Ló matter.
Àbòsí yín gan-an.
Àwọn èèyàn kan ń ṣàbòsí ni.
Olúwa sọ pé, Olúwa sọ pé nínú ọ̀rọ̀ yín yìí. Àbòsí yín lé o.
Ọ̀rọ̀ Ọlọ́run ni. Èmi ò lè máa yín sọ pé Ọlọ́run ò sọ pé, but gbogbo àwọn pípọ̀ ìbọn ṣe ń kò jẹ́ ọ̀gá ẹlòmíì, wọ́n máa quote Bible lọ láti suit narrative tiẹ̀ lọ. Tó bó bá ṣe pé ẹlòmíì, kò ń ṣe pé kò ń ṣe nǹkan tó ṣe ọmọ Ọlọ́run sọ pé Ọlọ́run sọ, but ṣé nǹkan tó lọ́ mí nìyẹn àbí ṣé
Iṣẹ́ tí kí ó ṣe.
Context Ọlọ́run fi sọ nìyẹn.
Iṣẹ́ tí kí ó ṣe lè ṣe.
Tó bá jẹ́ pé iná tó bá jẹ́
Ọlọ́run rán wọn náà máa ń jẹ́.
Sọ pé tí ọ̀run àpáàdì
Many of them.
Ẹ ní sùúrù, ìyá wa, ẹ máa gbọ́ tọ̀rọ̀ àpáàdì bá wà.
Media. Tí iná bá wà, inú náà ló tọ̀ máa wọ̀. Torí ìyẹn gidi ò pọ̀ ní social media.
Ah, ọkùnrin yìí mo
Tí wọ́n sọ̀rọ̀
mo jẹ́ fún ẹ láti tẹ̀wọ́.
Aláti fi wọ́n lára balẹ̀. Bó ṣe rí. Nǹkan tí wọ́n ní.
Iyọ̀ gidi ò pọ̀ sí.
Ẹni pé nǹkan tó wà lọ́kàn wọn. Wọ́n láwọn gbọ́ program lánàá. Ó mì pé wọ́n lè ti máa gbọ́ kán máa rò pé àwọn náà fẹ́ contribute.
Bẹ́ẹ̀ni.
Gbogbo nǹkan tó wà lọ́kàn tiwọn, òun làwọn sọ yẹn.
Bẹ́ẹ̀ni.
Ṣé akọ́tẹ̀ nìkankan?
Ẹ̀kọ́ tiẹ̀.
Ṣé ẹgbẹ́ bàtà ti bẹ̀rẹ̀, oníkálukú ń sọ.
Bẹ́ẹ̀ni. Kọ́dà tó pé àmọ́ tó wà lọ́kàn wọn.
Ṣé ẹ tó pè tó wọlé? Àmọ́ nǹkan tó wà lọ́kàn ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tó bá ti wá
Tó ń ju lámbà, tó ń ju lámbà lẹ́sẹ̀
ẹni tó bá wù ètò yìí, àwọn kan wọ́n sọ nǹkan tó fífò bàbá Mohbad.
Bẹ́ẹ̀ni.
Àwọn kan wọ́n sọ ọ̀nà tí wọ́n gbà ṣẹ̀ wọ́n.
Bẹ́ẹ̀ni.
Oníkálukú náà la lè fi sílẹ̀.
Ọ̀túnba wèrè yẹn gan náà ó fò lánàá.
Ẹ wo yìí ọ̀kẹ́, wọ́n sọ níbi pé kódà kò jẹ́ pé wọ́n ṣe tí ò dáa, wọ́n ní ṣe béèyàn náà ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn ni pé àwọn ò fẹ́ mọ̀ bóyá wọ́n ṣe tí ò dáa bí ò dáa. Ọjọ́ tá láyé ti dá ilé yẹn ti máa ń ní die hard fan.
Bẹ́ẹ̀ni.
Tó jẹ́ pé ẹlòmíì kò sí nǹkan tẹ́ ẹ lè ṣe ó sì mọ nífẹ̀ẹ́ yín
Kọ́ máa sọ pé káàbọ̀ mọ́ lọ́gbọ́n máa.
Àbáwárí àwọn tó máa sọ fún wa wípé alájẹ ìjọ ẹ ṣèwádìí tó bá sọ fún yín kẹ́ tó gbọ́ wá sórí rédíò. Ẹ̀dùn ṣáwa sọ lórí rédíò pé bàbá Mohbad ṣe tí ò dáa. Àwọn èèyàn ṣé àwọn èèyàn kí wọ́n
Ewé síwájú gbogbo wọn rè.
Lọ̀rọ̀ ń lọ.
Báyìí ká lè mọ̀ nípa
Kí ló dé kílẹ̀ dẹ̀ fi ẹ máa kọ́ máa pass insult. Wọ́n ń gba nǹkan, wọ́n ń gba gift, ṣé ń gbà tó ń gba gift, wọ́n ń múlẹ̀ wá fún wọn.
Ọjọ́ ta
Ẹ̀yin lẹ ń ṣe dátà fún wa ni.
Gbogbo family yẹn ló máa ń sọ pé wọ́n ń gbowó, wọ́n ń gbowó, àwọn TikTok wọ́n ń gbowó.
Wọ́n á dẹ̀ sí Wọ́n á dẹ̀ mú fún ọ.
Ó dẹ̀ wò pé kí ni problem àwọn people. Ẹ̀yin náà ń gbowó náà.
What is the way out?
No na ṣọ́ ń ṣe dátà fún wa ni.
Tí bàbá Mohbad bá
Gbogbo àwọn tá
MTN wá MTN wá wọ́ọ̀sì bí nǹkan mi
sọ̀rọ̀ iná gbogbo àná là ń
ṣé ká máa
nísìn.
Bọ̀ tí wọ́n níbi tọ́mọ yẹn wà ò dáa, ìyàwó ń jayé kiri, everybody ń bàbá náà ń gbaṣẹ́. Ṣe rí
Lára àwọn tó ń bú wa ní ìsìn, wọ́n ti wà nínú díẹ̀
ẹbí ara àwọn nígbà yẹn ìbànújẹ́ pọ̀ lára
tẹ́lẹ̀ tá a ti fún lówó, wọ́n tún bú wọ́n tún bú platform yìí.
Ṣùgbọ́n sí
Wọn kì í dárúkọ mi ṣá o, ọmọ Jókè mo máa ń bú gbogbo ìgbà.
Ayé mi ò.
Dípò kan mú
tó bá yẹ kó kì í wá.
Ayé
Ẹ jẹ́ kí ṣó yẹn parí mo lọ́dọ̀ wà lórí wíńdò kan lé ní ẹ̀ẹ̀mẹ́ta ló wọ́n ka líìsì àwọn tó ti gbà bọ̀dé ní o.
Ojoojúmọ́ ló ń bú mi.
Ẹ̀ẹ̀mẹ́ta náà pé mo Jókè nínú líìsì kan ṣoṣo.
Kódà àwọn kan ní fún mi mo ṣiṣẹ́ fún, àwọn kan ní Naira Marley mo ṣiṣẹ́ fún, mi ò tẹ̀lé ẹni tí mo ṣiṣẹ́ fún báyìí.
Wọ́n ní píàsì kan ló tún sanwó. Wọ́n ní àwọn àrùn.
Èmi ò mẹ́ni tí mo ṣiṣẹ́ fún. Ẹ jẹ́ bá ń wá náírà o, ẹ bá ń wá náírà o, ẹ bá ń wá náírà kó náà gbé bẹ́ẹ̀ kó tẹ̀ gbà gbé 20 million fún mi, ẹ bá ń wá náírà, wọ́n lóun mo tún ṣiṣẹ́ fún un.
Ẹ bá wá lárí o.
Ah, mi ò mọ ohun tí mo ṣe fún wọn o.
Ṣé ẹ ti sòótọ́ ni ẹ tó wá ti sòótọ́ nísìnyí? Tí ò bá ṣiṣẹ́ fún Naira Marley, àmọ́ ṣiṣẹ́ fún
Mo ṣe nígbà tí mo tiẹ̀ gbọ́ pé Naira Marley ló ṣiṣẹ́ fún ẹ, mo kàn wá wò pé no man, you know what?
No, èyí tó ń sọ láàárọ̀ yìí, àwọn tó ń ṣiṣẹ́ fún PS àti Yomi o, àti Andy o, Àti Jókè
Gbogbo ọ̀rọ̀ tó ń ṣe lórí tí gbogbo ọ̀rọ̀ tó ń sọ lórí social media, irọ́ ló pọ̀ jù. Fake life everybody wọ́n gbé. Wọ́n tí mo nínú ẹ̀ nìyẹn.
Àti Làtí o, wọ́n ní PS ti gbówó fún gbogbo yín.
A ní kọ́ tẹ̀ bẹ́ẹ̀ mi róòlù owó yẹn sínú àkáǹtì mi, èmi ò tẹ̀ wá gbọ́ owó.
Omi Jókè Owó tó gbé fún yín, ẹ pín fún wa, mọ́mí olórí láti gba.
Òun náà mo ṣe ń pariwo síta, ẹ bá ń wá náírà, ẹ bá ń wá náírà kí náírà tẹ̀ wá gbówó fún mi.
Mọ́mí olórí láti gba 50% of owó tó gbé fún yín. Torí ẹ̀ka ń jẹ̀yà lórí platform yìí.
Ní wípé fẹ́ kí lè fi ń pe àkíyèsí wá sí.
Èmi tẹ̀sí ẹ lọ́wọ́ wú jù.
Tẹ bá dẹ̀ ṣàkíyèsí, kì í ṣe irú first episode ní tẹ máa gbọ́ nǹkan àbí tí àwọn aráalé máa gbọ́ nǹkan.
Kí ló wà ní Mújọlá Beach?
Báyìí ká.
Ok, tó ń bú.
Àrídájú.
Wọ́n bú wọn o.
Tó bá
nísìnyí wọ́n fi ń ta yín.
yẹn Lemọ́lemọ́. Àwa máa pressurize láìda.
Nígbà tó ń gbówó fún bàbá wọn ò mọ̀ wọ́n láìda.
Ẹ̀yin ará ilé, ẹ̀yin lẹ lọ̀rọ̀, kò sí nǹkan tẹ̀yin fẹ́ dá ṣe. Ntẹ bá sọ, tá a bá sọ lè máa tẹ̀lé. Tá a bá dẹ̀ rò sọ́tún, tá a rò sósì pé alájẹ àbí tó wà ní left, tí ò ṣe pé left yẹn náà exactly tí ò fẹ́ fún wọn, wọn lè wà biased.
Tó wà ní
On several occasions.
Kí máa gbọ́ kí lè ṣe lè máa kọ́gbọ́n. Nínú àwọn program wo ni?
Àtúrọ̀ ti bẹ̀rẹ̀ pé àyè wà fún mi láti wá.
Ẹ̀mí ẹ̀rọ
Sọ tẹnu ẹ̀, àyè wà fàdúrà. Láti wá Aláàjì. Prime Boy tó jẹ́ wípé kò sí níbi tí ọ̀rọ̀ gbé ti ṣẹlẹ̀, Aláàjì, ẹ máa lọ, ẹ máa àwọn ọmọ wọn plane lọ tẹ lọ wò. Ẹ máa pè wá sórí ètò tó sọ tiẹ̀ tí ò sí ń bẹ̀. Wọ́n jọ lọ sí ṣòro ni tá a dẹ̀ ti rí ẹ̀rí àrínidájú pé àrídájú pé driver ti jáde ní lẹ́yìn last week or so or 2 weeks ago, tó sọ pé Prime Boy yóò bá kò bá wọn délé, òun kọ̀tẹ̀kọ́ ló bá Mohbad jà. So àwọn tó bá sọ pé bóyá ẹwà bias, bóyá wọn ò tẹ̀lé wa, even àwa tá a jẹ́ family lórí platform yìí, Aláàjì, tí ọ̀rọ̀ bá ká wa lára dé, ẹnìkan máa lọ sí right, ẹnìkan máa lọ sí left, àwọn kan máa wà middle.
Ó ti ṣẹlẹ̀ lẹ́yìn.
Ìyẹn ò dẹ̀ ń sọ pé àṣẹ family.
Èmi gan Èmi gan, ó ti ṣẹlẹ̀ yìí yọ̀ kí ẹgbẹ́ fully hundred Àbí?
Gbogbo ẹ̀ ni mò ń gbọ́. Exactly. Ṣé wàá rí ọ̀rọ̀ tẹ́ gbé wá, Aláàjì? Bottom line yẹn ni pé this platform, we are not for biasness and prejudice. Bí nǹkan bá ṣe yí olúkálùkù ni ẹ ṣe gbà wá láàyè láti máa sọ. Àwọn òde ń dé èbú àkìjà bí kò dẹ̀ sí bí ọ̀rọ̀ náà ṣe lè bó ṣe lè gbóná mọ́ wa lára tó, we are one family.
Bẹ́ẹ̀.
It's one. A lè má ríra wa, we are united, there is harmony in our family. Wọ́n ní tọ́mọ ìyá méjì tó bá wà, tó bá bára wọn sọ tọrọ, tó bá jáde, wọn kò rojú bọ̀, tó bá jọ rẹ́rìn dámì pé wọ́n sọ̀rọ̀ tó jẹ́ pé ògidì ọ̀rọ̀. So kò sí wípé bóyá à ń try láti favour ẹnìkan. Right from the get go lẹ́tí máa ń polongo, gbogbo àdè máa ń sọ pé nítorí pé justice ni bàbá Mohbad dúró fún. Nǹkan tá à ń jà fún làwọn náà jà fún. Àwọn ọlọ́kọ́ náà pè wá síta náà fún èèyàn ní nǹkan pé fún owó ìwà afẹ́fẹ́ ṣe nǹkan, ó ní nǹkan tó fi owó yẹn sọrí ẹ̀. Tó bá wá rí wípé kò rí bẹ́ẹ̀, ṣebí àwọn tó súnmọ́ wọn náà lọ ń jáde lọ sọ pé kò rí báyìí, kò rí báyìí, nǹkan bá wọ́n sọ débi pé even QH Radio pé ẹ̀yin gangan pé.
Ní pé káwọn dákẹ́, àwọn bá ti lukoro ọ̀rọ̀ yẹn ti pẹ́. So bottom line ni wípé kì í ṣe wípé wọ́n fẹ́ ṣèbàjẹ́ bàbá Mohbad.
Ẹ bá dẹ̀ rántí mà.
Àwọn tí wọ́n ń ṣe.
Mummy, láfikún ọ̀rọ̀ yẹn, tẹ bá rántí, ẹ rí pé táwa sọ ní QH ni pé gbogbo support tí QH Radio ti ṣe o, àwa ò ní interest lórí accountability wa.
Exactly, it's not that pé bóyá. If àwa gan bí a bá sọ pé ẹ sọ pé ó ti lọ, ká gbójú kúrò, ká máa wo tiwa, a máa ń tẹnu mọ́ bẹ́ẹ̀. This ọ̀rọ̀ EFCC yìí, last year lọ sí gbègbèsè when I was sick. Ẹ bá rántí, chairman wá sí platform wa bí ìfẹ́ nítorí kíni, kí ló lè tó yẹ, kí ló dé, ẹ gbàgbé owó ní kíní nínú ẹ̀, èèyàn ti lọ.
Tí a fi ń gbọ́rọ̀ kalẹ̀, ó lè yàtọ̀ síra wa.
Ọ̀kẹ́ anybody dẹ̀ mú pinnu ẹ̀ sílẹ̀ pé ẹni yìí ṣe nǹkan báyìí, kò yẹ kó ṣe bẹ́ẹ̀, kẹfẹ̀ sí ní máa bú, máa ṣépè fún.
Value for it.
DPP advice lọ́rọ̀ Mohbad máa gbẹ̀yìn sí, anybody máa parọ́ fún yín pé wọ́n fẹ́ ṣe gbàṣàwò, kò sí kankan tó fẹ́ mú jáde nínú justice.
Gbé igi ewédú ṣóòmẹ́ tó jẹ́ igi ewédú ni onípátá pupa.
Ẹ kò ṣe, no now, kò ṣe mistake.
Lára àwọn tó dẹ̀ jẹ́ pé wọ́n ṣe alátìlẹ́yìn justice lénìí yìí, ó wà bẹ́ẹ̀, kò sẹ́ni tó máa pè tínú ò ní bí. Let's be realistic with ourselves. Tómi bá ní sùúrù, ẹlòmíì tó wà lẹ́gbẹ̀ẹ́ mi máa ní sùúrù. Ojú tèmi fi wo nǹkan kọ́ lẹ́lòmíì máa fi wò ó.
Báwo ni my love?
Bẹ́ẹ̀ni.
Bọ̀ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, àwọn tó ń fẹ́ tó ń sọ òótọ́ yìí tó ń jáde, ẹni tó bá sọ out of selfish interest, conscience á máa jẹ. Àwọn tó dẹ̀ ń sọ lórí òótọ́ wípé ah, wọ́n ní kẹ́mi ṣe mí, tó ń bá pè aláàjì in law, consent, téèyàn bá dákẹ́, ó ní consent ni. Nǹkan tó lè ṣe ni pé irú ìgbà tí a ti kọ́kọ́ gbọ́ tán wá tẹgbẹ́ wọn wá, wọ́n sọ pé ọ̀rọ̀ account yẹn. Ṣé dáadáa mọ̀ pé gbogbo ìgbà ni bàbá Mohbad máa ń sọ pé tẹ bá pè mí, màá wá jẹ yín. Lórí ọ̀rọ̀ owó, ẹ lọ fọkàn balẹ̀, kò sí nǹkan. So that believe, that trust, òun ló ń jẹ́ káwọn èèyàn máa kọ́ wọn out nígbà tó ń rí àìṣedéédé. Ìgbà tí wọ́n lọ ṣe autopsy tìjọba, a challenge ìjọba, ariwo tá a pa, ìjọba wà. Ìyẹn ló sún wa pé ká lọ ṣe private tiwa náà. Wọ́n wá lọ ṣe private, kì í ṣe modalities tó ń tẹ̀lé nígbà tí ìjọba ṣe jẹ. Even up to today, nǹkan táwa public tiẹ̀ tún gbà pé ni pé nígbà tí ẹ tó wá defend toxicology, tó wá tó pathologist tó wá defend the result yẹn gbà yẹn, ó tún sọ wípé ńgbà tí wọ́n interrogate ẹ̀, wípé òun gangan kọ́ lòun kọ́ ṣó wà ń bẹ̀. Alhaji, we have a long way to go. Àwọn ìtí ìyanjú ti ìjọba gan tán pé kán ṣe cross examination yẹn tán. A ní kàn lọ ṣe tiwa. Ẹ wò gbà tán ti lọ gbé ti private, ẹ wò gbà tán wá fún wa ní result. Wọ́n tún wá gbé dé, wọ́n ní ordinary paper lẹ gbé wá. Up to today, àgbórúkọ ibi tán ti lọ Up to today, we have not
Ẹ wá ní kínú má bí yàn. Ẹ̀yin náà ẹ kí n ṣara yín wò náà. Àwọn ìyá oníyà, àwọn bàbá oníbàbá, àwọn abiyamọ, gbogbo ń ṣiṣẹ́ nínú òtútù, wọ́n ń kówó síbi kan, ẹ wá gbé ọ̀nà certain ọ̀nà certain mo mọ̀ kan tó ṣe fún mi lára for 2 days, ọ̀nà certain.
Nígbà tí wọ́n fẹ́ Toxicology, gbogbo àgbáyé ló jáde náà.
Ọlọ́mọ ẹ̀kọ́ ti gbẹ́mí mi sórí ẹ̀ pé last hope lélẹ̀ tó bá kà nínú ẹ̀ kọ̀ọ̀kan ṣá máa sin Mohbad yẹn.
Tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, àwọn nìkan
A máa pariwo pé ìjọba kọ́ wọn ẹbí wọn tó bá dẹ̀ ṣe sí lọ, wọ́n fi DPP ìdájọ́ Mohbad, Mohbad ajá fún ara ẹ̀. Ọkọ̀ wọn bá anybody yé wa máa bá yín sọ fún yín pé owó owó for anything.
Ìmá ó lè jẹ́ pé ó ń domi tútù gan, ó wúwo lọ́kàn tiwọn náà, but he has, I mean, tó bá pé tó bá di Friday, ó máa pé 2 weeks láti
Wọ́n máa ń jẹ́ kí inú bí yàn ni. Owó tẹ dá pápátá, Ọlọ́run máa ṣe tó dáa.
And kọ́tọ̀ mọ́lẹ̀ sí sọ̀rọ̀ ọjà.
Máa fọ̀pọ̀ rọ́pò. Ó ti lọ, lójú kúrò ń bẹ, ó ti lọ.
But kì í ṣe wípé torí pé a stand firm àbí a nífẹ̀ẹ́ wọn tàbá rò tọrọ á ń láti sọ.
Owó yẹn ti lọ.
Bẹ́ẹ̀ ni, àwọn ti sọ.
Ṣé ọ̀nà sáà títí kéèyàn fi ọ̀bẹ
Ìdí ti jẹ owó yẹn.
Ọgbójú kúrò.
Now going forward, wípé Alájì, kí ni expect?
Àwọn ṣàlàyé fún wọn. EFCC àbí kí ló ti ń pè
Ṣé mo pé last ní 2 weeks ago,
Bóyá EFCC ṣì máa print gbogbo orúkọ ẹ tó dáwó sínú Access Bank àti Wema Bank.
Thank you, Pauline.
Kí làwọn nǹkan
Ètò lọ ń gbé ètò lọ ń típẹ́ẹ̀sì yẹn, gbogbo ẹ̀ ló máa ṣí.
Nǹkan tẹ̀mí tún máa rò
Wọ́n máa ṣí aṣọ lójú.
Máa gbọ́, this is the QH radio
Orúkọ wa ló máa wà nínú newspaper.
Can you imagine?
But the reality of the matter is that ẹ̀yin náà
Bẹ̀rẹ̀ sí pé wá pé ah.
Àwọn tó ní wọ́n dìbọn kó pé bóyá ẹ bàbá Mohbad ní ara Mohbad Alhaji, I won't lie to you.
Comot outside them àgbà
No problem, we dey kampe.
End of December sí month yìí.
No one man name out there.
Àìpín sàmọ̀kọ́ yìí, olúkálùkù lè wá máa sọ pé báyìí báyìí kó má dàbí pé bóyá.
Problem tí wọ́n yẹn, nǹkan tó bá fẹ́ fi body ẹ̀ ṣe kó fi ṣe. Ọlọ́mọ nǹkan tó ń lé káàkiri, tó ń lójú, tó ń ní tó ní human feeling, tó ń lẹ́nìtìn, they are so mean and wicked.
Tó bá dé Nàìjíríà within 24 hours. Ẹgbà nǹkan tí mo tó ẹgbẹ́ it was well embalmed tó gbé láti tí nǹkan kan ò ṣe tó bá ṣe kì í ṣe pé bí pé nǹkan kan ṣe òkú yẹn is a natural death.
Problem tí wọ́n nìyẹn
Tó bá gbé dé Nàìjíríà, I bet you within 24 hours or 48 hours, tí ò bá sí ní under proper care níbi tí iná tó kìí ṣe pé iná pé àtọ̀tọ̀ náà, iná tó lè gbé ara ẹ̀ máa fall out. Ká tó wá sọ yìí pé mortuary, I've been there. Alhaji, I have been there. So
Ṣé mummy ló ti ṣe ní mortuary rí ni?
Ó rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, ẹ̀yìn ìwádìí ọmọ tó ti gbé láti going to 2 years or 18 months.
Wọ́n gbókùú lọ bẹ̀ ni.
There is no kò sí.
Ẹ wá ní báwo làwọn á lè ṣe lọ wò, bá lọ ṣe rányàn lọ, bá lọ ṣe rí wọlé, wọ́n ṣe ní wọlé rí. Wọ́n ń jẹ́ kẹ́ wọ́n fi yín ṣẹlẹ́yà náà ní pé wá wo òkú tẹ̀ ń pariwo ẹ̀ lórí TikTok.
Báwọn ẹni
Ní tó ṣẹ́kù nú ẹ̀ ló wà ní pépà yìí o. Ní tó ṣẹ́kù nú ẹ̀ ló wà ní pépà yìí o. Ẹ̀yin wèrè kan wá ń sọ pé kíní gbà kan àwòkọ́. Ẹ lọ sí Mohbad, ẹ lọ sí kẹjẹ kó sinmi. Ẹ ti fi justice ẹ play chess game. Ibẹ̀ dẹ̀ ti ṣe, ẹ ti tún ìní ẹ ti jẹ. Ẹ lọ sí kóníkálukú kó gba owó gbígbà wọlé. Lọ sí Mohbad.
Ẹjọ́ lọ Àwọn family adé ló ṣàrẹ́jọ́ tí wọ́n ṣe máa sìn.
Orúkọ mi lẹ̀ ti pè wá. Èmi kan ṣe ni mo ṣiṣẹ́ fún yìí, èmi kan ṣe náà mo tún ṣiṣẹ́ fún náà. Ta ló tún kù tí mo tún máa ṣiṣẹ́ fún? Ẹ rí i pé ó ṣe ìgbálẹ̀.
Àti PS tẹ̀ ń ṣiṣẹ́ fún Palace.
Ìyẹn lọ́kọ́kọ́ sọ ń bẹ̀rẹ̀, PS ni lọ́kọ́kọ́ pè mí mọ́ ń bẹ̀rẹ̀.
PS Palace.
But as the case may be.
Ṣé bí ṣiṣẹ́ fẹ́ anybody?
Omi Jókè ọjọ́ tó accuse fún ti PS yẹn tí dáàdì nonsense.
Tó bá jẹ́ pé Mohbad ní wá justice fún ti máa bẹ́ẹ̀ tí ẹ̀yin náà dà.
Ọjọ́ tí girl yẹn, kí lorúkọ girl yẹn tó lọ ń sọ pé ẹ̀gbọ́n ìṣúná ti fún yín lówó kiri tí mo lọ gun platform olórí ẹbí.
Ẹnìkan tí wọ́n pa after 20.
That was the only time tí mo ever go platform olórí ẹbí, ṣe náà já mi dànù tó bẹ̀rẹ̀ sí já
àwọn tó pa. Ṣé ìgbà yẹn ni wọ́n máa gbòkú sílẹ̀ dìpé kọ́ ọmọ ọlọ́mọ ṣáà?
Wọ́n máa ti sìn yẹn lẹ́sẹ̀kẹsẹ̀.
Ẹ kò tí wàá fáwọn náà báyìí.
Ṣé after 27 years tó ń sọ yẹn, wọ́n ti sin body.
Tí wọ́n ti sin ọ̀rẹ́.
Àwọn tó ń accuse yàn tó evidence.
Gbogbo àgbáyé, wọ́n pa Trayvon Martin nílùú Amẹ́ríkà. Wọ́n pa George Floyd. Mélòó mélòó ló pa? But aláìsí within One month. Wọ́n á sin àwọn body yẹn.
Ẹ ṣe mọ́ mi.
Case tó dẹ̀ ṣe ń lọ. Tó ṣe yẹ so àlá.
Big
Àsìkò tá a wà yìí, bá ṣe ń prepare láti máa lọ sílé, tí wọ́n bá sì bi wá léèrè wípé
Bàbá ẹgbẹ́ wa wálé kó sálàmù.
àwọn tó sọ̀rọ̀ Mohbad. Ta la rí pé ọ̀rọ̀ tiẹ̀ súnmọ́ bó tiẹ̀ wá justice.
Bàbá ẹ̀ la máa mú.
Tí ò bá jẹ́ lẹ́nu ìgbà tí wọ́n àlá àwọn èèyàn kan tó súnmọ́.
Afẹ́ ayé.
Kéèyàn wà lẹ́gbẹ̀ẹ́ bàbá Mohbad. Kẹ́niyẹn dẹ̀ máa pe irú àwa ní anti justice.
Ẹ
Káwọn náà dẹ̀ dákẹ́.
Everybody lanti justice.
Mo kẹ̀kẹ́ kí bàbá náà dẹ̀ dákẹ́.
Bàbá tó jẹ́ pé tí ò bá jẹ́nu gbá ṣe rí social media tẹ̀ ń wò yìí bí ni mo máa sọ fún yín, ìyẹn gidi tó wà bẹ́ẹ̀ ò pọ̀. But
Èèyàn gidi tó wà ní social media pọ̀.
wà bẹ́ẹ̀, àwọn la gbọ́dọ̀ máa respect.
Bẹ́ẹ̀ ni.
Tẹ bá ń wo tàwọn èèyàn burúkú, ẹlòmíì wà bẹ́ẹ̀ tó jẹ́ pé intention ẹ̀ ni pé kókè ló máa comment, kó máa fi dà kan rú.
Ajé yẹn ni wọn.
Gẹ́gẹ́ mọ̀ pé òun ní nǹkan tó fẹ́ ṣe, òun kàn fẹ́ lọ máa dàbẹ̀ rú lásán. So tẹ bá wá ń ríru comment yẹn, tẹ wá ń tẹ̀lé, ẹ máa rò pé èèyàn gidi ni ẹ tó ń comment. Ẹ ní mọ̀ pé tó mọ ọmọ ẹranko ni.
Ọmú mọ̀lú.
Ọ̀rọ̀ burúkú wà lẹ́nu kí èṣe di o.
Ẹ wò ó.
Torí àwọn kan wà tó jẹ́ pé wọ́n ẹ̀ Wọ́n tún wá
Kalẹ́ o.
Ọ̀rọ̀ burúkú wà lẹ́nu kí èṣe di o.
Olúwa àbí Mr. Anu Olúwa.
Study.
Ẹ bàbá ẹgbẹ́ wa nìyẹn.
Wọ́n dẹ̀
Ok, ẹ kalẹ́ bàbá ẹgbẹ́.
Parí ọ̀rọ̀.
Ok, mi ò pẹ́ change orúkọ yín.
Wọ́n ẹ bá lọ wo.
Àwa nìyẹn, kó ètò ẹ̀kọ́ ọ̀rọ̀ yìí o.
Ohun tí ẹ̀kọ́ ló wà
Ló fi Òun kọ́ ló wà ní fọ́tò.
Lágbára o.
Òun kọ́ ló wà.
Òun kàn dúró, ó kàn ó kó account bíi mẹ́rin, á máa fi kan da ibi ìbàyẹ̀rú.
Ọ̀rọ̀ láàmú.
Á mú ìmí àfi máa da ibi ìbàyẹ̀rú, á dẹ̀ jókòó, ẹni yẹn náà dẹ̀ bímọ.
Tó bá ṣọ̀ fóun kóun jáde tán.
Torí ọ̀rọ̀ náà, á kí gbogbo ẹ̀yin tẹ́ ti darapọ̀ mọ́ wa látàárọ̀.
Ok, part two ló wà ń bẹ. Mi tí fẹ́ play part two yẹn sì fẹ́ kí mọ́ mi èsì ká fi sọ̀rọ̀ díẹ̀. Justice for Mohbad, èso wo ló so síta? Gbogbo owó tó ń dá sínú Access Bank, kí ló bí? Tó dá sínú Wema Bank, kí ló bí? GoFundMe, kí ló bí? Owó tá a ti ń dá dáadáa, ẹ̀yin alápàtà TikTok.
Àwa gbègbèkúgbè, ẹ wá lọ máa ṣe show fún mi láì bu yín. Ẹ má kọ́ ti show mi débi tó máa lọ máa ṣe nǹkan tẹ́ ẹ gbọ́ fún mi. Ẹ ò fẹ́ wàhálà. Ẹ rí pé mo ra jókòó jẹ́jẹ́ mi ni because I don't want to have issue with anybody. Gbogbo owó yẹn, níbo ló padé? Àwọn tó pa ọmọ yìí, gbogbo wọn yan fanda kiri. Ìyàwó tó yẹ kó give accountability kú ọkọ ẹ̀, ó ń lọ pa tó ń ṣe fàájì. Àbúrò tó yẹ kó give accountability kú ẹ̀gbọ́n ẹ̀, ó ń ṣe oríṣiríṣi, ó ń kọrin káàkiri. Bàbá ọmọ tó bímọ tó yẹ kó sọ pé báyìí, ìgbà tó ti padà wá sọ pé on the 11 lọmọ kú, ta ló sọ fún ẹ pé ó kú? Irú kí ló ṣẹlẹ̀ sí ọmọ ẹ? Gbogbo wọn wọ studio, wọn kọrin, ó fi bí sún olóore, ó kọrin bú gbogbo àwọn tó ṣoore fún. Ìyá ń dégò, ó ń wọ kaba Emily káàkiri àgbáyé, all sort of things like that. Ẹ̀yin kan máa sọ pé mummy láìsàn welcome. Ẹ̀yin kan máa sọ pé dandan gbọ́dọ̀ gbọ́dọ̀, ẹ fẹ́ ṣera yín léṣe. Tẹ́ bá gbọ́rọ̀ Mohbad, ẹ̀ tí wà òkè, kí ló ń ṣe yín? Kówó pé welcome my love. Kí ló ń ṣe yín tẹ́ máa ní tẹ́ bá ti gbọ́rọ̀ Mohbad, ara yín ò tí ì balẹ̀? Ẹ̀yin lẹ́bi ni, ṣénu yín ló ti jáde ni? Ẹni mélòó ló ń ṣe ọ̀rọ̀ Mohbad ní Nàìjíríà? Àbí táwọn kan bá kàn tó parọ́ fún yín, wọ́n ń tàn yín ni. Ẹni mélòó kọ́kọ́ gbogbo wọn dúró báyìí, bóyá lọ pé 50 àbọ̀ 100 tó ń ṣe ọ̀rọ̀ Mohbad ní Nàìjíríà? Ta ló fẹ́ máa waste náà nígbà tí wọ́n rí gbogbo bí àwọn family ṣe ń ṣe? Ṣùgbọ́n ẹ̀yin diaspora, too much emotions. Àwọn èèyàn máa sọ opinion wọn, ẹ máa ní wọn wà entitled to opinion wọn, ẹ máa ní wọn wà entitled to opinion wọn, ẹ máa ní wọn wà entitled to opinion wọn. Tẹ bá ti gbọ́ nǹkan tẹ́nìkan sọ, ẹ máa cut, ẹ lọ fi ṣe show, ẹ máa cut, ẹ lọ fi ṣe show, ẹ máa pass insult sí gbogbo èèyàn lórí nǹkan tẹ́ ẹ mọ̀ rí. Àwọn ẹbí tẹ́ ẹ mọ̀ rí, àwọn ẹbí rádaràda, ẹbí òṣì, àwọn ẹbí tí wọ́n value ọmọ tó kú, ẹ máa gba ọ̀tá, ẹ máa ṣe gbogbo ẹ̀ lórí ẹ̀. Enough, enough of all these things. Ẹ jọ, DPP lọ́rọ̀ Mohbad máa gbẹ̀yìn sí ẹ kọ́lẹ̀. K'anybody má wàá jábẹ́, k'anybody má wàá tọ́ anybody mọ́. Kò sí kankan tí gbogbo iṣẹ́ bàbá Mohbad legal tí mo fẹ́ gbé bọ́ta, kò sí tó fẹ́ gbé bọ́ta fún yín, kò sí kankan tí anybody fẹ́ gbé jáde mọ́. Ibi tó èmi ò sọ fún yín pé Yomi ò try, ó ṣiṣẹ́ o, ṣùgbọ́n ibi tó ṣe dé yìí, kó gbà pé ibi tọ́lọ́run ràn lọ́wọ́ dé nìyẹn. Yes, ibi tọ́lọ́run ràn lọ́wọ́ dé nìyẹn. Ẹ má ẹ̀ka parọ́ fúnra wa. He really tried, but níbi tó bá dé yìí, ibi tọ́lọ́run ràn lọ́wọ́ dé nìyẹn. Ẹ má dáwó fún anybody mọ́, ẹ má dáwó fún anybody mọ́. Justice tí wọ́n ti fi play chess game, justice tí wọ́n ti fi play chess game, tẹ́ni tó máa win ní tó ti win láàrin ara wọn, ìyẹn la máa dààmú ara wa fún. Àlọ́jọ́ tí wọ́n ka unascertain result fún 2 days, mo mọ ọkọ tó ṣe mí tó mo ti gbẹ̀mí lé toxicology and autopsy result yẹn. Ìyẹn ni ọkọ máa sọ fún mi pé nobody is perfect, tó èèyàn kan lè mọ́rin kò rí mami sọ yìí mọ̀ pé èèyàn kan lè mọ́rin kò rí mami ní ẹni lẹ́ẹ̀ṣẹ̀ jẹ́ káwọn kan wà entitled to opinion wọn. Tó bá make opinion wọn, tẹ́ máa go against opinion wọn, tẹ́ máa go, tó bá fún lágbàṣẹ máa ní wọn bu ẹ wá sọ pé wá ní pé tó bá jẹ́ pé ó rí bẹ́ẹ̀ àbí kò rí bẹ́ẹ̀, tó bá rí bẹ́ẹ̀ náà, èèyàn lè máa jẹ́ ní òní pé kọ́ sọ̀rọ̀ kọ́ ṣe bá ṣàwò. Gbogbo ọ̀dà gangs kí ni kí ló bá jáde? Please, mo bẹ̀ yín ni o. Me, I meant it o, I meant it. Mo ṣe wà yìí, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má dáwó fún anybody mọ́. Ẹ má dáwó fún ẹni. Gbogbo àwọn ẹbí yẹn pátápátá ló ti gbowó lọ́wọ́ public. Gbogbo àwọn ẹbí yẹn ló ti gbowó lọ́wọ́ public. We are just trying to keep on talking about this. Kọ́ lọ sí ọmọ yẹn, kọ́ lọ sin ọmọ yẹn. Òun ni last respect tá à ń ṣe fún Mohbad lọ́wọ́ yìí. Kọ́ lọ sin. Kí ni àǹfààní investigation? Kí ni àǹfààní gbogbo wàhálà tí ẹ tẹ every one of us ti ṣe? Kí ni àǹfààní gbogbo court tó ti lọ? Kí ni àǹfààní gbogbo kò tó ṣe? Kí ni àǹfààní gbogbo all these corner corner things tó ti ṣe lè? Kí ló mú bọ́ síta? Nada. Anybody má push yín. Táwọn kan bá ń sọ pé ẹ̀mí olú ẹ̀, because ẹ̀yin Christian, ẹ̀ kàn máa ń surprise yín.
ni. Ọlọ́run sọ wípé ẹ̀mí Olúwa sọ wípé, ẹ̀mí mímọ́ sọ wípé. I don't know the real ẹ̀mí mímọ́ ta fẹ́ believe God sef. The real ẹ̀mí mímọ́ ta fẹ́ believe àmọ́mọ́. Everybody is ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́ sọ pé, ẹ̀mí mímọ́ sọ pé, Olúwa sọ pé, Olúwa tó sọ pé yẹn kò fi wọ̀nyí pé lágbájá báyìí ló pa Mohbad, kò fi wọ̀nyí pé lágbájá báyìí ló pa Mohbad. Kí ló ṣe? Lẹ́nu àwọn tó fẹ́ fi EFCC gbé bàbá Mohbad, mo bí yín ní nǹkan kan, mo dẹ̀ tó fẹ́ repeat. Last year, nígbà tẹ́ fẹ́ ṣe, tẹ́ ń ṣe kínní yẹn, ẹ wá sórí platform, mo dẹ̀ sọ fún yín pé kí ni ìtumọ̀ nǹkan tẹ́ fẹ́ ṣe yẹn? Ṣé ó fẹ́ fún Mohbad ní justice ni? Ẹni ó náwó public nínàkínà. Mo ní kí lẹ fẹ́ gbà nínú ẹ̀, pé kí lẹ fẹ́ gbà nínú ẹ̀, pé ẹ gbàgbé lórí gbogbo gbà yẹn. So tẹ bá wá ti wá gbé jáde nísìn, orúkọ mi ò sí bẹ́ẹ̀. I'm on my own ni, I'm on my own ni. Any right, every right tó bá tiẹ̀ jẹ́ ọ̀nà certain result tí wọ́n gbé jáde fún yín yẹn, any every right láti question bó ṣe náwó o. Opinion yín ni o, mi dẹ̀ lè go against opinion yín. On a certain result yẹn lásán, ó mórí ń fọ́ mi lójoojúmọ́ ayé ni. On a certain tí gọ́ọ̀mẹ̀ntì tún dáa jù lọ. So ẹni right yín láti ṣe. Àtijọ́ tí rí news yín ti ń fly káàkiri, mo kàn ṣe bí pé mi ò rí ni, mi ò ká, mi ò ṣe, mo ń gbójú mi kúrò ń bẹ̀ ni, because everybody lórí justice for Mohbad yìí ló ní right yẹ láti ṣe, torí àwọn ẹbí yìí wọ́n tì wá sínú agbami, wọ́n tì wá sínú agbami gan. Inú igbó dúdú ló gbé wá sí tá à ń ṣọ́ káàkiri. Ẹ wá ní God, ẹ ń jáde, ẹ wọ studio fáwọn olóore yín, ẹ wọ studio, ẹ ń kọrin, ẹ fẹ́ rí ń bú àwọn olóore yín, ẹ ń forin sọ̀rọ̀ sáwọn olóore yín, ẹ náà fọ ọmọ yín pawó. Ẹ̀yin lẹ ń ṣe data fáwọn host, ẹ̀yin lẹ ń ṣe data fáwọn host. Tí díẹ̀ tó ń fi appreciate wọn yẹn, ó tún wọ̀ yín lójú. Millions of money tẹ̀lé waste, and you people are now saying pé ẹ wá fẹ́ máa gègègè. Abeg me, mo wà on my own ni. They support anybody, anybody nínú gbogbo ẹbí Ìlérí Olúwa. Mi ò, gbogbo wọn ni suspect lọ́dọ̀ títì mi. Anybody nínú ẹbí Ìlérí Olúwa, gbogbo wọn ni suspect lọ́dọ̀ tèmi. Gbogbo wọn ló mislead the public, gbogbo wọn ló parọ́. Irú ẹyọ kan ṣo tí gbogbo wọn parí on the 11th of September, on the 11th of September, irú ẹyọ kan ṣo tí gbogbo wọn pa nìyẹn, tí wọ́n gbé 11th of September sí on the 12th. Orí kan ṣo yẹn ni mo fẹ́ kọ́lọ́pàá bá mi kó gbogbo. Àwọn máa sòpínà wa, ẹ̀yin wèrè kan máa sọ pé àwẹ̀ entitled sópínà wa, abẹ́ wa abẹ́ tí ń ṣeré ni. Ìgbà tí mò ń gbé agolo kiri, tí mò ń kọrin pé ẹ bá wa dáwó sínú GoFundMe ní kú lọ́wọ́ mi, ayé àmọ̀ mi, ọkọ ọmọ mi, ẹ̀sìn bẹ́ẹ̀ ni àbíṣẹ́ ìwọ wèrè, tí mò ń gbé kiri, ẹ bá dáwó Access Bank, tí mò ń pa àwọn èèyàn wa tó bá ń bá wa ṣe gbogbo ẹ̀, àbí àwọn tó jáde, àbáwọn NGO tó ń bọ́ ta tó ń dọ̀ wọ́n ṣe justice lọ́tún lọ́sì, tí mò ń solicit fund fún gbogbo wọn náà, à ń raise owó, ta raise owó fún ìyá Mohbad bíbá tó lọ fira lẹ̀. Ẹ wá sọ pé opinion wa ò count. Ẹ wá sọ pé opinion wa ò count lórí kinní yìí, lórí ìkànnì yìí. Ẹ máa nígbà wà entitled opinion wa. Kí ló kàn mí? Mohbad ló kú, kò ṣe family member ẹ ló gbìn ìjà fún anybody.
Nínú ẹbí ẹ̀, Mohbad tí ò lè sọ̀rọ̀ mọ́, òun nìkan ṣe ló kú. Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ ń gbégbèkúgbè kiri, ẹ lọ mú proof ẹni tí mò ń ṣiṣẹ́ fún tí gbogbo yín ń kẹ káàkiri, kẹlẹ proof ẹ̀ má gbà yín pé ẹni tí mò ń ṣiṣẹ́ fún lélẹ̀, torí Ìlérí Olúwa Ọládìméjì, ọmọ Bọ́sẹ̀, ọmọ Joseph, òun ni èmi ń jà fún. Mi ò jà fẹ́ anybody, mi ò mú nǹkan mi mọ́. Tí n bá dẹ̀ ṣiṣẹ́ fún yàn lórí justice for Mohbad, kí Ìlérí Olúwa ṣèdájọ́ fún mi, kí Ìlérí Olúwa kó ṣe ìdájọ́ fún mi tí n bá ṣiṣẹ́ fún anybody nínú justice for Mohbad, torí wèrè ló pọ̀ lórí TikTok. Kí Ìlérí Olúwa kó ṣe ìdájọ́ fún mi. Tẹ bá máa ṣe fracas, tẹ máa ṣàràbù ẹni síwájú, kẹ lọ máa ṣàràbù yín. Àlékún oore, àlékún ọlá ni mo dẹ̀ ń tọrọ lọ́wọ́ Ọlọ́run mi. Kì í ṣe wípé ọmọ 26 years ní màá máa ṣe máa sọ ipò wọn àti third born mi ni kó má jọ jẹgbẹ́ mọ́, ní máa ṣe máa sọ wípé ó jẹ́ bàbàrà bàbàrà, tí máa wá máa fi yẹn ta kite, tí máa fi yẹn máa ṣe game, tí máa fi máa ṣe content. Ọlọ́run ní jẹ́ rí irú ẹ̀ láyé mi. Mo tàka òṣì dànù, mi ní rí irú ẹ̀, because tó bá jẹ́ èèyàn ló bí Ìlérí Olúwa ńkọ́? Tó bá jẹ́ èmi ni mo bí, tó bá jẹ́ inú mi ló ti jáde, òun ni nǹkan tí mò ń ṣe pé ṣé èmi náà máa wá dákẹ́ máa wò báyìí? Òun ní ìtara tí mo fi ń ṣe justice fún. Yóò mi mọ anybody ta lẹni náà nà tí mo máa sọ pé ok o, mo fẹ́ compromise. Ó dẹ̀ pé ẹ mọ àwọn tẹ́ máa tẹ̀ ti tọ́ bọ̀rọ̀ lójú ṣá lórí pé kí n gbà bí tí mo ní Ọlọ́run ò ní jẹ́ gbàdó ìyẹn lẹ́yìn wa máa sọ̀sọ́kùsọ kákàkiri sí yàn. Ẹ̀yin lẹ́lẹ́nu yín ṣá o, it's none of my business. Ẹ̀yin lẹ́lẹ́nu yín. So tẹ bá sọ pé Naira Marley mò ń ṣiṣẹ́ fẹ́ jẹ yín, tẹ wà lórí ìkànnì mi, tẹ bá mọ Naira Marley rí, ẹ bá ń sọ fún torí justice for Mohbad ti ń lọ sópin, ẹ bá ń sọ fún pé ìyá kan wà níbí tó máa ń sọ̀rọ̀ Mohbad o, pé wọ́n ní mò ń ṣiṣẹ́ fún kó tiẹ̀ kó wá dá mi lọ́lá, torí mi ò rí Naira Marley, mi ò rí rí, mi ò mọ̀ rí. So tó bá ti kó wá dá mi lọ́lá, kí kó wá tó wá sọ́ńtà pé Naira Marley ti dá mi lọ́lá, kẹ́ bá lè rí nǹkan gbé lódindi, kẹ́yẹ́ gbé irọ́, kẹ́yẹ́ gbé irọ́, kẹ́yẹ́ parọ́ fún gbogbo àwọn èèyàn, kẹ́yẹ́ parọ́ fáwọn èèyàn, ẹ̀yẹ́ báyọ̀ lórúkọ jẹ́ just because you want to talk, just because you want to talk, ẹ máa báyọ̀ lórúkọ jẹ́. Ẹ stop ẹ. Kò sí nǹkan tí wọ́n máa gbà ní. You will never see me kí n parọ́ nǹkan tí anybody ò ṣe mọ́. Kí ni mo fẹ́ parọ́ ẹ̀ mọ́ fún? Kéèyàn máa bú mi, kó máa bí mo lè wẹ́ fún 2 months, mi ní wo bí tó àmì ní dáhùn. Tí mi bá sọ̀rọ̀ lọ síbẹ̀ bí mo ṣe wà, ṣe mọ̀ pé Rọ́pọ̀pọ̀ of Germany, everybody ti mọ̀ pé ó ń rárá àbú ni tó sọ pé mò ń ṣiṣẹ́ fún Wùnmí. Everybody ti mọ̀ pé àràbù ló ń rà. Everybody ti mọ̀ pé àràbù ló ń rà. Gba tí mo kàn lọ lórí ìgboro TikTok, mo kàn, I was just, mo kàn rẹ́rìn ni pé àwọn èèyàn míì tó bá torí nǹkan tó máa sọ lórí TikTok, they just sit down frame. Ẹ̀ dẹ̀ bẹ̀rù pé kí lè rí Olúwa má fi sí ti gbogbo yín. Gbogbo nǹkan tó ní kálukú bá ṣe lórí ọ̀rọ̀ Mohbad ló máa gbà lágbára Ọlọ́run. Ló ṣẹlẹ̀ náà, àmọ́ àwọn kan la bá, àwọn kan la ṣe, à ń sọ̀rọ̀ ẹ̀ náà ní yẹ́sì lọ́sàn-án lóru, lọ́sàn-án lóru, àárín wọn jẹ́ ká ní rest of mind, yet opinion wọn count for what purpose gan? Kọ́ lọ sí abiyamọ gidi, ó gbọ́dọ̀ sọ pé kọ́ lọ sí Mohbad. Abiyamọ gidi, ó gbọ́dọ̀ ní kọ́ lọ sí Mohbad. Nǹkan tó lè mú wọn tí wọ́n wá ka autopsy ọ̀nà àsàtì yẹn, tó wọ́n gbé projector wá kọ́ show body Mohbad bó ṣe mú sample yẹn, ẹ̀ mọ̀ pé wọn ò débẹ̀ lọ mú sample. Ṣára ọmọ yẹn ti di ọṣẹ ni, ṣára ọmọ yẹn ti di ọṣẹ ni tó fi di wípé ẹ lè gbé projector dúró, bẹ́ẹ̀ ṣe mú sample, bẹ́ẹ̀ ṣe mú, bẹ́ẹ̀ ṣe lára, bẹ́ẹ̀ ṣe lọ padà. Àwọn à ń sọ pé ẹ lọ sí o, ẹ jẹ́ kó lọ sinmi, ẹ lọ sin Mohbad, ó tó gẹ́. Ìyẹn ò sọ pé kọ́ máa wà ikú tó pa, kọ́ máa justice fún. Ẹ lọ sí, ẹ bá ti sí tó bẹ̀ sí ní fọ́gi mọ́ gbogbo yín lórí, ẹ máa bọ́ta ń kọ̀kọ́, ẹ sọ ikú tó pa. Justice Mohbad, ọwọ́ Ọlọ́run ló wà. Ẹ gbàgbé kéèyàn kan máa dá búrẹ́dì fún yín pé òun máa mú justice Mohbad wá fún yín. Kò sẹ́ni tó lè mú wá, kò sí ẹni tó lè mú wá fún yín. Ọwọ́ Ọlọ́run ní justice Mohbad wà. Èèyàn kan ń bọ̀ tó fẹ́ mú wá fún yín, ẹ gbàgbé. Bóyá Mohbad wá lè transform kó di èèyàn alààyè o, kó wá wá fún ara ẹ, kó wá gba justice o. Bọ̀ kó bí èèyàn kan bọ̀ tó èèyàn kan wà níbi kan tó fẹ́ fún yín níbi tọ́rọ̀ Mohbad dé, kẹ́ni ẹ lọ sùn. Owó tẹ dá fún anybody, ó tó gẹ́, ó tó gẹ́. Enough is enough.
Tàbá sọ̀rọ̀ náà, àmọ̀rọ̀ sọ. Mummy Sufle ẹ̀ omi tí máa kí n jàre.
Ah, ìyá wa, ẹ ní sọ̀rọ̀ tó o.
Ah, wọ́n kàn máa ti ẹ̀ jẹ́ kí ló ń bí yẹn lẹ́kọ̀ọ̀kan.
Ẹ má jẹ́ kí inú bí yín, kò sí nǹkan kan tán lè ṣe. Èmi gan mo fẹ́ tètè sùn because mo ní funeral kan lọ́la tí mo fẹ́ lọ attend láàárọ̀. So tí bá ti make submission mi, shortly after that ni mo máa call it a day.
No problem. Àwa kàn máa a máa listen sí part two yẹn títí tá a máa lọ
Part two yẹn, èmi lè gbọ́ lórí YouTube later bóyá, but mo wà nínú show yẹn, part of it nígbà tó ń ṣe.
Mi ò ráyè lọ́sàn-án.
Ìgbà míì tí bá kàn wà nínú mọ́tò, tí bá ń lọ bìkan, mo lè máa gbọ́ so that màá kàn fi AirPod sétí so that driver ò ní máa ṣe ségesège, so mo kàn máa fi yẹn máa Keep ara mi.
Àrífà. Ìwọ ló lọ stamp ìwé. Ẹ wá sọ̀rọ̀ yín wá. Àrífà, wọ́n ní wọ́n lọ stamp ìwé. Orúkọ ẹ̀ dùn.
Òun ló lọ stamp ìwé ń bo?
Ó lọ stamp ìwé EFCC.
Àṣé òun ló gbé lọ sí EFCC ni òun ló lọ submit?
Ah.
Ṣe ara àwọn people yẹn, wọn mọ nǹkan kan ṣe mọ̀ pé anyway, ẹ jẹ́ kí n sáré sọ.
Ẹ ṣe submission yìí, ẹ ṣe wá jẹ́ kí n parọ́ sí.
Submission. Àrífà, má kó gbó sí wa lápò, yẹ kó máa bú ẹ ní side tiẹ̀. Kó má tún máa fi ẹ́ nà wá lẹ́gbàá bí àti ń jẹ gba tiwa ọ̀nà
Orúkọ ẹ̀ Kọ́fì náà wà lẹ́gbàá nígbà tó lóun ló lọ ra stamp tó stamp báyìí kan.
Wọ́n fi Àrífà náà wá, wọ́n fi Prime Boy náà wá, wọ́n fi Kàrífà náà wá.
Kò sẹ́ni tó fi nà wá tán. Kí ló dé?
Kò sẹ́ni tó fi nà wá tán. Wọ́n fi Bossman nà wá, wọ́n fi chairman nà wá.
Kò sẹ́ni tẹ́ fi nà wá tán. Fún ọmọ bàdàgbàdì yìí.
Ah ah, àbíamọ ara wa máa ń gba nǹkan o. Olúwa o.
Ikọ̀ máa tá a bá ti support ẹ̀ máa fi nà wá. Kò sẹ́ni tẹ́ fi nà wá.
Àti ẹ̀ ní ìdàtí ẹ̀ sọ pé à ń support tabakọ̀ ti bá wọn sọ̀rọ̀ báyìí, tó bá ti fi lè go panel yìí, àwa náà máa fi ṣe show the next day. And then some of these people, èèyàn á sọ̀rọ̀ lórí platform ẹ̀ jẹ́jẹ́, àwa là ń ṣe show wa, àwa là ń analyse, ẹ máa gbé ọ̀rọ̀ wa lọ,
Ẹ máa lọ máa play ọ̀rọ̀ wa.
Ẹ máa lọ máa twist, ẹ lọ máa misunderstand.
Most of them tọ́jọ́ wa papọ̀ yẹn lọ́mọ̀ pé kọ́tà ń sọ ń bíbá yóò tọ̀rọ̀ ni.
They are very useless.
Wọ́n mọ̀ ọmọ wọn ò lè jẹ́ wá Kó jẹ́ ìlérí Olúwa kọ́ ni kókó máa rà níbi tó wà yìí.
Very useless sort of people. I have never come across such people. I will never know you guys, whoever you are. I will never meet you. Ọ̀nà wa ò ní pàdé torí èèyàn burúkú ní ẹni bí ní ẹni tí wọn ò lè fi tọrọ ẹni ní èèyàn tó yẹ pé èèyàn máa rí báyìí tí ò bá sáré ẹsẹ̀ ń dùn ni. Ẹ people are wicked. Ẹ mú èèyàn tó ọmọ ẹ kú, ẹ mú má bẹ, ẹ wá bẹ̀rẹ̀ ẹ ọmọ ẹ ló kú, àwọn bó wọ́n ṣe kinní kan, wọ́n ṣe ẹ̀yin gangan lẹ ń pa lọ. You are the ones that are putting that man up for all these problems because ẹ̀yin lẹ ń ṣì lọ́nà, ẹ̀yin lẹ mú mọ́lẹ̀ tẹ́ ẹ̀ jẹ́ kó rójú tó ara ẹ̀. Òun náà ti ní kànú o, but ẹ̀yin ní báyìí àràràn bọ́ǹbù lọ́wọ́ lọ́rọ̀ yìí, ẹ kó tí ẹ̀jọ́ rójú tó ara ẹ̀. Ẹ̀yin gan dẹ̀ ní ẹ̀yin gan ilé ayé yín mi mọ bó ṣe lè rí tẹ́ pé àtàárọ̀, alẹ́, ọ̀sán, every time you are there. Yomi o, Jókèm o. In fact, èèyàn kan ka list àwọn tó ń sponsor, ẹ̀ẹ̀mẹ́ta ló pe Jókèm nínú wọn. Oníṣẹ́ mẹ́ta ó kù díẹ̀ because ìkan náà àwọn funny account mi yẹn ni mo fi ń listen. Ó kù díẹ̀ kí n typing pé ah, Jókèm, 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 Jókèm yìí bàbá.
Ayé mi o. Ẹ bá wá náírà o, ẹ bá wá náírà o, ayé mi o.
Tí bá béèrè question, wọn máa block mi, dẹ̀ lè máa ṣí TikTok account.
Àánú gbogbo yín kàn ṣe mí. Ẹ kì í ṣe gbogbo yín ló máa ń parọ́
Anyway, so first of all, I have peace of mind on this case of Mohbad. Ìgbà tí ó ń worry mi, ó ti kọjá sẹ́yìn. Nígbà tí mo ti rí formula tó fẹ́ gbé jáde, tí mo ti rí pé ọ̀rọ̀ yẹn ó ti fẹ́ máa twist ẹ̀. The first time I had a change of mind was when Baba left Berekete. Because àmọ́ pé Berekete máa ń resolve a lot of cases. But the shady way tó fi kúrò ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ yẹn, tó dẹ̀ jẹ́ pé up till tomorrow, táwọn èèyàn bá béèrè pé bàbá, báwo lọ̀rọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, wọ́n ní ah, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ wà, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ṣì wà ń bẹ̀. Àdẹ̀gbọ́ kí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ initially, tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ bá ń ṣe show, even if Baba is not in the studio, he will ṣáà say something about this case of Mohbad. He will just say it in passing, as in just to let us know that he's still involved.
But for some time náà, máa ṣì ń follow Brekete. Mo dẹ̀ rí pé kò tiẹ̀ kí ń feature rárá mọ́ because Brekete too has moved on. So at that time, mo feel pé Brekete was really ready to help. One of the things tí Brekete fẹ́ ṣe, ó ti set up appointment láti mú Bàbá Mohbad lọ sọ́dọ̀ IG of police. Ó ti set up pé okay o, ẹ fẹ́ ṣe pathology, autopsy, DNA, everything, we will do it, we will pay for it. And then the next thing, you disappeared. And àtìgbà yẹn, even when there was a follow up, Baba ò show up. It was Gurexi ni Brekete bá sọ̀rọ̀. Why was Baba not allowed to speak to Brekete again, tó jẹ́ pé Gurexi ni wọ́n á ṣe bẹ̀rẹ̀ sí ń pè last man standing kìíní kan? Last man standing for what? I'm beginning to feel that even the arrest of Baba, pé wọ́n kó sọ́mọ̀ Baba lọ sí Zone 2 àbí Alágbọ̀n, Gurexi fi passport lẹ̀, gbogbo kìíní yẹn, it was all staged to make us feel that there was something, because wọ́n try oríṣiríṣi formula, báwo la ṣe fẹ́ gbé ọ̀rọ̀ yìí kalẹ̀ láti shut àwọn public up. Wọ́n ti wà too emotionally connected to this case. Ọ̀rọ̀ òdẹ̀ rí bọ́ ṣe rí i. So àwọn àtàdé wà nínú case, àwọn tó ń sponsor wọn sọ wọn pé, "Ah, ẹ lọ wá bẹ́ẹ̀ ṣe máa túra yín lọ́wọ́ àwọn kìíní yìí, because this case is not going anywhere." But the people are so emotionally invested in this case tó yẹ pé àgbékalẹ̀ wá ṣòro. Ìyẹn náà ṣe lọ tún dàbí ọgbọ́n pé ó yá, ẹ lọ bẹ̀rẹ̀ sí ń bú wọn, ẹ lọ bẹ̀rẹ̀ sí attack wọn, especially àwọn platforms tó strong tó ń support justice. All of a sudden, ṣé àwọn ké gíga yìí, kí lorúkọ ẹ̀, ó lè má gbọ́ kó bú mi lọ́la o, ní Imoli òun náà kọ́kọ́ jù síta kó bẹ̀rẹ̀ sí pé gbogbo èèyàn ló lè ẹ bá ń kí.
Ah, kò lè bú yín mọ́, ó ti ọmọ yẹn ah, ó ti
Ẹ mọ̀ mọ́, òun ni wọ́n kọ́kọ́ lò. Òun náà realize pé wọ́n lò ó.
Super vibe, my brother, báwo ni? Àní múlẹ̀ ó mà ti rí gbogbo tó ń ṣe yìí.
No, but Mo mọ̀. So eventually ó realize pé wọ́n lò òun ni, pé wọ́n pé they were not straightforward, pé they were playing a game. Òun ni wọ́n kọ́kọ́ lò.
Victim ni gbogbo wa o, victim ni o.
Ẹ òun gan náà victim ni, to the point tó yẹ pé she was so pained, ó tún wọnú ẹran tí náà pé wọnú díẹ̀ mi tó bú mi dáadáa, tó warn mi. But at the end of the day, kí ni mo dẹ̀ ṣe? Mo ní, ah, ṣe bí ọ̀rọ̀ Ada Foundation àbí nǹkan là ń sọ tí mo tiẹ̀, èmi ò kàn tiẹ̀ mọ Ada kinní kan rí. Èmi kàn wọ́n explain bí foundation account ṣe ń work and all these things, but I mean, I thought I was adding some intellectual value to the whole case, but she misunderstood it because they gave her a mandate at that time. But nísìnyí òun gan, nísìnyí ó ti rí wọn tó dẹ̀ mọ̀ pé kí òun gan máa ń kọ̀ lóun out bó ṣe ń bù lóun náà.
Ẹ mọ̀ pé ọmọ yẹn ní brilliant submissions gan.
A ní nǹkan tó jẹ́ love ẹ̀ nìyẹn. Ṣebí ó wà, mo wà lára àwọn èèyàn tó kọ́kọ́ discover ẹ̀ nígbà tó bẹ̀rẹ̀ sí í ṣe analysis tó ti lọ ṣe.
Ó ti get everything sí. Ẹ má bínú ma, ẹ forgive ẹ.
No, mo ti forgive ẹ. Mo kàn ń sọ pé initially, ṣe mo náà victim ni. I'm just saying that she herself was a victim. They used that.
Ó ṣàbù ṣé kò bú mi? Ó ṣàbù mi, but kẹ́ bá lè mọ̀ pé
Nǹkan tó ń ṣe feel pé No, victim ni, because ṣe rí nǹkan tó fi wá, tó fi bẹ̀rẹ̀ sí máa kẹ̀yìn sí, tó bẹ̀rẹ̀ sí máa bàjá ni pé òun náà ti bẹ̀rẹ̀ sí ń túṣu, òun náà ti bẹ̀rẹ̀ sí ń túṣu désàlẹ̀ kòkò.
victim ni.
Ibi tí wọn ò fẹ́ kó research dé, ó ti ń research kọjá bẹ̀. Ìgbà náà fi bẹ̀rẹ̀ sí ń call ẹ̀ out, tó fi di pé òun náà wọ́n yá, wọ́n ń parọ́ mọ́, wọ́n yí nǹkan mọ́ lẹ́sẹ̀ ẹni ìwé ṣáà ti kúrò láàrin wọn. Okay, so for me, èmi ò lè máa lose sleep over àwọn culprits tí wọ́n ń jayé orí wọn káàkiri, tí wọ́n ń rìn kiri bí ẹni pé kò sí nǹkan tó kàn wọ́n, bí ẹni pé it's us and them. Àwọn justice fún ọmọ yín, àwọn justice fún ọkọ ẹ, àwọn justice fún ẹ̀gbọ́n ẹ, àwọn justice fún àbúrò ẹ. Ẹ wá ń ṣe bí ẹni pé ọ̀rọ̀ àwa la mọ̀ nǹkan tá à ń wá, kò sí nǹkan tó kàn yín. Ẹ̀yin dẹ̀ ní ẹ̀jẹ̀ àtomi ara ẹ̀. Ẹ̀yin ló yẹ kẹ́ wà ní forefront, ẹ̀yin ló yẹ kẹ́ máa dúpẹ́ lọ́wọ́ wa lójoojúmọ́, kẹ́ máa jáde pé, à ẹ rí wa bá ṣe, ẹ ti rí wa tán, ẹ rí i pé à lágbára. Tí ò bá ń ṣe Ọlọ́run tó gbé yín dìde láti ràn wá lọ́wọ́, báwo ibo là bá wà lénìí?
Bẹ́ẹ̀ ni wọ́n bá ṣe fọwọ́ lágbára lójú, bẹ́ẹ̀ ni wọ́n bá ṣe pọmọ wa ní lọ́sàn-án gan tí àdẹ̀tún ní lẹ́nu ọ̀rọ̀. Ẹ̀yin lẹ́nu tẹ́ fi ń bá wa sọ̀rọ̀, ẹ̀yin ni agbára tí Ọlọ́run gbé dìde fún wa. Ẹ̀yin tó yẹ kẹ́ máa máa pọ́n wa lé, kẹ́ máa máa kẹ́ wa, kẹ́ máa máa gẹ̀ wá, ẹ wá sọ wá di we and them, torí pé àwọn kan tí àwọn tó ń pa ọmọ yín, tí wọ́n ṣàjọ, tí wọ́n fi surround yín, wọ́n ń turn kí ni ó dàbí kí wọ́n ti máa ń pè operation attack the attacker first. Àwọn tó yẹ ká máa attack, wọ́n á bẹ̀rẹ̀ sí attack wa. Àwọn ajá Gurexi tá a tẹ̀ tí mọ̀ pé Gurexi o, King White o, gbogbo àwọn anti-justice o, wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ ní o. Píàsì tẹ́ ń búlé ní pé wọ́n sponsor gbogbo wa o, wọ́n sponsor Mọ̀mí Jókèm, ṣebí Gurexi ń bá a ṣiṣẹ́. Àṣírí ẹ̀ tú, ẹ̀ rí nǹkan kan sọ sí o. This same PS ló san rent fáwọn kan o, ẹ̀ rí nǹkan kan sọ sí ẹ ní pé ìgbà yẹn wọn ò tí ì mọ̀ pé anti justice ni. Ẹ ṣe dówó ẹ̀ padà nígbà tẹ find out, àbí wọ́n ní ẹ dá document padà bọ̀, owó ń kọ́ṣẹ́ dówó padà. Anyway, that's on it, because èmi ò wá defend the PS bí mi ò mọ̀. I don't know him, I've never met him, I've never spoken to him. I kàn máa ń pàdé lórí some platforms. I listen to him, he listens to me. I don't have any direct relationship with him, but that's by the way. Now, wọ́n gather yín jọ, ẹ wá, wọ́n á fi yín police àwọn tó ní family tó lọ́mọ. Àwọn táwa ń jà lójú méjèèjì, tá à ń jà lọ́sàn-án, tá à ń jà lóru, because a fẹ́ ìdájọ́ òdodo fún ọmọ yìí. Ẹ wá mú wa lọ́tà, ẹ wá bẹ̀rẹ̀ sí ń pè wá lórúkọ tá à jẹ́, ẹ bẹ̀rẹ̀ sí ń sọ oríṣiríṣi ọ̀rọ̀. Ẹ máa máa play show wa, àwọn ń ṣe analysis wa lọ nísìnyí o. Àwòlá nísìnyí àti gbéṣẹ́ lé yín lọ́wọ́ nísìnyí. Ẹ máa máa pick words wa one by one, ẹ máa máa analyse, ẹ máa máa bú wa, ẹ máa máa ṣépè fún wa. Tẹ́ ẹ̀ dẹ̀ mọ̀ pé orí yín lè pè yẹn lọ, because kò sí nǹkan tó kàn wá, à ní nǹkan kan pẹ̀lú yín. What we want is justice for Mohbad. We want to know what killed Mohbad, what happened to that boy, how was what happened, who were the people involved in the buying of that boy, and they should be brought to justice. Simple. So kí nìyẹn ṣe wá di pé kẹ́ máa máa attack wa, kẹ́ máa máa bú wa, kẹ́ máa máa ṣe and every
Ti gba lẹ́tà.
Àbí kí lẹ wí?
Wọ́n ti gba lẹ́tà o.
Ta ló gba lẹ́tà?
Wọ́n ti gba lẹ́tà EFCC o.
Ṣé bàbá?
Wọ́n ní
Bàbá ti post ẹ̀, mò ń bọ̀ ń bẹ̀, máa débẹ̀.
Ok. Ẹ jẹ́ kó ṣe submission.
Ok, so nísìnyí
Ah, òfófó ni. Ah, ah.
Wọn bá àdúgbò tó ẹ̀ lọ́ ṣe ń jábọ́, tó ń wọlé, tó ń jáde, tó ń wọlé.
Àjọ tẹ jáde lọ gbẹ́dọ̀.
Ok, so ẹ dúró, mo bẹ àdùfẹ́.
Ẹ jẹ́ kí ṣe Submission wọn tán.
Mo máa ẹ sọ̀rọ̀, ẹ mute. Ẹ mute, ẹ ṣe, torí èmi àti yín náà jọ ń pè káàkiri platform pa sọ̀rọ̀.
Ẹ jẹ́ kó máa pè wá, àwọn amalẹ̀ ní wa.
Wọ́n ní mo bẹ àdùfẹ́ àtolóyìnbó sọnù, accent sọnù, accent.
Kọfà accent ní ẹ̀ẹ́dẹ̀ẹ̀dẹ̀dọ́wù ní.
Wọn ò tí ì pẹ́ lamẹ́ríkà ni. Ṣẹ̀wọ̀n káwọn èèyàn wọ́n ṣẹ̀gbórí omi through Spain wọ Germany ni, wọn ò dákọ̀ mọ́.
Àwọn bá ti pẹ́ bẹ́ẹ̀ mi ti ṣe pẹ́ bí.
Àwọn tó wọ plane rí.
Ó ti ẹ̀ kí mi pé mo gbìyànjú gan, mo ṣe pẹ́ bí tó. Mo sì lè mo sì ní Yorùbá tó dùn dáadáa. Àwọn tó ní wọ́n burú.
Ẹ má má dáhùn. Anyway, ẹ ṣì mute náà, máa jẹ́ kí n sọ̀rọ̀.
Ẹ má bínú jàre. Yes, ma.
Wọn kì í tẹ bá bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ sí, ẹ máa máa da everywhere, ẹ máa fàájà.
Irọ́, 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 mi fàájà lé ní, ọmọ Ọlọ́run ni wá, àjà lé ní.
Okay, still in the season of Easter. Anyway, so the way it is now is like these people, they have come out clearly, openly to show us that they are not for justice. Ṣé mọ̀ pé a ti ń rí indication pé àwọn people yóò wẹ̀ fẹ́ justice, but we didn't want to accept it because for me personally, I didn't want to accept it because mo wonder pé àbáwo lèèyàn ṣe ní fẹ́ justice for ọmọ ẹ̀, ọmọ ẹni now, ó dẹ̀ mọ̀ pọ́n pa ọmọ ẹni. You are the one that went upstairs torí duvet tó kún fẹ́ jẹ́. Ó dẹ̀ mọ̀ pé definitely something shady happened in that house before your child was declared died. And even you, Baba, I put it to you tonight, okay, when you saw the body of that boy on that Tuesday, if in actual fact it was Tuesday you saw his body for the first time, because now I have to put that condition, that body couldn't have looked fresh to you. You knew that that boy had not just freshly died.
That he had been gone for more than 24 hours. And that was why you were so anxious to go and bury him, because you knew that he was already decomposing. So it wasn't about pé ẹ oh, mi ò rí paper gbà, mi ṣe kí. You knew that he was already gone and that there was nothing you could do. Keeping him for another 24 hours would have meant a really messed up situation. So you needed to get him out of the way. And that was what happened. And you knew for a fact that that boy died on Monday as at that time. No, it's not a new information. It's not that you have just heard. Nǹkan tó ṣẹlẹ̀ ní pé with the exposés that is coming out, the driver speaking and all these people, you came out clean. Ní pé okay, òótọ́ ni, Monday ló kú. Otherwise, you need to come and tell us, where is this new information coming from? Where is the evidence to back it up? Who informed you? How did you verify it? How did you confirm that this boy died on Monday? We have been saying this boy died on Monday. Ìyá Mohbad has been saying ọmọ òun ọjọ́ Monday tó kú yẹn, ọjọ́ Monday tó kú yẹn. Àbí olóbí ọmọ ẹ̀ náà. Ó lè máa ṣe bí abẹ́ agbábọ̀, òun ló yìí bí ọmọ ẹ̀. Even wèrè lójú títì gan-an, ẹ̀ lè gbọmọ lọ́wọ́ ẹ̀ lójúbọ̀rọ̀. Pé ah, àti ẹ̀fẹ́ help ẹ̀, ah, like bó ṣe ń tọ́jú ọmọ yẹn, ẹ jẹ́ ká gbé ọmọ lọ́wọ́ ẹ̀, ká lọ bá tọ́jú ẹ̀ tó yẹ kí ní kan ká dẹ̀ fi ẹlẹ̀ ká fi tọ́jú ìyá. Kò ní jẹ́ gbọ́mọ ẹ̀ lọ. Ayé àmọ́ fọ́mọ ẹ̀ lómi gọ́tà mu ni ju pé kó gbọ́mọ ẹ̀ fún ẹ. So this woman knew exactly what she was talking about. You wanted her to change her mind to be saying something else, but she kept saying Monday yẹn, Monday yẹn, Monday yẹn, until tẹ kó sí lágbárí, tẹ kó sí nímú, telling her, ah, we don't know the kind of implications tẹ sọ fún mi pé ó wà behind the tó bá ń sọ Monday, tó náà fi bẹ̀rẹ̀ sí máa yíyí sí Tuesday. And at the end of the day, àṣírí gbogbo yín ti tú síta nísì. Àti mọ̀ pé gbogbo yín látòkè délẹ̀ ẹ̀ mọ̀ pé Monday lọmọ yẹn kú. Àmọ́ pé gbogbo òrìṣà tá ẹ ṣe, all your diabolical plans and everything, Wùmí jọ aṣọ funfun, Blessing jọ aṣọ dúdú, whatever tẹjọ́ ń jù sínú ẹ̀, you were all in the same, you were all in sync. You knew exactly what you were doing. You came together as a family to obstruct justice, but somewhere, somehow along the line, ọ̀rọ̀ yín ò yẹra yín mọ́. Ìyẹn ni bàbá fi tayọ tó ní òun fẹ́ justice. Otherwise, bàbá ti ní Ọlọ́run ti fóun lọ́mọ, Ọlọ́run dẹ̀ ti gbà, òun ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, òun dẹ̀ ti move on. God give it, God take it. But all of a sudden, you switched. "I want justice." Fine, we all believed you that you wanted justice. I am one of those people that believed you. I still want justice, but I don't think you want the same kind of justice tèmi fẹ́. Justice tèmi fẹ́ ni pé ẹni tó pa ọmọ yẹn kán mu kó dẹ̀ go down. That's my own. Èmi ò care, really and truly. Tẹ bá ṣe DNA because you think it's going to lead you to who killed your son, fine. But those are the intricate details of how to determine who killed the boy. Nǹkan tó important sáwà ni pé báwo ni ọmọ yẹn ṣe kú, ta ló pa á, kí ló pa á, kẹ́ni tó dẹ̀ pa á àbí àwọn tó pa á, kí wọ́n dẹ̀ go down, kí wọ́n jẹ̀yà iṣẹ́ wọn. Ìyẹn ló kàn wá. Gbogbo yòókù yẹn, problem tí yín nìyẹn. Ẹ dẹ̀ solve rẹ̀ nínú family yín. You understand? Initially, I was also adamant about bàbá fẹ́ DNA, bàbá fẹ́ kinní kan. Bàbá ò fẹ́ nǹkan kan. Bàbá ò fẹ́ justice. Bàbá ò fẹ́ anything. Nǹkan tí bàbá fẹ́ is, let me get the royalties of my son. And wọ́n ní Naira Marley, ọjọ́ tó wá sí court, ó ti sọ fún yín pé owó wà níbi tó ti ń mí, tí family bá ti resolve, òun á kówó lẹ̀. Ìyẹn gangan lẹ̀ ń jà fún bàbá. Ẹ jà fún ta ló pọ̀ wọ́n yín, ẹ jà fún kẹ́ni tó pọ̀ wọ́n yín kó go down, because tó bá jẹ́ pé ẹ ń jà
Who dey jà fún justice, e no go eat, e no go do anything.
Fún ẹni tó pa ọmọ yín, tẹ̀dẹ̀ fẹ́ kó go down ni. Evidence yapa from the time tí àdúrà ti bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ ló yẹ kí case yẹn ti change. Tẹ́ bá ní ẹni lọ́ọ̀yà lóòótọ́, SAN wà ní court lọ́jọ́ tàdúrà ẹ. Ok, SAN ò tí ì dé court nígbà tàdúrà sọ̀rọ̀ bọ́. SAN tẹgbà, ṣé kò ka CTC ni? Kó rí gbogbo nǹkan tàdúrà sọ kalẹ̀, gbogbo gaps tó wà nù ẹ̀. Even nínú CTC, Wùmí ó ní mi ì sọ pé mi ì guilty o, mi kàn like bí nǹkan ṣe lọ. Ó yẹ kí bàbá SAN yín kó ti pè padà pé kó wá ṣàlàyé kí ló mean by that statement, pé I'm not saying I'm not guilty.
I just don't like the way things are going. So, I mean, ọ̀rọ̀ ti sọ̀rọ̀ ẹ̀ now. She has pleaded guilty. Ẹ wá ń dúró de nurse kan kó wá plead guilty first kẹ́ tó mọ̀ nǹkan tẹ́ fẹ́ charge sí DPP, àbí? Torí DPP ti sọ pé nurse àti spending, you are now working towards an answer. There are so many evidence ó ti jáde, doctor ti jáde, ó ti ṣàlàyé, the driver ti jáde, ó ti sọ̀rọ̀. Darosha ló kọ́kọ́ tiẹ̀ fún wa ní hint pé 11:30 láàárọ̀ Tuesday ni wọ́n ti pòun. Ẹ̀yin dẹ̀ sọ pé nurse wá ní 3:30 àbí 2:30, wọ́n dẹ̀ declare ọmọ dead ní 3:30. Ta ni nurse wá treat? All these things are staring you in the face, Baba, and you are not doing anything. Your son is not doing anything about it. The only thing your son is doing is that he's bringing new people every day. Wọ́n mú Sam Larry wá, wọ́n mú Naira Marley wá. Gbogbo ọ̀rọ̀ tí wọ́n ti sọ kalẹ̀ ńkọ́ to point to the fact pé there is something shady about the passing on of this boy? Tó bá jẹ́ pé nǹkan tí coroner wà set up fún everywhere in the world, coroner is to determine the cause of death. And if your autopsy is shady, ètí gọ́ọ̀mẹ̀ntì ṣe ó shady, ẹ̀yin náà tó wá lọ tí yín tó wá worse ju ti government lọ. And it's because of the reaction ta give nígbà tí government gbé ti shady wọn jáde, wọ́n ṣe fún yín ní approval pé kẹ́ lọ ṣe tiyín. Ẹ wá lọ ṣe tiyín, ẹ wá bẹ̀rẹ̀ sí ń dà wá ríboríbo. Your own took much, much longer than the government. Tí yín lo 9 months lẹ́yìn tó lóyún gbà tí wọ́n fún yín l'approval gan, ó ti bímọ kí approval kí autopsy yín tó dé. Ẹ tí wàá gbé dé, ẹ gbé lórí handout paper, ṣe just loose papers, loose sheets of paper, nothing sealed. Meanwhile, Baba, you have been telling us in all your engagement on your Sunday show wípé wọ́n ní ẹ̀ lè rí, wọ́n máa wà sealed, inú court ni wọ́n ti máa já, but wọ́n já nǹkan kan náà, wọ́n kàn mú paper jáde ni wọ́n dẹ̀ kà. And so loosely done, no details, no grind, nothing, no depth. Everything was just peripheral. It was just like bí ẹni pé èèyàn tó ṣe autopsy yín tẹ́ ń gbé pamọ́ pé ẹ fẹ́ dárúkọ ẹ̀, ó mú autopsy report ti àwọn government, ó ṣe very executive summary, ó ṣe executive summary of what the autopsy ti government ṣe jáde. Toxicology, wọ́n ní ọ̀fẹ́ ni. Ẹ dẹ̀ sọ pé ẹ ná 16 million. Àwọn èèyàn dẹ̀ ń béèrè question ìyẹn la fi kàn yín léwo, tẹ fi kó àwọn ajá síta, kó wọn máa bú wa, kó wọn máa ṣépè. Èpè yẹn, orí wọn dẹ̀ ló ń lọ, àtọmọ wọn àti everybody. And bàbá, ẹ wá ẹ ìyẹn ò tó yín, ẹ wá bẹ̀rẹ̀ sí àwọn tó ń ṣàánú yín, tí wọ́n jáde tán fún yín pé àní à láti gba ìdájọ́ òdodo fọ́mọ yìí, àwọn olórí ẹbí, àwọn QH Radio, àwọn Mummy Joken platform and so on. Papariano tẹ̀ ń bú, tẹ̀ ń sọ kí ni, òun wà lára àwọn tó fẹ́ justice jù nínú justice for Mohbad, torí òun even tẹ́ tó máa gbé lọ, tó ń gbé bọ̀, ó máa ń tẹ̀ sí yín lójú ni, because ó fẹ́ kẹ́ ẹ ṣe nǹkan, kẹ́ ẹ tẹ tara, kí ara ọmọ tiẹ̀ ta yín. Báwo lẹ máa ṣe jẹ́ kí nǹkan ọmọ yín máa wọ́lẹ̀ báyìí ló ṣe máa ń bá yín sọ̀rọ̀ bó ṣe ń sọ̀rọ̀. Ẹ bẹ̀rẹ̀ sí máa attack, ẹ tún bẹ̀rẹ̀ sí máa kọrin nínú studio, ẹ ń release EP fáwọn tó ń ṣàánú yín, àwọn tó lọ́n ń gbé dìde láti jẹ́ kẹ́ jẹ́yàn. Owó tẹ fi ń ṣe EP káàkiri nísìnyí àti gbogbo owó tẹ ń mú, tẹ ń ná nínú Access Bank, nínú Wema Bank, nínú Justice, kí lorúkọ ẹ̀, GoFundMe, ṣebí àwa náà ládàá. At least I can boldly say that my money is inside it, and so many other people. Even ẹni tó dá ₦1,000, owó ẹ̀ lẹ́ ń ná now. And you have no moral justification for calling us out for any reason. Tí wọ́n bá tiẹ̀ ń tì yín gan-an, ẹ̀yin náà, ṣé ó yẹ kẹ́ ẹ tún máa tira yín ni, bàbá? You are not a child. You are over 50. You are 57 years old or 56 or whatever. You are an adult by all standards. You are not a child, and so nobody should be pushing you about. Ó dẹ̀ kẹ́ mọ́ lóore fáwọn èèyàn tó ń ṣàánú yín. Nǹkan kí nǹkan tá a bá tiẹ̀ sọ pé bàbá ẹ ṣe báyìí, bàbá ẹ ṣe tán, kò tọ́ sí yín láti máa lọ máa ṣe EP, máa búyàn. Àwọn ìkan wá dé, ó wá di pé nobody is discussing kí ló ṣẹlẹ̀ sọmọ yìí nínú ilé tá à ń sọ tẹ́lẹ̀. Àwọn wo ló wà ń bẹ̀? Kí ló dé tí wọ́n lè kọ́ àwọn tó wà nínú ilé yẹn? Bàbá, tẹ bá fẹ́ kó àwọn èèyàn tó wà nínú ilé yẹn, tó dẹ̀ jẹ́ pé orin tẹ̀ ń kọ nìkan nìyẹn, ẹ ti rí ṣe.
Nobody is speaking the people in the house. Everybody ń ṣe bó ṣe wù wọ́n. Àwọn èèyàn náà ń bọ́ sórí TikTok, wọ́n ń bú everybody. Owó làwọn èèyàn wá, owó làwọn èèyàn wá. Àwọn náà dẹ̀ ń gba lion, wọ́n ń gba igi ewédú, wọ́n ń sọ̀sọ́kúsọ. Wo Yomi Fabiyi Túndé, ó tún ní òkè o, ẹ jẹ́ kí n lọ ṣe investigation. Ó lọ sí street yẹn, ó lọ rí gbogbo bí layout yẹn ṣe rí and everything. Báwo ni hospital ṣe jìnnà sílé? Báwo ló ṣe jẹ́ pé wọn lè gbọ́mọ yìí dé hospital tí wọ́n ní ẹ traffic wà tọ̀rẹ́ wọ́n gbé gọ̀kadà? At what point wọ́n gbé gọ̀kadà? What really happened? Ó lọ sọ́dọ̀, ó wo around, ó rí i pé ilé neighbor gan náà ní CCTV tó ń look into the compound of Mohbad. Ó bá neighbor sọ̀rọ̀, wọ́n ti agree. Ẹ̀yin náà lẹ lọ bẹ̀ between Famuyiwa àti kí lorúkọ Bíọ́dún Lawal àti gbogbo wọn tẹ́jọ kóra yín pọ̀, ẹ bàjẹ́ gbogbo yín, ẹ tún kóra yín jọ, ẹ bẹ̀rẹ̀ sí í ṣépè lójoojúmọ́. Yọ̀mí, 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 ṣó pa yín lọ́mọ jẹ ni? Ṣèbí wọ́n wá justice ní ṣóun ló pa Mohbad ni? Àbáwá la pa Mohbad? Àwa tá a sọ pé ókè Yọ̀mí o, kò tó ń ṣe yìí o, a support ẹ o, máa lọ. Ẹ wà ní ẹ̀yìn TikTok ring light lẹ́wà náà, gbogbo yín tẹ̀ ń bú wa. How many of you ló ti lọ sí police station once? Ẹ̀yin tẹ̀ ń búyàn, all of you that are calling us out and abusing Jokem, abusing, how many of you? I can count you on my one hand. Ẹ pé márùn-ún tẹ́ ti lọ sí coroner. None of you has gone to any police station anywhere to find out what was going on with the police, what has been going on with the police. The only place is tẹ́ ti lọ náà ní coroner. You haven't gone to the police station the way Yomi has gone. He's gone to the command, he's gone to Alagbon, he's gone to Zone 2, he's gone everywhere. You haven't even lifted a finger. Ẹ dẹ̀ dúró sẹ́yìn pé bí ring light, ẹ̀ ń ṣépè, ẹ̀ ń búyàn. Irọ́ ni Yomi ń pa, ó lè ní Yomi, ó lè ebi ló jí lọ́wọ́ yín. Bring out your evidence of how much Yomi stole from you. I've always asked you. Ẹ bà gbogbo ẹ̀ jẹ́. Ẹ dẹ̀ ní ẹ fẹ́ justice. Èèyàn ń sáré káàkiri. You have a foot soldier who is ready to go in and make sure that ó follow up pípé gbogbo letter to the letter ká lè rí kínní. Yomi, èèyàn bá chat, Àdúrà bá chat lórí TikTok. Ó ní I have a video of where CY àbí Wunmi push my brother and he hit his head, and ó ní video evidence. Yomi mú kinní ẹ̀, ó mú lọ sí ọ̀dọ̀ police. Ẹ̀ ń bínú, ó ṣe mú lọ sọ́dọ̀ ọlọ́pàá, kò ṣe mú fún SAN, kò ṣe mú fẹ́lẹ̀, kò ṣe mú fún tàn. Ìfà irọ́ tiẹ̀ ni Yomi doctor kinní yẹn ni, ó plan ẹ̀ ni, ó ṣe kinní kan ni, ẹ̀ bàjẹ́. The next year ẹ tún jáde, ẹ̀ náà lẹ ẹni Adéògùn, ẹ̀ náà lẹ tún Adétúngún, ẹ tún ní òótọ́ ni nǹkan tó sọ, Àdúrà ló bá Yomi chat. But what did you do about it? You went to Zone 2 tí ọ̀rọ̀ ti ń lọ, tí wọ́n ti gbé Àdúrà kó lọ make a confessional statement, tí wọ́n ti mú King White tó mú ọmọ yín má bẹ́ẹ̀ yín náà lẹ lọ sórí TV pé èèyàn kan tó jẹ́ King White ó ti gbọmọ lọ́wọ́ yín, ó bá yín mú mọ́lẹ̀. Ẹ lọ sí Zone 2. Ọjọ́ tẹ lọ Zone 2 ni wọ́n tún transfer case padà lọ síbi tẹ́ tá àti rójútu ọ̀rọ̀ tó ti ń da case nù. Ibẹ̀ ni ẹ tún lọ. Ẹ̀yin gangan lẹ wá lọ sí Zone 2 nísìnyí. Àmọ́ bẹ́ẹ̀ ṣe ṣe tán ní ẹ lọ competition, èèyàn kan ṣe kinní kan, wọ́n ṣàtìbá yín gbé padà síbi tẹ́ máa ti rí ìdájọ́. Ṣàgbọ́n nǹkan kan mọ́ láti gbà yẹn? Àgbọ́n náà, because nǹkan tẹ́ fẹ́ nìyẹn. Ẹ fẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀, ẹ wá ń kọ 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 àwọn kan tó fúnra wọn ní critical bandits, critical armed robbers, wọ́n bẹ̀rẹ̀ sí ń bú everybody. Somebody is funding them too na. Ṣọ́ọ̀fẹ́ ni wọ́n ń ṣe gbogbo nǹkan tó ń ṣe ni. Somebody is funding you. Ṣe bẹ́ẹ̀ lẹ sọ pé àwọn èèyàn kan ń fund àwọn èèyàn kan ní other side? Àwa wọ́n fún wa lówó ni, wọ́n fún wa ní, àbí ṣọ́n fún wa lówó? Ọjọ́ tí justice bá parí, gbogbo a máa unveil ara wa. Ẹ dẹ̀ rí i pé kò sí kọ́bọ̀ anybody tó lè bọ́ sínú orú ọwọ́ àwa yìí. Nínú ẹ̀yin tẹ́ ń bú wa, ó lè jẹ́ pé ẹ tiẹ̀ mọ̀ wá tẹ́ ẹ̀ mọ̀. Ojú yá wá ṣẹ̀ bó. Gbogbo yín tẹ́ ẹ̀ jẹ́ nǹkan kan, ẹ wá bọ́ sórí TikTok dípò kẹ́ máa wá ìlọsíwájú Nàìjíríà. Ṣé bí Nàìjíríà ṣe rí ló ṣe dá ni? Ẹ̀yin gangan tẹ́ ẹ̀ ń bú wa, tẹ́ ní ẹ wà nílùú òyìnbó, irú life wo lẹ́ ń live nílùú òyìnbó yẹn? Kẹgbẹ́ nu dání. Irú life wo lẹ́ ń live? Ṣé bá ń rí yín náà? Ṣebí gbogbo alájọ wà nílùú òyìnbó, à ń rí yín náà. Àwa ti ṣiṣẹ́ tí Nàìjíríà rẹ̀ ti retire rẹ̀ tó gbé lóyìnbó náà, àdẹ̀ ń gbádùn life wa nílùú òyìnbó ni. Investment tó tàwa là ń jẹ́ ń bẹ̀ yẹn. Ṣẹ́yìn ní irú investment ta ní àdẹ̀ nídàá ti jalè.
But àwọn olè lẹ́yìn máa ń pọ́nlé, lẹ́yìn máa ń pàtẹ́wọ́ fún, lẹ́yìn máa ń sátẹ̀lé káàkiri. Àwọn tó wọ́n ba Nàìjíríà jẹ́, àwọn náà ni wọ́n tún rule yín, ni wọ́n tún ni àwọn náà ni lẹ́tún sátẹ̀lé. A ní nǹkan ò lọ déédéé, à ń kọ̀ fún afẹ́ ìjọ́jọ́ òdodo, afẹ́ ìdájọ́ òdodo, ẹ̀ ń bàjẹ́, ẹ̀ ń bàjẹ́. Ẹ̀yin náà ní àwọn politicians ń lò as thugs to scuttle everything, to destroy the country. Àwọn tó yẹ ká face, ká máa bá jà, ká máa call fún justice, ẹ face wọn mọ́. Àwa táwọn wá justice yẹn, àwọn lẹ tún face, tẹ tún bẹ̀rẹ̀ sí máa bú, tẹ bẹ̀rẹ̀ sí pull down bí ẹni pé dandan a gbọ́dọ̀ rí ìdájọ́ òdodo ṣáà láti dàrú ni. If I'm not in charge of it, if I'm not the one in the front line, then it must not work out. Why you so selfish and self-centered? You are so myopic, short-sighted. You don't even look at things from the global perspective to see that when you are looking for when you are in this kind of situation, you cannot limit your scope of search. You have to widen that scope. You have to look everywhere. Nobody should be removed from the whole. Everybody tó wà tó ti ní contact pẹ̀lú ọmọ yẹn within 72 hours should be under scrutiny. But ẹ má fọwọ́ kàn bàbá, ẹ má touch bàbá, ẹ má, nobody is accusing any bàbá. If baba is to be investigated, he should be investigated, and he will be released. He will be left to go if he's not complicit. But if you are not saying that you want to narrow down, you only want to Wunmi to be investigated, only Wunmi, only Wunmi. I'm not 35 years. How old are you guys? I worked for 35 years before I retired. So kí lẹ fẹ́ máa bá mi sọ? And èèyàn fẹ́ afẹ́ justice, ẹ jẹ́ àjà fún ọmọ yìí, ẹ jẹ́ ká get to the bottom of it. Ẹ jẹ́ whatever it will cost us, let us support anybody tá a bá tiẹ̀ rí, since tí gbogbo ọ̀lẹ́ máa lọ ká máa sáré káàkiri. Èèyàn tá a bá rí pé ready àti ṣiṣẹ́ yìí, ẹ jẹ́ ká support ẹ̀, ká kó mọ̀ pé òun wà ní that responsibility, that duty to go ahead and look for justice, tó dẹ̀ mọ̀ pé àwa náà tá à ń rán òun níṣẹ́ yẹn, tá à ń support òun náà, dà ń rán òun níṣẹ́, tá à ń support òun, we are going to demand accountability. But instead, bó bá ṣe ń make one step báyìí lẹ́ máa máa gé lẹ́sẹ̀, tó ṣe ń make one step báyìí lẹ́ máa máa gé lápá. Kí ló dé? Èèyàn ní wọ́n fẹ́ pa àwọn lé ó pa àwọn, ṣé ó dìgbà tó bá pa á tán kẹ́ tó lè believe pé òótọ́ ló ń sọ? You want him to be dead first because he has not been killed, then he lied. What are you talking about? People have been under threat for supporting justice for Mohbad. Do you know the kind of threat messages that people get? Should all of us be coming out to be telling you what the kind of DMs that people send to us? Even just for speaking on platforms. Not to talk of somebody that is really going there and disturbing everywhere. Because ẹ nísìnyí láti gbà tí Yomi ti wọnú kínní náà, àwọn tó wà ní team Wunmi, at least those ones, we know where they stood from day one. And they can't stand Yomi for anything. They curse him on a daily. Then you too that you are saying that you are for justice and curse Yomi, so you have a common goal. That's what it is. So it merge. So for me personally, You guys that call yourself critical whatever, and the team Wunmi, you are all one. You are working for the same person and you are doing the same thing because you are attacking everybody else that is looking for justice. Ẹ wá ń try láti lo reverse psychology pé àwọn èèyàn kan ló wá tí wọ́n wá against justice. Wọ́n no, ẹ̀yin gangan lẹ wà against justice because you count that man. He can't even move. He can't fight for justice. Even if he himself had his own plan láti má jà fún justice, kò ń ṣe pé kó kẹ́ tó kún lọ́wọ́ láti má jẹ́ kó rí justice. If you bury Mohbad, no justice, no burial. Have you gone to check the body? Nígbà tí ọkàn á jáde ń sì tí wọ́n ní wọ́n wrap body sínú pépà pé ó ti gbẹ pali, ẹ̀ wá ń bínú. Ẹ̀yà á di mortuary tó ń strut around. Should her life be on hold? Go and try it now. Let your own member of your family die. Kó sì wà nínú mortuary, kẹ́ máa jó káàkiri ìgboro, kẹ́ máa ṣòṣì. Àbí ẹ̀yin ò ka Yorùbá story jíjó yàkáwò? Àbí jíjó yàkáwò lẹ̀ ń ṣe náà? Ẹ̀ ń jó àwọn Yorùbá. Ẹ dẹ̀ rò pé bóyá people should not people, even if people don't talk, they are looking at you. They have noted it that you have no milk of human kindness in you. You are mean and wicked. You kept that young man in the morgue. Bàbá ń release orin láàárọ̀, ọmọ ń release tiẹ̀ lọ́sàn-án, ìyàwó ń ṣòṣì káàkiri. Ẹ wá gbé innocent child, ẹ wá fi ń ṣe catwalk, ẹ wá ń post the picture all over the internet. Everybody wá ní, ah, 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 what is all that? You people are just wicked o. Tẹ́ ẹ bá rí ọ̀bá yín sòótọ́ ọ̀rọ̀, that's the way you are seen. There are people that are not on TikTok. When your issue is mentioned, they come out and tell us that, ah, ṣèbọn níyàwó ẹ̀ ló pa, ṣèbí ìyàwó ẹ̀ ló pa, ṣèbí ìyàwó ẹ̀ ni. Wọ́n dẹ̀ ní gẹ́gẹ́ gan tiẹ̀ ti move on, ló kàn ṣe bó ṣe wù ú ni. You think people are not noticing you? Àṣìbá àtà ń sọ̀rọ̀ lórí TikTok lẹ́rí tẹ̀ ń gbé voice wa káàkiri pé a sọ̀rọ̀ aṣọ kìíní kan. But people out there that you don't even know know you. Even if they don't talk to you, even if they see you on the street and they do as if they don't know you, they've seen you. And they've noted that, ah, guy tó ń ló pọkọ ènìyàn ló ń lọ yẹn. Until you clear yourself, and you don't want to clear yourself, you think, okay, do your worst. You'll be shocked. Because truth will come out. If justice is not served, the truth will come out. And when the truth comes out, I hope you'll be able to handle it. Ṣé ọ̀gá Naira Marley ti sọ fún ẹ? Ó ní ṣé tòótọ́ bá jáde, ṣé o máa lè gbé gẹ̀ẹ́sì? Ṣé o lè ready? Ó mọ nǹkan tó ń sọ náà. Gbogbo yẹn tí Naira Marley dẹ̀ sọ pé when the real truth comes out, can you face it? Can you? Lọ́yà SAN orí yẹn kó mú Naira Marley mọ́lẹ̀ pé kó wá sọ kí ni truth tó ń sọ̀rọ̀ nípa yìí. And you, Baba, you were there. Gbogbo bó ṣe ń sọ. The lawyer was challenging you. Everybody, you are there. You're not saying anything. You're not even defending yourself. You're not even challenging any of them. Ẹ wá ní, oh, a competition wọn ṣe nǹkan kan pa ẹ̀ níbi you throw in a cold petition to police, you don't follow up, and you expect police to be chasing you. Do you know how many Nigeria is grossly under policed? So it is only cases that they see in their face like this that they pursue. Tẹ bá gbé case lẹ̀ fọlọ́pàá, tẹ bá máa follow up, ọlọ́pàá ò ní ṣe nǹkan kan pa ẹ̀ because ọwọ́ ọlọ́pàá kùnà. Ọlọ́pàá Nigeria kùnà. We are over almost 250 million Nigerians. How many people are in the police? Half of them are doing VIP work. They have been assigned to senators, to governors, to governors' wives, governors' children, gbogbo wọn. So ìdajì ló tó kù ló ń police Nigeria. So àwọn yẹn náà dẹ̀ lẹ́fẹ́ yín lọ́rùn, and the ones that are ready to work, ẹ frustrate wọn, ẹ bẹ̀rẹ̀ sí í pé ọ̀mí, ẹ bẹ̀rẹ̀ sí í ṣe kíní títí àwọn máa dismiss police lórí case yìí gan sef. Àwọn tó bá fẹ́ ṣiṣẹ́ yẹn, you want them dismissed because you don't want the truth to come out. But the truth will come out because mo gbọ́ tí Lenchi sọ̀rọ̀ earlier today pé fídíò máa jáde sẹ́ẹ̀, pé fídíò wà pé wọ́n pa Mohbad. They watched him in pain, begging for his life until he died. Nǹkan tí Lenchi sọ lálẹ́ yìí nìyẹn.
I heard it. I mean, if there's anybody listening to me tó gbọ́ kinní yẹn.
A máa fọwọ́ lẹ́rán ká máa wò ó.
Ó sọ pé wọ́n pé ó ní wọ́n pa á sínú ilé, ó ní wọ́n dẹ̀ wà ń bẹ̀, ó ní gbogbo wọn very wicked people. Pé kò sí nǹkan kan, wọn gbọ́mọ yẹn lọ sí hospital ní pé he was begging, pé the video shows how Mohbad was begging for his life. So what are we talking about? I have somebody has just said, yes, I was there. Yes, he said it. Yes, I heard it. Ah, ah. And I'm like, look, when will this thing not come out? Ẹ kàn lè máa ní káwọn èèyàn dákẹ́.
Ká máa wò, ká máa retí dọ́tọ̀ máa
Àṣírí máa tú, táṣìírí bá dẹ̀ tú, mo rò pé gbogbo yín ready fún backlash yẹn. Because àwọn èèyàn tó jáde níjọ́sí níjọ́ tí wọ́n pa ńgbà tí Mohbad kọ́kọ́ kú, wọ́n yìí ń dákẹ́ ni o, because ẹ̀rù ń bà wọ́n. Bọ́ jọjọ́ tí òtítọ́ bá jáde, tí fídíò bá bọ́ sórí íńtánẹ̀tì everywhere gbaná, ṣe ready? Ẹ̀yin tẹ̀ fẹ́ ṣe ìdájọ́ òdodo nísìn, ṣe ready láti fèsì ẹ̀? Bàbá, kó má jẹ́ pé ọwọ́ yín ó máa lọ yọ nínú kínní tó bá lọ rí fídíò yín lọ́jọ́ Monday nínú ilé yẹn, kò ní dá o. Ọ̀tún lọ rí fídíò ìyá Mohbad nínú ilé yẹn lọ́jọ́ Monday. Fọláṣadé, ìwọ tó rẹ́jẹ̀ tó ló rẹ́jẹ̀ mọ́, ṣọmọ kó rẹ́jẹ̀, ó dẹ̀ wà so convinced ìgbà tó sọ pé rẹ́jẹ̀ yẹn, kò sẹ́nibọ̀ tó ń disturb ẹ o, ó sọ free of charge ni, kò dẹ̀ sẹ́nibọ̀ tó gbébọn sí ẹ lórí tó fi sọ o. Ó dẹ̀ sọ pé òun sọ pé toró nọ́ọ̀sì ọmọ ló ṣe tí sọ̀rọ̀. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ o, gbogbo ẹbí, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ẹ wá ń dà wá ríboríbo.
Ẹ mọ̀ pé Ṣadé sọ níjọ́ tó ń ṣe live show kan pé gbogbo àwọn làwọn wà ń bẹ̀ lálẹ́ Monday.
Yes, wọ́n wà lábẹ́ lálẹ́ Monday, ó jábọ́ lẹ́nu ẹ̀ kó tó realize.
Ó jábọ́ lẹ́nu, ó sáré gbé.
So, I mean, all these people are evil. You know that that boy was, you know exactly what happened to that child. Now you have abandoned him in the morgue and you are living your lives, and then you leave us on the internet. Look at the time. And we are still very concerned about this child as much as we are saying we don't even want, I'm not emotionally down with it anymore. Initially, it used to bother me, but when I saw that the family goes, I want to jẹ́ omi ara àti ẹ̀jẹ̀, they are not interested in getting justice for this boy. Why should I lose my sleep over him? Why should I? Why should anybody? Unfortunately, we all paid money, but we have dashed you the money. We are not asking for any refund. Ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀, ẹ mú refund tí wọ́n á máa dáwọ́ yín padà ní. Ẹ̀yin tẹ́ ẹ̀ dáwó tẹ́lẹ̀, tẹ́ ní ẹ fẹ́ dówó olówó padà. Àbẹ̀rù pé àmọ̀ yín ni. Ẹ̀yin ẹ mú receipt yín jáde náà, ẹ̀yin tẹ́ ń sọ pé ẹ fẹ́ dówó wa padà. Bring out your own receipt and show evidence that you yourself donated money into Access Bank or GoFundMe. Bring out your own receipt. Then we'll believe that you have the means to pay us. Ìkànnì yín tó sọ lọ́jọ́ kan, ẹ kí let them gather their money. How much is it? 26,000 ní gbogbo owó yẹn. How much is that? It's nothing. I'll pay it. Let them bring their evidence. I'll pay. Ọjọ́ àjọ tó sọ náà ló ti disappear, àgbúrò ẹ̀ mọ́. But every day you guys will gather. Jẹ́kẹ̀m o, Láti o, kìnnìkan kìnìkan o. Nígbà tẹ́ ẹ̀ ń gbé gba award káàkiri ń jọ́sí pé àwọn tó ń tù ẹ̀ wá act fún wa, àwa wá ń dáwó. Ẹ rò pé ẹ gbá wa, ẹ gbá wa o. Ọlọ́run la ṣe fún, Ọlọ́run dẹ̀ mọ̀ bó ṣe máa replenish wa in multiple fold. In fact, some of us have started to see the returns for doing that good deed.
Bẹ́ẹ̀ ni o.
Ọlá ti ń rí, àti ń rí, Ọlọ́run ti bless wa in so many ways. A kò lè máa ṣe gbogbo ẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì ni. Mo jókè, mo sọ fún yín pé a ní àwọn event kan tó ń come up from next week báyìí. Mo ti bẹ̀rẹ̀ sí í jẹ party mi lọ. Bá ti lọ báyìí, ó tún di December.
Ìyá tó jayé jù.
Àwọn yìí wọ́n rò pé bóyá èèyàn wà ní kinní wọn. A máa continue justice, a máa ṣe gbogbo ẹ̀, but Ọlọ́run bless wa. Àwọn ọmọ ń ṣègbéyàwó, àwọn ọmọ ń bímọ, àwọn èèyàn ń ṣe kinní, nephews, nieces, children, different things. God is blessing us in different ways. Ẹ̀yin tẹ́ ẹ wà ní youth, ọmọdé tẹ́ ẹ ń ṣòṣì lórí justice for Mohbad, Every day ni mo máa ń bá yín sọ̀rọ̀ pé nígbà táwa wà ní age yín, our own productive years, when we were in our 20s, 30s, 40s, àráyè gbogbo ìranù báyìí. We stood for the truth. Ibi tá a ti ń ṣiṣẹ́, people knew us pé tó bá ti dé òtítọ́ yẹn, nǹkan tá a máa dúró lé nìyẹn. We will stand with fairness. Àwọn kì í ṣòṣì káàkiri pé kí náà àti ẹ̀ lè ráyè anyway, because we had toddlers. But ẹ̀yin, ẹ máa ṣépè, ọmọ máa sunkún ní background. Ẹ̀rù tiẹ̀ báyìí, irú ìwọ tó pera ẹ ní vengeance, whether you are running a daycare or it's your children that are always crying in the background, tó máa vibrate bí ẹni tó fẹ́ gbẹ̀mí mi, and you have children in the house, ó dẹ̀ ń parọ́ tó yẹn, òun ṣàràbù, ó mọ̀yàn, ó mọ anything, òun accuse àwọn èèyàn without evidence, and you say you lie with so much confidence in front of your own children. I feel so sorry for you, honestly. I feel so sorry for you because you don't know the implication of what you're doing. Whatever you have been paid cannot be compared to the implication of what you're doing, because the consequences are there. The consequences are there, and when you think back, you wish you never participated in this case, unless you stand for justice. And when you say you are standing for justice, you can't be accusing people without evidence. You call people names, you do all sorts of things, you have no evidence because you think you are somewhere in the UK that nobody can reach you. I'm sorry to shock you there. The world has become a global village. Anybody can be reached. One minute, wàá rí knock on your door ni, and you are down. You think people can't reach you? You have an IP address, you have a postal address, your voice can be matched. You're on Facebook, you are all over social media. You think people can't track you? All of you that are saying stupid things on the internet, they are accusing you wrongly. You think everybody, kò séèyàn tó gbogbo èèyàn ní what it takes to get you? If people have your time, but you see, it's a distraction for me personally. I'm all about what killed Mohbad, and whoever is responsible should go down. That's all that concerns me. And that will be justice for me. Getting to the root of it. What happened to that young man in that house on the 11th of September 2023? Why did you guys lie? I don't even care about why you lied. What happened to him? What caused his death? Who was responsible? Because that boy did not die a natural death. He was murdered. And whoever is responsible should go down. And that is where I stand till tomorrow. And even if police, we don't get justice, the courts mess it up and everything, the truth will come out. Ojú àṣebí máa hàn síta. And tójú àṣebí bá hàn síta, ṣé àṣebí, ṣé ẹ ready? Ṣé ẹ máa lè gbé gẹ̀ẹ́sì? Ṣé ẹ dẹ̀ ready láti face the consequences of, because that will be strict justice at that point in time. Will you be able to handle it? Ẹ dẹ̀ nílé bọ́tà o, because the world has become a global village. Any country tẹ́ bá lọ nílé ayé yìí, somebody will know you, because Mohbad's case is a global case. Everybody knows you. Everybody knows Mohbad. Baba Mohbad, you are well known. Ṣebí you have fame, abi? You are a global famous man. You are a globally famous man. In fact, your pictures are all over Times Square. So you are well known. Yomi is nobody. Yomi just wants justice. Òun kọ́ ló pa Mohbad. Bàbá Mohbad, ẹ̀mẹ́ tó pa ọmọ yín. Ẹ̀sùn tọ́. Ẹ̀mẹ́ tó pa ọmọ yín. Ẹ jẹ́ kó pe ẹni tó pa ọmọ yín síta kó wá face music yẹn. Kó wá prove pé òun kọ́ ló ń pa ọmọ yín. If you don't have any evidence to back up what happened to your son, but you know what happened to your son, call out the people that are responsible. Let them come and prove themselves that they were not the ones that did it. Let them come and prove it. But you're not doing anything. Your lawyer is not doing it because your lawyer has a mandate, whether you like it or not. And I'll stand there. Somebody accused me on a platform. "Why do you hate the lawyer? Why do you hate the son so much?" I don't hate anybody. But when you know the antecedents of somebody, then your expectations should be managed. You should manage your expectation. Otherwise, you'll be disappointed. I don't want to be putting doing go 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 bẹ́ẹ̀ ṣe ń ṣe sáré máa ṣe lé wọ́n máa ṣe tán, wọ́n máa ṣe, wọ́n máa fẹsẹ̀ pa màálù, wọ́n máa ṣe irọ́ ni, ó máa já yín kulẹ̀ ní Òdùmọ̀sù gan. Ẹ máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀ ọmọ bẹ́ẹ̀ ṣe ṣe lọ́jọ́ yẹn tẹ ní Fadilé òṣìṣẹ́ Fadilé ẹni Fadilé is the best tàbí. Ọlọ́run má jẹ́ kọ́rọ̀ yín dàbí ọ̀rọ̀ Buhari tó sọ pé, "I hope you people will not be missing me when I leave." Ṣùgbọ́n ká àwọn Nigerians ń miss Buhari ń sìn, so kó má jẹ́ pé a máa tún máa miss Òdùmọ̀sù ńgbà tó bá yá.
Nígbà tọ́rọ̀ bá délẹ̀, torí gbogbo "I have established this, I have established that," èmi ò rí gbogbo ibi tí establishment yẹn fẹ́ gbé wa dé. Justice o. Establishment is working us towards an answer. Establishment is working us towards an outcome, and I will stand with that until I am otherwise and until I am proven otherwise. So manage your expectation. Kí ni mo ti sọ̀rọ̀ nípa working for whatever whatever legal team, no follow up. Mo sọ pé wọ́n follow up lórí confession nurse, wọ́n follow up lórí confession driver, wọ́n follow up lórí confession Darosha, wọ́n follow up lórí confession Spending, wọ́n sọ anything nípa ti Prime Boy, Àdúrà, gbogbo wọn tán ní Wùmí ló bá Mohbad jà, wọ́n mọ reason tó fi bá jà, wọ́n ti sọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ follow up, ẹ ṣe anything, ẹ wá ń dà wá ríboríbo. Well, God knows that we will get justice. Whether government gives us justice or when the truth comes out, justice will be served one way or the other. But let me tell you, karma is real. Karma is real. There are things that have happened in recent times, and you can see that they are actually results of karma. I will not mention any names because I don't want to judge anyone that has died, but you see that there are some things that are happening today, and they are the result of what people did in the past. So I want to rest my mic at this point and allow others to speak. Thank you.
Mummy Adúfẹ́, unmute your mic, ma. Ẹ pẹ́ fún wa.
Kálẹ̀ ìyá wa.
Ẹ káàbọ̀ mà.
Àti lọ gbogbo rà kókó.
Ẹ bá mi tó tí bá gbàgbé.
Kálẹ̀.
Mo ní ìborùn tẹ gbé dé.
A lọ ṣe àpòkò ni. Àpòkò la lọ ṣe. Wọ́n ní bàbá yìí ti gba lẹ́tà báyìí o. Wípé about almost 16 pages ní ẹ̀. Bàbá ti sunkún ká báyìí o, ẹ gbà wá o. Ẹ gbà wá o.
Ìbọn sọ pé irọ́ ni, pé fake ni, pé audio àbí AI generated, wọ́n ní AI ni, artificial intelligence. Ṣe rí àwọn people yìí, they are very wicked. Àwọn ni wọ́n ń da bàbá yìí. I hope they will not throw him inside the gallows.
Did you care? Ṣé kí àní yá wa? You don't care.
Kẹ́mi kẹ̀, ah, èmi ti gentle báyìí, I sit don look láwa, we are just cruising. Bí àṣà àwọn critical thinkers náà lọ láwọn ń cruise pẹ̀lú nǹkan tó important báyìí. Tó bóyá ká join wọn lórí cruise ship yẹn.
Àwọn òsì ní ìlú yẹn o. I don't even know what to say. I don't know. Nǹkan tẹ̀mí mọ̀ ni pé I cannot wait ṣá. Kí bàbá lọ fẹnu fẹ́ ra owó tán kó jẹ́. Gbogbo orin tó kọ́kọ́ lọ ṣàlàyé ẹ̀ fáwọn FBI wọn Nàìjíríà bẹ́ẹ̀, kí lè ń pè wọ́n? Ṣé FBI náà ń pè wọ́n ni? Àwọn là ń pè wọ́n. Ẹ̀ kọ́ lọ fẹnu fẹ́
But let me quickly say something. Eh? Ṣé rí difference between police and EFCC, even though most of the people in EFCC are police, eh? But they are specially trained police. Kí police to invite Baba, they will do all the forensics, they will do all the investigation. By the time they call that man, if they do call him, you should know that they know the truth about everything. So if he goes there and he tells them lies or he tells them a narrative that doesn't match their investigation, wọ́n máa máa rán bàbá létí ni pé bàbá, ẹ sọ̀rọ̀ ń pa eléyìí, bàbá, ẹ sọ̀rọ̀ ń pa eléyìí. Kó lọ bèrè lọ, kí bàbá lọ bèrè lọ́wọ́ àwọn tó ti lọ sí EFCC. This thing shouldn't actually get to this level, but because people are trying to get the truth out of this man by force, that's why they have carried him to EFCC. Kò really want ẹ̀. Èmi ò support pé ká gbé bàbá, kí wọ́n gbé bàbá lọ sí EFCC. But if that is the only way to get the truth out of him, then they might as well. I just hope he doesn't go down and get himself into jail with this. Because owó public kò ṣe nǹkan tẹ́ ọkọ lè ná anyhow. Ẹ sọ pé donation ni. You can't spend public money anyhow because it was for a purpose. So if that purpose you cannot show evidence pé ẹ achieve purpose yẹn, then the public have a right to call you to question.
Ó lẹ́tìkẹ́.
Ó lẹ́sìkẹ́ o, Ọlọ́run kò ṣàánú wa o.
Àwọn miscreants tó ń búyàn yẹn, wọ́n lè ṣe gókun. Ẹ̀yìn ring light yẹn náà máa jókòó sí o. Wọn ní sá lọ sí Nàìjíríà nísìn. Wọ́n lọ jà fún bàbá wọn. Wọ́n máa búyàn, búyàn, búyàn. Ẹ̀yin náà lẹ búyàn títí títí. It's anger that made people to carry this man to EFCC. Àwọn chairman tó gbé kíní lọ, ṣèbí Kọfí ló lọ gbé chairman sórí platform ẹ̀ tó ń ṣépè fún, tó bú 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 bú, tó gbé sí, tó fi ṣe backdrop, tó gbé Crunch Queen.
They are computer warriors.
These people are not ragged people now. Crunch Queen, professor ni now, she's a PhD holder. Dr. Oyinlola now, the chairman, they are solid in their own rights. Ẹ̀ ń ṣépè fún, ẹ̀ ń bú wọn. Ẹ̀ ń ṣépè, ẹ̀yin tẹ̀ ní fọ̀n lẹ́ẹ̀kan náà, àbí báwo ni Yorùbá ṣe máa ń sọ? Ẹ̀ ń búyàn.
So ṣé
Ẹ̀ tẹ́ tó bá gbé yín janto báyìí, ẹ̀ tiẹ̀ ní lọ́ọ̀yà.
Mo máa dùfẹ́ nísìnyí, òótọ́ ni pé wọ́n gbé EFCC.
Wọ́n ní reality ti setting o, pé bàbá don get am letter.
Àwọn critical sọ di authority stealing ní bí àṣà Fẹlá.
60 pages.
Authority stealing.
Àrífà tó wá tẹ̀.
Wọ́n ní it's a lot of pages.
Àrífà ló lọ submit ẹ̀ ní EFCC office l'Abuja.
Wọ́n ní it's a lot of pages. It's a lot of pages. So bàbá máa.
Well, I hope he gets out of it.
Ọlọ́run Ẹ kó débi tó dé yìí o, Ọlọ́run.
Really? Kò yẹ kó débí. No. I don't really, I'm not 100% in support of this EFCC thing because I know that it might bring out the outcome might not be pleasant.
What do you guys mean now? What you are saying? I don't like sentiment. Ẹ jọ̀ọ́ mà. Ẹ̀yin ìyá wa.
There is no sentiment. Mommy Adufe, Mommy Adufe, let's not lose sight of why we came.
What do you guys trying to say?
Why we came to justice for Mohbad is to find out who killed Mohbad, and that the killers must go down.
Okay, then.
If as we are in this route of EFCC now, it's now a financial crime that we are pursuing. And now with the financial crime, if this man is found to be complicit or is found guilty, then he himself will be answering, he will be facing the consequences of it. Then RTF, the main cost, Abawa, ṣe àwọn kí financial crime yàtọ̀ sí pé what killed this boy? Who killed this boy? So that's why I'm saying that, look, even though that is also justified, it came out of anger.
Ṣé mọ̀ pé
Anger ló gbé jáde.
Autopsy and toxicology yẹn ló fa wàhálà báyìí.
Wọ́n ní now, because wọ́n àwọn ní they defrauded everybody without their toxicology. Ẹni ẹ̀ know how many millions àwọn tó ṣe kíní wọ́n ní ọ̀fẹ́ ni. So come and explain it. But you see, that's not what killed the young man. And that's why those other idiots, they have been trying to deceive us pé they're attacking the man. That's not what killed him. But you guys are the ones supporting him. You are the ones accusing people and cursing people. And you got people angry to go this route. Tó bá jẹ́ pé every other route tá à ń try láti gbà láti lọ wá who killed Mohbad, tẹ́ ń block ẹ̀, tẹ́ ń block ẹ̀, tẹ́ ń ṣépè, tẹ́ ń bú àwọn èèyàn, tẹ́ ń pè wọ́n lórúkọ, tẹ́ ń kọ counter petition. So now they are going for something that is tangible, that can be investigated, because financial crime is one of the easiest things to only investigate in Nigeria. From EFCC office, they can see everybody's account. They will see your account. Once they find your BVN or your NIN, they will bring out everything together. Even companies that you are members of and everything. Gbogbo ẹ̀ náà máa kó jọ sójú kan. And you start answering questions. And even ètò rò pé wọ́n ní ṣèwédé gan, gbogbo ẹ̀ á ti wà lọ́wọ́ wọn. Ah, if you know people that faced EFCC before, then you know that this EFCC route, some people ìgbà lọ. Dr. Ilola is the forensic accountant. He knows what he's doing. Àwọn people there bu wọn sọ pé ẹ kìíní kan kìíní kan. Go and check his background now. Go and check the man's resume. You see that
À ń pariwo, à ń pariwo pé
he knows what he's doing, but nígbà tó wọ́n kà láti bá yín ṣe lẹ́rọ̀.
kó má ṣe báyìí, kó má ṣe báyìí, gbogbo yín.
Yes. So he has gone to his own, that's his own territory. Area tó mọ̀ nìyẹn tó fi pé òun lè ti find out justice. So he has gone his own area of specialization nìyẹn. Wọ́n á gbé forensic nìyẹn jáde. Ó tún wá ṣe tán dípò kẹtì ẹ̀ tún fún òun ẹ̀lẹ̀ sọ̀rọ̀ pé a kò dẹ̀ kó le tó yìí, kò dẹ̀ kó rí báyìí, ẹ tún bẹ̀rẹ̀ sí ṣépè, irọ́ ni, AI ni, irọ́ ló pa kinní kan kìnkan. Tí tó bá ní ẹni tó bá ní kí là á ṣe, òun là ń ṣe hàn. Nǹkan tó ṣe fún yín nìyẹn náà. Shouldn't be, but I mean, maybe he has to be a man.
I'm not even happy with the situation of things right now, but it is what it is.
Oh, it is what it is. Oh, they called for it. Abeg.
And let them go and deal with it. Let them get their SAN to start. Ṣe wọ́n ní SAN wọn náà ń ṣiṣẹ́ fún EFCC, kó gbọ́n lọ pàdé ara wọn bẹ̀. Àti prosecuting lawyer àti defending lawyer, wọ́n jọ máa pàdé ara wọn bẹ̀.
Ló ga o.
Bó ṣe jẹ́ nìyẹn.
Ló ga yín o.
Ah, ọ̀rọ̀ náà lẹ́tìkẹ̀.
Mummy Àdùfẹ́, ṣé ó ga lẹ́sọ̀rọ̀ ní?
Nígbà tí Lenchi náà dẹ̀ tún gbé tiẹ̀ kalẹ̀. But guess what? When Lenchi was saying all that he was saying, that man tí wọ́n pè ní Pierce yẹn wà lórí platform Lenchi. The only question tó lè béèrè lọ Lenchi ni pé gbogbo nǹkan tó ń sọ ìṣe evidence. So that's also shaky and shady for me, because now we have to start looking at everybody, who is who, because our nísìnyí we are innocent and we don't know who is who at the end of the day. So everybody wá prove ara ẹ̀ innocent, ẹ tí ò bá dẹ̀ prove ara ẹ̀ innocent, tó bá yà á fi yín lẹ̀ sínú justice for Mohbad tó ti fẹ́ di yánpọnyánrin.
Most of we the followers, kò ṣe àwa
Àwọn àdúró fún outcome.
Our followers, most of us.
30, 15 and 9 minutes video. Ẹ ṣáà kó síta torí mi mọ ohun tí gbogbo yín fi ń ṣe. Ẹ dá fídíò síta, èmi ò mọ ohun tó fẹ́ dà fún yín. Ẹ tó bá ní lọ́wọ́, ẹ dá síta.
Wọ́n dá síta, nǹkan tó ń sọ nìyẹn. À wọ́n
Ẹ dá síta, ẹ má dúró, kò sí appropriate time kankan mọ́. This is the time now. Ọmọ yẹn ó ti wọ̀ tán. Ó ti wọ̀ tán ibi tó wà yẹn.
Ṣe mọ̀ nǹkan tí àwọn ọlọ́pàá tí ẹ mọ̀ nǹkan tí àṣẹ tí ò rí justice ṣe rí, ọjọ́ tó bá ti gbé Wùmí báyìí, gbogbo information máa bọ́ta.
Ẹ wọ́n ṣé wọ́n wá jẹ́ wọ́n wá ti rí pé
Ìyẹn gangan náà ṣe gbé mọ́mí.
Ẹ jẹ́ kó dá síta náà, kó dá síta.
Ṣẹ́yìn ti rí actor tó kú nínú movie rí ni?
Ẹ kó dá síta, kó dá nǹkan ní lọ́wọ́ síta.
Star kì í kú bẹ́ẹ̀.
Ẹ wò, èmi kò gbá tiẹ̀ ká máa sọ pé a ní kinní lọ́wọ́.
Ẹnì kan lọ́wọ́ ẹ̀kọ́ sínú àpò, ẹnì kan lọ́wọ́ ẹ̀kọ́ sínú báàgì, ẹnì kan lọ́wọ́ ẹ̀kọ́ sábẹ́.
Ẹ bọ̀ tí ẹ mọ̀ pé àwọn ẹgbọ́n mọ̀mí Jókè ṣe rí, mo believe pé àwọn nǹkan tí wọ́n ti interview at the beginning of this case, nígbà tí ó ti di yánpọnyánrin báyìí, wọ́n ti sòótọ́ tẹ́lẹ̀, tí wọ́n dẹ̀ rí bí nǹkan ṣe lọ pé wọ́n suppress gbogbo ẹ̀, tó rán ọmọ ẹni tọ́lọ́pàá ń ṣiṣẹ́ fún. Ẹ̀rù ti bẹ̀rẹ̀ sí bá àwọn èèyàn nígbà tó dẹ̀ rí pé ẹni tá a jọ wà nínú ilé tí nǹkan ṣẹlẹ̀ lójú ẹ̀ tí wọ́n gbé for one day, ẹ̀rù ti bẹ̀rẹ̀ sí bá àwọn bọ́. Tọ́jọ́ tó bá gbé báyìí, even if it's for 24 hours, between that 24 hours, gbogbo internet máa gbà náà ni.
Kọ́ da síta. Àìmọye gbogbo àwọn tó ń prosecute, tó ń mú, tó ń arrest through social media videos ló máa dà síta, òun ló fi ń gbé wọn. Ẹ dá síta náà, ilé ń tọ́jú ẹ̀ fún ṣé ẹ fi
Àwọn èèyàn lè dá síta àfi tán bá mọ̀ pé àwọn ṣèwò, torí IP address máa gbé wọn jáde. The only other way to do it, ká ní pé wọ́n wà abroad níṣiṣẹ́ ọ̀, kéèyàn lè lọ síbi shopping mall kan, kéèyàn connect sí internet ibẹ̀, kéèyàn dálẹ̀, kéèyàn dẹ̀ bọ́ta.
Bá lọ ṣe mo máa bá lọ ṣe
Kéèyàn dẹ̀ ju kéèyàn dẹ̀ mú fóònù yẹn, kéèyàn jù sínú dustbin
fídíò wà níbi tí mo bá di ti ń bẹ̀bẹ̀ fún.
Àti SIM card, kéèyàn lọ gba fóònù míì bò míì.
Ẹ dá síta òkè ọkọ máa dọ́pọlọ mi rú.
Because as device tí wọ́n fi dá síta àti gbogbo ẹ̀, wọ́n fi track yàn, so èèyàn láti kọ́kọ́ mú device yẹn kó lọ jù sínú either River Thames or kó lọ jù sínú Hudson River ní New York. Tó bá ti dá síta tó nínú shopping mall, kò dẹ̀ ju fóònù yẹn náà sínú omi kó máa bódò lọ, kò dẹ̀ change identity.
Wá lè tó Láìjù náà nìyẹn ni.
Ẹ ah, ó easy tó bá sí Nàìjíríà. Even tó lè dá síta ní Nàìjíríà náà, but Nàìjíríà náwọn internet, àwọn free hotspot yẹn ní Nàìjíríà.
Nàìjíríà, ìlú ọ̀dájú ni.
Ìlú ọ̀dájú.
Ẹ dà, ẹ ṣáà dá síta tẹ bá yẹ pé lóòótọ́ lóòótọ́ lẹ fẹ́ kí Mohbad rí jọ.
Ṣé ìfẹ́ kan fi data
Kéèyàn kọ̀ọ̀kan máa wá máa sọ fún wa pé
Ṣé ìfẹ́ kan fi WiFi ilé yín ṣe kó wá gbé yín?
Ẹ fídíò ń bó lọ́tẹ̀ ti fẹ́ mú ọ tìǹgé mo tán mọ́ wọn ìbọn ọwọ́ lọ́daràn tó mọ́.
Ẹjọ́ ìyá wa.
Ó yá, mo dà ẹ continue, ẹ jẹ́ kémi mute.
Odindi ọdún 2 lọ pé tọ́ṣẹ́ ẹnu kútu bọ́ tí
Ẹ jẹ́ mute.
Nǹkan tẹ̀mí fẹ́ sọ ni pé Lẹ́ńchì, mo rí pé o block mi. Can you come tell me what I've done wrong to you? Mr. Lenchi Sanu.
Oh God.
Ó yẹ ti bú
Ó mọ máa fẹ́ tún yà sí i.
Bóyá ẹ ti bú ọgbà kan.
I never did. I don't know. Mr. Lenchi, ẹ lẹ́sà ẹ kú iṣẹ́ o ẹ. Wọ́n lè gbé wa sínú blocking Why?
Nǹkan tó ń dun kálukú ọ̀tọ̀ọ̀tọ̀.
Bẹ́ẹ̀ ni o, ibi táwọn kọ́kọ́ lọ nìyẹn, kátó máa padà sílé. Ẹ block wa kí lẹ̀ sẹ̀rí a. Ẹ má jẹ́ lọ pè é kìtì sí yín o. Ó ti lọ nìyẹn. Ẹ lọ sí wàhálẹ̀ o.
There's somebody here.
Ẹ block àwa o.
Ẹnìyẹn náà wà lórí platform yẹn, because lẹ́yìn ó ní pé there's 30 minutes, there's 15 minutes, there's 9 minutes video. Pé fídíò ló pa.
Ẹ jọba.
Wọ́n ní fídíò pọ̀ ta.
Èmi láìka àpòkó. Àwa láìka àpòkó.
Wọn ò lè block àwa káàdé wà dákẹ́ ká wá sọ̀rọ̀. Ah,
Owó tí Lẹ́ńtì raise ní platform tiẹ̀ nísìn ní owó tó máa fún ẹni tó máa gbé fídíò yẹn jáde.
Ìyá wa, ẹni jẹ́ kéèyàn sọ tiẹ̀ nítorí ìgbóni kálukú.
Àwọn èèyàn sì tún dá owó bí tó dé yìí.
Àwọn ọ̀dà Àwa náà ń dúró de movie yẹn kó release ẹ̀ ní ká lọ wò ní sinimá o.
Ẹ Fídíò yín. Ẹ release ẹ̀ ká wò ó.
Ẹ release ẹ̀ ká wò, à ń dúró de ọjọ́ tó máa release ẹ̀.
Ẹ gbé síta ká wò. Ẹ má dọ̀pọ̀ ló máa rú.
Ẹ ṣàwálẹ̀ o, káà lè wá gbọ́ àpòpọ̀ kalẹ̀ wá.
Kí ẹ máa
Ẹ wọ́n ti raise 15 million already. Lẹ́jì gbé 10 million lẹ̀. Ẹ Suzy gbé 5 million lẹ̀. Suzy náà ti gbé 5 million lẹ̀.
Mr. Lenchi, ẹ pẹ̀lẹ́ sá, wọ́n lè raise 10 million, wow.
J4M.
Ẹ lọ tún àwa kan lẹ̀ o, ẹjọ́ o.
Wa.
Mi ò sẹ́yìn o.
Ọ̀la báyìí Lẹ́jì ló máa drag it throughout. Ọ̀la báyìí àwọn
Mr. Lenchi.
Lẹ́yìn ẹ make sure pé rí fídíò yẹn tó kẹ́ tó fún wọn lówó o.
Ah, ṣèbí gbogbo ọ̀gbágbá ni everybody, olè gbé olè gbà ní. So everybody tó bá ń gbé bọ̀ náà. Ah, wọ́n ní fídíò wà o pé gbogbo event yẹn làwọn boys yẹn capture o. Àwọn tó wà bẹ́ẹ̀ o.
So Mr. Lenchi ní ẹni tí ó ní lọ́wọ́.
Ó ní kò ń ṣe èèyàn kan ló ní lọ́wọ́ sef.
Yes, we had that too.
But tó dà pé òun ní source kan tó ń try láti raise owó yẹn fún.
Ẹ ṣe kó máa ti kó tó lè raise owó fún yẹn á ti dọ́wọ́ ẹ̀ ṣá, àbí báwo?
Èmi ò mọ̀ o, but mo ṣàwọn pé ọjọ́ kan kìíní yẹn a máa kàn jí láàárọ̀ ọjọ́ kan la máa bá ń tà.
Bá ṣáà máa jí láàárọ̀ ọjọ́ kan, ẹ tẹ́ bá ti rí ẹni bá ti
A máa bá a níta tó bá jẹ́ pé bọ́ ṣe fẹ́ máa ṣe nìyẹn.
Ẹ ló ti bọ́ta o, kí wọ́n máa wò ẹ ọwọ́ tí mo wà yìí, kò séèyàn tó dẹ̀ tún lè da ọpọlọ mi rú mọ́.
No, láíláí gbogbo
Ní mo tiẹ̀ dáwọ́ bá ọ̀rọ̀ ìlérí Olúwadé yìí, àdúrà nìkan ni mo dẹ̀ ń ṣe fún.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ka lẹ́mà kò ń ṣe lẹ́jì nìkan ló sọ, kò ń ṣe lẹ́jì nìkan ló sọ.
Ó dàn ó dàn Mo tún ó dàn mo tún nítorí àkókò náà ni mo ti mọ̀ pé ó ti rí mú dé.
Ló kò ń ṣe bẹ́ẹ̀ mẹ́mẹ́ gbogbo orí náà ló sí ọ̀nà ìwà tí ò fi gbọ́ gbogbo kìíní mọ́.
Ẹ jẹ́ káwa sọ fẹ́ ṣàpòkò, ẹ jẹ́ àṣàpòkò wa.
Ẹ jẹ́ káwọn èèyàn sọ̀rọ̀ mọ́ mi jókè. Ẹ jẹ́ ká gbọ́.
Àkókò òkè wọn ní ẹ ṣàkókò bàbá ẹgbẹ́ wa wà ní ẹ̀jẹ̀ sọ̀rọ̀ wọ́n ní kẹsọ̀rọ̀.
Kò ń ṣe ẹ̀kalẹ́ ẹ̀kalẹ́ mà, kò ń ṣe lẹ́jì nìkan ló sọ.
Máa sọ tó máa
Tẹ́bá tẹ́ni náà ti sọ, tẹ́ni ti sọ wí, tẹ́ni ti sọ pé ọjà ń lù ọ́ lù pa ni, pé ó wá pé ó ń ké fún ẹ̀ fún gbóyè ń wo òun ẹ̀yìn tó fi kú. Tẹ́ni sọ̀rọ̀ náà, tẹ́ni náà ní evidence yẹn lọ́wọ́.
Fídíò yẹn wà gbà yẹn.
Òun náà ẹ tẹ́ni ní evidence yẹn lọ́wọ́. Ó wá tẹ́ni sọ pé kóun káwọn tó lè fi sílẹ̀ nǹkan tí mọ́mí ẹ ti fi sọ yọ̀nà sọ ọ pé wọ́n bá gbé wùn mí, tí wọ́n bá gbé wùn mí, kò sẹ́ni tó ní fídíò yẹn lọ́wọ́.
Ẹ lọ máa jẹ́ kó ti pè bọ́tà nìyẹn, ẹ̀yin ní bọ́ fẹ́ gbé wù mí lójú.
Ẹni
Ṣé yìí ríbi tó gbé wù mí?
Ṣẹ́yìn rí pé wọ́n fẹ́
Lẹ́yìn tí wàá tún sọ̀rọ̀ ọkọ̀ lẹ́nìí, lẹ́yìn sọ̀rọ̀ ọkọ̀ lẹ́nìí, ọ̀rọ̀ pé ogbà àwọn justice lẹ́ sọ yìí, ipe ọ̀ ń pín owó, ipe owó yẹn ti dìjà, ipò làwọn kan tó kówó kàn tí wọn ò kówó kàn, ipe máa yípa ṣe máa tó tú, nítorí pé ọ ti ń jà pé owó tó fóun kò tó ìdí báyìí lọ́pọ̀ kú fóun lẹ́yìn sọ lẹ́yìn.
Alhamdulilayi, mo mọ̀ pé
Ọlọ́pàá àṣírí yìí ò ní pẹ́ tú, ipe gbogbo owó tẹ̀ sọ owó owó fọ́ mi yẹn, ọkùnrin ní percentage lóníkálukú gbà.
Ó tóbi aláwù, mo wá dúpẹ́. Mo tún.
Ẹ tún wá tún wo PS, àṣé pé PS ti wọnú DM Yomi tó bá yẹ fún ọ lówó ogún yẹn, ó ti lọ fún lówó ogún, ipe òun máa bá produce fíìmù ẹ̀ sórí Netflix, kó sọ ètò bá fẹ́.
Mo lẹ tún ti gbọ́ yẹn.
Yomi fi ogun message yẹn wà ní ìrọ̀lẹ́ yìí. Òun kàn wò ó, òun wò ó, ó wá wá pé àwa láàyè òun ṣẹ̀yẹ̀ rí message ilé mi ni òun ò kà á ní tó ṣẹlẹ̀ sóhun.
Wàhálà dé.
Mr. Yomi whistleblower.
Abẹ́ẹ̀gì kó gbogbo kìíní
Ó lẹ́tí kẹ́ o.
Mr. Yomi.
Ah, but tó bá jẹ́ bẹ́ẹ̀ yẹn, that's not fair. That's not fair.
Ó ṣe ọ ẹ Mr. Yomi ṣe ó ṣe o
Tó bá jẹ́
Ẹ ṣe rere láyé yìí, ẹ ṣe rere.
text message yẹn. Ó ṣe text message yẹn, ipe sọ ipe kó sọ yẹn, òun ti ń gbọ́ kó máa ó pé òun ṣe dáadáa and then sọ yẹn tí wọ́n fi produce fíìmù ẹ lórí Netflix, òun máa kó sílẹ̀ fún ẹ.
Ẹ for what reason?
For what?
Ẹ ọgbọ́n náà ló ti fẹ́ wọlé sí Yomi lára yẹn bá lè mọ̀ pé PS yẹn ó ní nǹkan tó ṣe ń tẹ̀rù gbà yẹn.
Chai. Wàhálà.
Ṣé ń gbàgbọ́? Ṣé ń gbàgbọ́? Ṣé believe?
Èmi ò believe.
Wọ́n ní wọ́n post chat.
Ó sẹ̀dí ó gbé chat yẹn bọ́ síta. So ẹ believe Yomi definitely, gbogbo ló ṣe gbẹ ẹ believe láti ọjọ́ yìí. Ẹ jọ lọ sí kí ní jọ yìí.
Mr. Dayo ti wà ń bí o, mo fẹ́ ó ti send request o. Ẹ wọ́n fẹ́ jẹ́ kí platform yìí explode lálẹ́ yìí.
Ẹ jẹ́ bọ́lá ẹ tani.
Ọlọ́rọ̀ ti dé báyìí gbìn.
Ẹ ṣáà jẹ́ kó explode lálẹ́ yìí.
Àwọn oníṣẹ́ rìkọ́dù láti nà etí gbàgbàgbàgbà.
Ohun rèé sí gbogbo ẹ̀ tó ti lọ sókè.
Ó máa tó di 300.
Ó yá, lọ́wọ́ ọlọ́rọ̀ ló wà sálẹ̀ yẹn sọ̀rọ̀.
Mr. PS, ẹ káàárẹ̀, ẹ káàbọ̀ tà.
Ẹ kálẹ̀ mà.
Ẹ lẹ́sà o.
Báyìí táwọn ìṣe ẹ̀kọ́ máa parọ́ báyìí náà.
Ọmọ ọkọ ni yín jàre, níbi tó pé ṣe wọlé torí mi bí ṣe máa pè yín, mo ní yé bá lọ sí máa pe bọ́dà.
Báyìí táwọn ìlà ẹ̀kọ́ ṣe máa parọ́ báyìí náà. Now, ní February, mo ti rí bíjà African TV àti
Ṣé February ọdún yìí?
Yes ma.
Ok.
Ẹ bá ṣe ẹ jẹ́ kó lọ fà á.
Kí ló lọ fà? Gbogbo wọn ti ń wọlé already.
Ní February, mo rí bíjà African TV àti Yomi bó ṣe ń lọ.
Ok.
Mo ní nọ́mbà ẹ̀ lọ́wọ́. Ṣé wọ́n ló dàgbà sí àwọn ẹbí mi ti ń gbé Ṣómólú láti 1912 wọ́n ti ń gbé Ṣómólú, and I told him that if you go and check àwọn gẹ́gẹ́ wọn sí mi, Ṣómólú wọ́n ti ń gbé bẹ́ẹ̀. So in February, I think we look, àgbájọ la fi sọ̀yà ọwọ́ kan gbẹ́rù dórí.
Bẹ́ẹ̀ni.
I will talk to African TV. You do your own, African TV will do his own. Ẹ jọ tí ó lọ, ẹ jẹ́ kó gun mi. Those were my exact words. Well, they didn't reply. I didn't bother. And I went to African TV also. Mo bẹ̀rẹ̀ náà, ó ní irọ́ PS wọn gbà ẹ ó ṣe ń fọlọ́pàá léwu kiri, ó ní kíkọ̀ pé má bínú, àgbàlagbà ní ẹ́. Gbogbo àwọn ọlọ́pàá tẹ fi lé ẹ kiri, ẹ fi lé àwọn tó pa Mohbad. Ẹ fi lé ẹ kiri, owó tí ẹ ká fi lé pé ká fi ṣe telephone forensics, tí ẹ ká fi gbé CCTV camera, ẹ fi ẹ ná fún àwọn ọlọ́pàá. Wọn náà ti gbọ́. But that was in March, February. Now fast forward to Sunday, jẹ́jẹ́ mi ni mò ń sùn. Ní chairman pè mí, ó ní, "PS, jọ, mo fẹ́ kọ́ wọn dá sí ọ̀rọ̀ Yomi àti African TV pé wọ́n ti gbé wọn sí court." Wọ́n ní kí ló dé? Wọ́n ní mo lè sọ, wọ́n ní mo lè dá, wọ́n ní mo lè dá ifá kí ni ifá wọn fífún yìí o. Anyway, I now start chatting Yomi o pé ẹ no, before then, àwa no ẹ chairman wa advice wey good call aṣáàbẹ̀ Yomi ẹ òun ti ní owó, òun ti máa ẹni owó tó bá ná á dá padà fún ẹ. Ẹ ṣàmà jà, òun ti náwó ẹ, wọn bá 3 million. Ah, 3 million báwo? Jẹ́ ká fún ẹ 300,000 yóò wọ́n gbá o. Tó wọ́n bá ta 3 million, òun ti ní star. Ah, anyway, etí mi kọ́ ló máa gbọ́rọ̀ yìí. A bá pe lẹ́ńchì, a pe chairman, ẹ̀yà tó pe IPO yẹn kó bá dá sí. Anyway, wọ́n ṣe àtakò 3 million. Èmi lè ní 3 million náà as a knock off. Kí wọ́n sọ gbogbo tó wà ní chat yẹn, kò sí nǹkan tó ní ìwé náà. Èmi ó ṣe nǹkan àṣírí.
Ẹ o, ẹ ní sùúrù o. Mo tún ní ẹ sọ wípé ẹ fẹ́ èlò lówó tó bá fi produce movie.
Nǹkan tí mo sọ ilé, I told him that, look at you are a movie star. Èmi gan ní àwọn producers tó bá mi ṣiṣẹ́. In fact, we just produced a movie. Pé tá a bá parí justice, I can support you to produce a
Ẹ kọ síbẹ̀ pé tá a bá parí justice, I can support you.
Yes.
Ẹ̀yin tẹ̀ka ṣáàtẹ̀jọ, kílẹ̀ kà ń bẹ̀?
Thank you.
Ẹ̀yin tẹ̀ka ṣáàtẹ̀jọ, kílẹ̀ kà nínú ṣáàtì yẹn?
Ibo náà?
Ẹ̀yin tẹ ka chat, kílẹ̀ kà?
Bóyá ká lọ wò ó, èmi ò rí chat yẹn, but I can go and look.
Kílẹ̀ kà nínú chat yẹn, ẹ̀yin tẹ ka chat?
Ló bá tán ọ̀rọ̀ bá
Nǹkan tó wà ní chat yẹn ta rí
Then mo wá fẹ́ bèrè.
Òun ni wípé èlò ló lè fi produce movie lórí Netflix.
That is a lie. That is a lie.
Ṣùgbọ́n sí òwa ìbọn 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 tẹ̀ sábẹ́.
So, oya, show us. Oya, show us. Oya, show us.
Èmi ò rí báwo.
Ẹ kalẹ́ ma, ẹ kalẹ́ sir and mas, ẹ̀yin abiyamọ. Sorry, I need to come in at this juncture.
Tó yẹ kẹ́ ẹ máa interrupt báyìí, Mr. Kofi.
Ẹ jẹ́ ká gbọ́ ọ̀nà nǹkan tó ń sọ náà ni.
Sorry, ma. Mo sorry, Mrs. Adufe.
Yes, sir.
The chat tí Yomi show, kò sí any price pé mo máa fún ẹ ní iye báyìí. The chat was wípé I can sponsor you for a Netflix film or something. So Yomi was saying in that, as in when he was explaining wípé owó tí èèyàn lè fi ṣe film lórí Netflix, wípé it will be in the region of 150 million, wípé ẹni yìí gan ti bá òun chat sometimes in February tí òun acknowledge chat yẹn. So there was no way on that or in what he screenshotted wípé ó sọ wípé iye báyìí òun ni mo fẹ́ fún ẹ So I need to come up and make this clarification.
God bless you, sir. God bless you, sir. God bless you, sir.
There was no mentioning Yes, ma'am.
How much did Yomi demand for? Ṣé Yomi demand fowó?
Yomi did not demand.
Kò ṣó yẹ o. Kò ṣó yẹ. Kò ṣó that one. Bẹ̀rẹ̀ àwọn that one.
Yomi did not mention any demand for any money. But chat film or no film, he said he never knew the person that chatted him up sometimes in February that was even promising to support him was is Mr. Pierce, and that for him to produce any film for Netflix, it will be in the region of 150 million. He didn't, there was no mention of any price tag in that chart of February. So I need to make that clarification.
God bless you, sir. Ẹ ṣé, sir.
Ayé ń gbógun, ẹ ṣáà wàárẹ̀ o.
Ẹ ṣe àdúpẹ́.
Ayé ń wàárẹ̀.
Ẹ ṣe tẹ wá bá wa clear, ẹ ṣe wọ.
Àbáṣọ̀bọ̀ iṣẹ́ o ti dá mi lójú. Iṣẹ́
Nǹkan tó yẹ bá ṣe ká ló máa jèrè ẹ̀.
Dálà.
Gbogbo ẹ̀dá kẹ́dà tó bá lọ́pọ̀ fẹ́ gbé ọmọ èèyàn bí Òun náà máa rí ṣubú lágbára Ọlọ́run.
Ẹ ṣáà máa ṣe rí bẹ́ẹ̀ mi ṣe wà yìí. Ẹ jẹ́ kémi sọ ọkọ̀ fún yín. Àwọn ẹlòmíì kan máa wò pé, ah, Jókèmù kì í sọ̀rọ̀, Jókèmù máa ń ṣe bọ́ǹbù lọ̀rọ̀ ẹnu mi o. Bọ́ǹbù ní ọ̀rọ̀ ẹnu mi. Mo jẹ́ èèyàn tó máa ń wà reserve. Kí n tó sọ̀rọ̀, máa kọ́kọ́ mí léra, máa kọ́kọ́ mí léra, màmí sàn, màmí síbi, màmí sàn. Ṣé ti rí? Ẹ wọ̀rọ̀ kẹ́ ẹ tó dá sí i, ẹ wọ̀rọ̀ kẹ́ ẹ tó dá kalẹ̀. Now, nǹkan tá à ń sọ ń bì kò bá nǹkan tí mo tún gbé wáyé o, kò bá lọ o. Èmi, I don't like this. Is a fracas method. This is a fracas method.
You are not fracalizing.
Kofi tó kún kèyí, die hard fans Yomi ni. Kò dẹ̀ ní ever sọ nǹkan kan tó máa affect Yomi láyé àti tó máa against Yomi. Kò ní ever sọ láyé. Ok, ṣé ìgbà tí Yomi ń ṣe show yẹn lọ, ṣé òun àti PS, ṣó ń condemn PS ni, àbí ńbo ló bá dé tó fi di pọ̀rọ̀ PS jáde síta? Ẹni kò lọ sí Mohbad. Gbogbo eléyìí tẹ́ gbé dání ìtìsú èmi ajé ń gbọ́. Ọpọlọ mi ti settle, kò sẹ́ni tó dẹ̀ lè tọwọ́ sí mọ́.
Ọ̀rọ̀ débẹ̀ ni.
Kí ló ṣẹlẹ̀? I don't understand all these things. You see now, ó mọ̀ wípé mo tún, let me tell you something, bó ṣe gùnkè wá yẹn nísìn, it's just like you want to start another dragging. Àwọn tó dẹ̀ jẹ́ pé alápàtà orí TikTok, they will not listen carefully kó digest ẹ̀. Wọ́n á ní à Jókèmù kì í fẹ́ kó bá kó sọ̀rọ̀ PS, Jókèmù kì í fẹ́ kó búyọ̀ míì, Jókèmù ń ṣiṣẹ́ fún PS, Jókèmù ń ṣiṣẹ́ fún Naira Marley. Nǹkan tí wọ́n máa sọ nìyẹn. But èmi máa ń wà reserve, mo máa gbọ́rọ̀ yẹn dáadáa, màá mí léra kí n tó fèsì sí i.
Màá mílera kí n tó ṣe kí ni, kí n tó fi èsì sínú ẹ̀. Gbogbo yín tẹ́ ń sọ̀rọ̀ yìí, ṣé ẹ support Yomi tó wà lórí ìkànnì yìí ni? Táwa bá dẹ̀ wá ń sọ fún Yomi wípé kó call it a day lórí justice for Mohbad, we have our reasons, we have our reasons. Wọ́n ní téèyàn bá ń ṣiṣẹ́, tó ń ṣiṣẹ́, tó fẹ́, tó ń dé, tó ti ń débi tó ti máa mú, tó ń gé bẹ́ẹ̀, tó tún ń bẹ̀rẹ̀ afresh, tó tún ti débi tó ti máa mú, tó ń gé, tó ṣe lẹ́ẹ̀kínní, tó ṣe lẹ́ẹ̀kejì, tó ṣe lẹ́ẹ̀kẹta, as a good mother, advice wo ló máa fún ẹni yẹn? Kó ṣe kí ni?
Bàálò mi, bàálò mi.
Kó yọwọ́ ẹ̀, kó mẹ́lò ni.
Kó
As abiyamọ, advice tí wọ́n máa fún nìyẹn, and I will continue saying that.
I have but I have a problem with the offer of money at any short notice.
I will continue saying that.
Man, I always have concern with that. I have concern.
What kind of short notice now?
I have concern with, oh, I can help you with your Netflix once justice is. There shouldn't be any such carrots. Justice la want for now. Because gbogbo kini ní sí wọn ọmọ Yomi sábẹ́ bus ni Yomi has enough to deal with already.
Mommy, Mommy
And that's why they've been calling him out all day.
Mummy.
Mummy wa, kíní kan ni mo fẹ́ kẹ́ ẹ mọ̀.
Èmi ò like gbogbo idea pé kí àwọn máa jùyàn sábẹ́ bus.
Ẹ jẹ́ kí n sọ, ẹ jọ máa, ṣé mo lè sọ nǹkan kan mà? Ẹ jẹ́ n sọ kíní kan kí mo tó jókè, má bínú. Ṣe ti rí lórí justice yìí, a lot, Mr. Yomi gbìyànjú, a lot of people to try underground, behind the camera. Ṣe ẹ understand? Àwọn tá a lè dárúkọ wọn, ìrìn tó ti rìn lórí ẹ̀, ṣó ti yé wa bẹ́ẹ̀ yẹn? So tí nǹkan bá pa Mr. Pierce àti Yomi pọ̀, èmi kàn blame tèmi ti blame Mr. Yomi ni pé you don't have business láti máa gbé nǹkan tó sọ, ẹ wá fẹ́ máa wá kà á níta àbà. Ṣó ti dé gbogbo yẹn? Kí lè aṣáà nìkan tẹ́jọ sọ débẹ̀. So gbogbo àwọn èèyàn tó gbìyànjú, ká tó sọ pé lórí kí lórúkọ wọn, Supreme, lórí àwọn Mummy One We God, lórí àwọn Mr. Andy, name it, even Mama Paul Grace, gbogbo ló gbìyànjú lẹ́yìn tó ti gbé àwọn ìgbésẹ̀ ribiribiribiribi àti búkẹ́ yín nàṣọ and many many more like that. So kì í sọ́wọ́ lé Mr. Yomi o. So Mr. Yomi, àwọn nìkan kọ́. Táwọn tó kù bá mú back seat, wọ́n ti gbìyànjú ni. Táwọn kan bá ń gbé tó ń jà ribiribi nítorí public kan, èmi back wọn up. Á ní nǹkan tí Mr. Yomi àti Mr. Pierce jọ sọ kó tó di bí oní messages. Kò ṣe pé bẹ́ẹ̀ mi ṣe rí ìdọ̀rọ̀ tẹ̀ sọ sí, bóyá ẹ rò pé bóyá PS, èmi support PS, I don't know his number, ṣùgbọ́n bí ta ti sọ̀rọ̀ yìí náà láti mọ PS. Ṣe understand? Ibi ta ti sọ̀rọ̀ yìí, gbogbo ibi ta ti máa ń sọ̀rọ̀ tó yóò ti sọ̀rọ̀ lórí ìkànnì wa tó ti ṣe, ibẹ̀ náà ní gbogbo láti connect pé ókè, ẹni tó jẹ́ Mr. PS rèé, kan ti wá sọ̀rọ̀ lọ́dọ̀ mọ̀mí jókè ẹ̀mí jọ̀kan. That's how I came to know him. Anyway, èmi kàn lórí ìgbà pé bóyá
Well, I wasn't in the platform where they discussed that matter, but whatever it is, you see, I've been hearing for the past 2 days.
Ẹ má bínú ma. Ẹ má bínú ma, mummy. Ẹ jẹ́ ìsọ̀kọ̀ fún Ẹ má bínú ma, ẹ jẹ́ ìsọ̀kọ̀ fún ma.
For the past 2 days, they've been dragging Yomi, that Yomi is working for PS.
Ẹ jọ̀ọ́ ma. Láti adjust ma.
They've been calling him out.
Wọ́n ní láti adjust. Tó bá ti ń sọ̀rọ̀
Everybody is calling Yomi. Yomi is working for PS.
Tí bọ̀dá Yomi bá ti ń sọ̀rọ̀ jọ̀wọ́, nǹkan kan tó yẹ kó sọ, máa sọ. Kí bọ̀dá Yomi máa fún àwọn sínú dragging.
That's not.
Wọ́n máa fún àwọn sínú dragging.
He has every right to clear himself.
You see, ibi tó ti ń drag Yomi, tó ń fà sọ́wọ́, tó ń fà síbi pé
Àwọn ti lè sọ̀rọ̀ jù.
Tó bá wá di lọ́la,
màá ti máa gbé chat jáde to clear himself.
Ọlọ́run ṣe PS lóyìnbó lọ́wọ́ lóyìnbó lèmi náà wà. PS cannot pay my bills. Nǹkan tí mo tí bá tí bá
No, the issue is Yomi, in trying to clear himself, will bring out any chat or anything that he can use to
Ìyẹn ò ní pé bóyá a máa fún Mr. Yomi ní sàdánkátà, kò wọ́ọ̀tì tó yẹn jọ ìyá wa kò tó gbogbo yẹn. Nǹkan tá a fún Mr.
Mummy, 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 kò ń ṣe pé mi wá ṣe ẹ fún àkàzọ.
Yomi gbà fún ni pé
Nǹkan tó fa ọ̀rọ̀ yẹn wá, kò yẹ pé mi wá ṣe fracas, mi ǹjẹ́ wá dá àwọn kan sílẹ̀. Nǹkan tó fa ọ̀rọ̀ wá òun ni wípé nígbà tó bá parí ìjà, ọ̀rọ̀ pọ̀ pé pọ́pọ̀ wọ́n sẹ́yìn, àwọn mẹ́ta ni wọ́n jọ ṣe group call. Wọn ọ̀dọ́ báyẹn parí kínní yẹn tán ni ẹ̀gbọ́n òun mi sọ pé òun ti ní voice message yẹn lọ́wọ́. Inú wa bí Yọ̀mí pé ta pé nínú àwọn táwọn èèyàn ṣe kínní yẹn, ta ló gbé fún ẹni báyìí báyìí.
Ìgbà dẹ̀ mọ́sọ̀ nígbà tó ń wà lórí fóònù, ẹnìkan lòún bá sọ̀rọ̀, òun kọ́ ipé kan join nira wọn mọ́ra wọn, ó ń join nira wọn mọ́ra wọn. At the end ní àná ni wọ́n sọ pé ipe mi ì sí lórí show Àrífà ni wọ́n sọ pé Yomi wà lọ síbẹ̀, ipò wa ń béèrè lọ́wọ́ Àrífà pé báwo làwọn ẹni báyìí báyìí. Wọ́n wá ń ṣàlàyé tó oníkàlùkù wọn yìí jẹ́ fún ní ẹyọ kọ̀ọ̀kan. Nǹkan ẹ ló wá bí Yomi nú láàárọ̀ yìí ní èní yìí pé àwọn márùn-ún làwọn jọ sọ̀rọ̀ lẹ́yìn. Báwo ló ṣe déta tí ẹ pé ìyẹn tó fi ń sọ̀rọ̀ pé ó sọ̀rọ̀ nípa owó ni ẹ̀gbọ́n mi sọ pé wípé ẹ ṣèbó sọ̀rọ̀ nípa owó, ṣèbó wípé ìyẹn tí a máa blackmail Wùmí, ẹ ó máa blackmail ẹ Yomi pé ó ti ń tọ owó lọ́wọ́ press, ó ti ṣe báyìí báyìí, wípé ó lè ní nǹkan ẹ ló wá fàbínú ni Yomi wá fi gbé kínní ẹ bọ́sà ní ọ̀sán yìí ipe òun kò tẹ̀mẹ́ni rí, òun ò mọ́ rí wípé báyìí báyìí. Ẹ mọ̀ tó wà ní sọ̀rọ̀, ó sọ̀rọ̀ yẹn pẹ̀lú bínú. So òun lèmi ṣe bring it out to me wá sókè láti wá ṣe dragging nǹkan tí Yomi bínú ó bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Oh, I dey on my own. Somebody.
Òun lè wọ́n kàn lè dáhùn ẹ̀ sílẹ̀. Mi ò mẹ́pẹ́ tí gbọ́, mi ò mẹ́pẹ́ tí gbọ́, mi ò mẹ́pẹ́ tí gbọ́.
Èmi ò ń gbọ́gbọ́ púpọ̀. Àjẹ níbi tí ọ̀rọ̀ Mohbad dé, níbi tí ọ̀rọ̀ justice for Mohbad dé, mi ò fààyè sílẹ̀ fún platform mi kí wọ́n gbé ọ̀rọ̀ lọ́rọ̀, ìjà oníjà wá settle lọ́dọ̀ mi mọ́. Mo ti dúró lórí àyè mi. Mi ò fẹ́ anything pé Ọ̀dọ̀ Jókèm ló ti wá sọ.
Dúró sórí àpáta ayérayé.
A lot of shades ni wọ́n ń jù sí wa lórí ìkànnì yìí. Mo ignore. I never said a word. Mi ò jẹ́ kó jọ mí lójú. Mo mọ̀ọ́mọ̀ ṣe kí ni, mọ̀ọ́mọ̀ ra dúró láyé ara mi ni. Mo ti sọ nǹkan tẹ́mi fẹ́ sọ fún Yomi lórí justice for Mohbad. Mo dẹ̀ ti ṣe tèmi bẹ́ẹ̀ yẹn. Ẹni kanta láàrin òun àti anybody, I'm not part of it and I'm not interested. I'm not interested in anything. Like tí n bá ń discuss nǹkan lórí platform mi, mi ò fẹ́ káwọn èèyàn kàn máa gbé nǹkan tí ò bá nǹkan tí mò ń ṣe wá.
Wọ́n ti change narrative fún wa báyìí.
Òun ni mo ṣe ṣe tí mo fi gbé live yìí sí four times in a week. Lẹ́yìn alẹ́ yìí nísìn, ó tún di Friday.
Friday báwo? Kí ló dé?
Ọjọ́ kí ló dé? Ó di Friday náà. Kí ni mo fẹ́ wá ṣe?
Tomorrow ńkọ́?
No, mo ti make
Èbí four times a week lẹ́sọ̀.
Mo ti schedule Ẹ na Tuesday, Wednesday, then Friday, Saturday.
Four times. Mummy Jókè mẹ́kálẹ́.
Then Friday, hold on, hold on, Moti, please.
Hold on,
hold on, hold on, hold on. Friday, Saturday, Tuesday, Wednesday. Mo ti schedule program mi sílẹ̀. Time tí mo fẹ́ máa wá nìyẹn. Mi ò fẹ́ every day kí orí máa fọ́ mi lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀, kí n ṣí platform mi, kí n máa sọ ọ̀rọ̀ PH Radio tó play. QH Radio ni mo dẹ̀ ti ń kọ́ ọgbọ́n mi, tí mo ti ń gbọ́ ọ̀rọ̀ tí mo fẹ́ gbọ́. N bá ti gbọ́ nǹkan tí máa gbọ́ ń bẹ̀, tí mo ti sọ nǹkan tí n bá lè sọ, that is part two ẹ̀ ní ìsìn. Ẹ ti dí mi lọ́wọ́ báyìí torí part two ń ta listing sí yẹn. Mo fẹ́ play ẹ̀, jẹ́ lè rí play báyìí. Ìyẹn tún ti lọ ní àní lè play ẹ̀ mọ́. So like nǹkan téèyàn bá ń discuss lórí platform ẹ̀, òun lè má bá discuss. Ọjọ́ táwọn Báyọ̀ Billion tí gbogbo wọn ti gbọ́rọ̀ ṣáàmà wá sórí platform mi, gbogbo orí black app lọ sọ pé ọ̀dọ̀ Jókèm lọ ti bẹ̀rẹ̀ sí ní drag ọ̀rọ̀ náà jọ́ kìíní àná níbi bẹ́ẹ̀ pé mi ò jẹ́ kí àyà Yínká sọ̀rọ̀, mi ò jẹ́ kí ṣáàmà sọ̀rọ̀. Tó bá yẹ pé mo ti gbọ́ tẹnu àwọn, tó bá yẹ pé mo ti gbọ́ tẹnu àwọn méjèèjì, máa ti ṣe the same. Yomi táwa ń support wholeheartedly yìí, because every one of you, you people are just talking, you don't know anything. À ń support Yomi wholeheartedly ni, but tó bá wo ní tọmọdé bá ń gégi nígbó, àgbà mọ ibi tó máa wo sí. Tó bá wo ibi tí ọ̀rọ̀ justice yìí ń dive sí, ah, ah, common sense ni now. Kò sọmọdé nínú gbogbo wa now. Téèyàn bá wá pé èèyàn tiẹ̀ wípé lọ gbé nǹkan míì sórí NGO ẹ̀, we will support you.
That shows wípé àwọn ènìyàn kọ wọ́n ṣe kí ni, wọ́n sì ní ìfẹ́ nìyẹn, wọ́n sì nífẹ̀ẹ́ nìyẹn. Ẹ kàn lè wá sọ pé activist ò kí ń back out bẹ́ẹ̀ yẹn, activist ò kí ń ṣe gbá bẹ́ẹ̀ yẹn. Gbogbo yín ẹ máa sọ fún yàn pé fàájà, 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 fàájà. At the end of the day, tó bá fàájà, will you be there for that person?
Fàájà.
Most of people supporting justice for Mohbad today, ẹlòmíì, púpọ̀ nínú wọn, kí ọ̀tá Yomi kú ni wọ́n wá, wọ́n ń parọ́ ni. Ta ló ń le ìgbà tó tẹ́ ẹ bá kú lẹ ṣẹ̀ṣẹ̀ máa mọ̀ pé ó ń sọ òtítọ́. Ó dẹ̀ ro two one plus one pọ̀ pé aláyé, step aside, step aside. But he is not sitting well with him. But that is my opinion, and I now say that tí mo ṣe wà yìí o, mo ti ká ọwọ́ mi sókè. Nothing like ìyá mo sí àkìlà báwo ni láti jọ yìí, nothing like donations lórí platform ti tèmi mọ́.
And that one is out.
Nothing like emergency owó lọ́dọ̀ mi mọ́, and mo wà lórí ẹ̀, mi ò yẹ kúrò ń bẹ̀. Wọ́n já o, wọ́n fọ́gi mọ́ra wọn lórí o, kí oṣù èdò ni mò ń gbọ́ o. Mi ò, mo fẹ́ ní bàlẹ̀ ọkàn, mo fẹ́ ní ìsinmi ọkàn. Mo ò gbogbo ọ̀rọ̀ lọ́rọ̀ kan ni mo fẹ́ máa dá sí ibi tí gbogbo bá jọ bá ọ̀rọ̀ wọn dé. That is why I'm very, very careful. Ṣe rí green app conversation tó bá ti ń bọ́ sí group, mo máa wà careful gan. I don't want it because ọ̀rọ̀ tó ò gbọ́ lẹ́nu mi kó wá gbé wá sọ́ńtà, àbí ó wá lọ record voice mo gbé wá ta. Tí n bá sọ̀rọ̀ nínú green app fún ẹ, gbogbo wá ta máa sọ́ńtà o níbi tọ́jú orí mi dé yìí.
Ẹ jọ̀ọ́, bá wa ta power tap o.
Ẹ lè dẹ́rù kó
Àwọn kan ń gbọ́ ní 271.
Ẹ lè dẹ́rù kó lábàrúgbó o. Èmi mò ń ra data mi tí mo fi ń ṣí live stream o. Tó bá wù mí tí mi bá fẹ́ ṣí live stream, kò sí ọ̀tí ló force mi ṣe o. N tí mo bá ń ṣe lórí platform mi, òun ni kẹ́ bá mi máa ṣe. Ibi tó bá ti jà, ẹ jẹ́ kí ìjà àwọn ọmọ níbẹ̀. Àìmọye sub tó ti throw sí wa. Yomi yìí ti throw sub sí wa náà, ṣé àsọ̀rọ̀ lọ́bẹ̀ náà àdè bínú sí i just because of our opinion? Ṣé bó sọ bẹ́ẹ̀ fún mi? I didn't ask him. I will stand on my opinion wípé this is what I'm going to do and nobody can change that.
Musa Yomi Adé ọ̀rọ̀ yín mọ́nú agolo ni o.
No more contributions. No more contributions. And I never say anything. So kí ló kàn mí láàrin ìjà wọn àti anybody?
Hello ma. Hello ma.
Wọ́n ti parí gbogbo ìjà wọn.
I'm not interested.
Mami Joker.
Ẹgbẹ́ wa.
Mami Joker.
Bàbá ẹgbẹ́ fẹ́ sọ̀rọ̀ o.
I salute you. Wallahi. Abia, hey, Mami Adùfẹ́. Mo ti kí yín látẹ̀kẹ́ yín pẹ̀lú Mami Sufis.
Ó ga aṣọ mọ̀ pé èmi mo ń ṣàpòkò ni. Ẹ má bínú sà.
Mami Joker. Wallahi tallahi abiyamọ ni wallahi. Obìnrin bí ọkùnrin ni. Wọ́n ní èèyàn máa ń sọ̀rọ̀ akéèpẹ̀ kan, ọlọ́wọ́ gbọ́, ọlọ́wọ́ bá gbọ́ bí ọlọ́wọ́ ṣe. Àtijọ́ kẹ́ ti sọ sẹ́wọ̀n pé ẹ ti mú láì ní tí mo ń wò pé ṣe lè dúró lórí ẹ̀. Ohun tí mo gbọ́ lẹ́nu yín nísìnyí mo fi gùnkè wá, mo fi ní kí n ṣí kinní mi. No, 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 ó fi hàn pé ó tọ́ ẹni ẹ. Wọ́n ní Abubakar kí ní jẹ́ bẹ́ẹ̀ ni pé kì í ṣe orúkọ ẹ̀ ní jẹ́ bẹ́ẹ̀, ẹni ní ọmọ fọkàn tán ní jẹ́ bẹ́ẹ̀, olùkọ́ ní ìkànnì ìjọ yín lójú ní pé ẹni kò sí kọ́bọ̀ ní àkàfẹ́ dá. Ẹ mọ̀ ń pé platform ni ó tóbi ojú bẹ́ẹ̀ lọ. Ẹ bá sọ nísìn bí one minute nísìn, abẹ́ sì máa sọlẹ̀. Ọlọ́run bó àṣẹ platform yìí, small big engine ní ẹgẹ́ ìgbà tí mo sọ ọ̀rọ̀ Yomi kẹ́ sọ yẹn, wàláì tàláì, ó di níjọ̀lá kí lẹ fẹ́ mọ̀ yìí o, yìí ṣọ̀la ká sọ yìí o, mẹ́ ọ̀la náà ń bọ̀. Yomi wa mọ̀ pé Mr. Yomi wa mọ̀ pé ó tó ọ̀lẹ́ ń bò ń sọ àbí àárín ìgún òun káàrin ìgún òun wà
Ohun tí Yẹmí sọ ń lẹ́ẹ̀kan, èmi náà wà lórí platform yẹn. Kò lè mọ bọ́lá pé wọ́n sọ̀rọ̀ báyìí, ó lè ibi tó wà nísìnyí, kò lè dé tán ara ẹ̀ mà, kò lè gba ara ẹ̀ lẹ̀ mà, because ọ̀rọ̀ yìí ti di àṣà àtàyànyàn. Àwọn abiyamọ kan wà lẹ́yìn lọ́tún ló sì jẹ́ ẹ̀yìn gbé Mr. Lateef kò bá padà òun náà ẹ̀yìn gbé ìbẹ̀rẹ̀ sí ti ń bá àwọn èèyàn because ẹni àná lára. Ọ̀rọ̀ yìí ti dàrú, ó ti dàrú tán. Gẹ́gẹ́ bí mo sọ fún mọ̀mí sọ̀fẹ̀ ní ìjẹrin kọ́ nìyẹn àti ìlọ̀sẹ̀ kan nísìnyí, ẹ̀yin gbé ó kó fi bàjẹ́ ti bàjẹ́ ni. Àfi Ọlọ́run nìkan pẹ̀lú onínú rí nǹkan ká máa fẹ́ ṣe wá ní àánú bẹ́ẹ̀ kò sí justice mọ́. Wọ́n á fi kí ni pé ẹ fẹ́ kí owó yín bàjẹ́, ẹ ti fẹ́ kí àwọn abiyamọ kan wà lẹ́yìn yín ká máa ṣe àṣedànù. Mo yè fún yín, Ọlọ́run sì ní bẹgbẹ́ wa yìí jẹ́. Ẹ jẹ́ ká wà bá ṣe wà yìí, ìfẹ́ sọ jù bẹ́ẹ̀ lọ. Mo sàlùkì yín, mo gbà fún yín, mo ti kí gbogbo ẹ̀yà abiyamọ. Mr. Yomi ló ní rẹ̀, Mr. Yomi ló ní rẹ̀, ló gbé bá wo ló mẹ́yìn kó bá ló mẹ́yìn kó pe àwa ti ṣètò wa fọlọ́run àti àkàtà bíi lọ́wọ́ yàn kan bí oníkálukú rí nínú wàhálẹ̀. Mr. Yomi ló lórúkọ, gbogbo àná là lórúkọ wa o, bẹ́ẹ̀ òun ló lórúkọ ló fẹ́ tà. Ó bá mọ̀ pé òun ní nǹkan kan bẹ́ẹ̀ continue, ó bá sì mọ̀ pé òun náà ní nǹkan kan bẹ́ẹ̀ ṣe kó ju justice for Mohbad lẹ̀, kó stop, kó má kàn mí ṣe àwọn ò ní jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣe, bàbá ẹgbẹ́ wa, ẹ pẹ́ fún wa, ẹ ṣe gan. So me like, yes ma.
Ọmọ Jókè, ẹ jẹ́ n sọ̀rọ̀, break ni mo wà. Mo wà break ni. Ṣé à ń gbọ́ mi?
Ọmọ ológun ṣe wà.
Ẹ káalẹ́ máa, break ni mo wà, mo sáré ní sáré sọ̀rọ̀ ni.
Ìkàlẹ̀.
Ṣé à ń gbọ́ mi dáadáa?
Loud and clear.
I'm going loud and clear.
Ẹ kí ló dé tá à ń fi ẹ̀tẹ́lẹ̀ tá à ń lé làpàlàpà? Torí ẹ̀yin tẹ́ wá ṣe justice mi, ọmọ Jókè, ta ló pè yín, ta ló ń ra data fún yín pé kẹ́ máa ṣe show? So why tó ṣe jẹ́ pé we have to support Break the Silence? It's not by force now. Gbogbo wa ti dáwọ́ sí. It's not like àwọn family bàbá Mohbad tó yẹ kó pump owó sínú Break the Silence kó jà fọmọ wọn. Wọn ò jà fún ẹni tó ń lè ra, tó ń lè lọ gbọ́mọ sí private morgue nínú owó tí public san. Public dẹ̀ ti sanwó fún Yomi. Ẹ sọ fún Yomi, ẹ ti sọ fún pé kó jáwọ́. Tí kò bọ́ jáwọ́, kó yé máa go round the platform, kó máa appear to be desperate, because gbogbo show tẹ̀ ń ṣe yìí ló máa ń stream. Tó bá ti di pé ẹ̀yin ti close báyìí, táwa tá a ṣiṣẹ́ alẹ́, a máa máa lọ káàkiri, ló máa máa analyse nǹkan tẹ̀ ń sọ àti nǹkan tẹ̀ ń sọ àti nǹkan tí wọ́n máa misinterpret gbogbo nǹkan tá a bá sọ lórí bíbá.
Torí ẹ̀ mo ṣe ń reserve comment most time tí mi ò fẹ́ káwọn èèyàn tẹnu tọwọ́ sí mi lẹ́nu.
Wọ́n máa ṣépè.
You know what I'm doing.
Because it's like Ṣé nígbà tí Yomi ń sọ fún wọn lórí platform pé ẹ̀wọ̀n èèyàn kan message pé òun fẹ́ ṣe kinní kan sórí Netflix, ṣó sọ fún wọn pé òun sọ pé òun máa gba 3,000 láti drop case yẹn, 3 million láti drop case? Ṣó sọ yẹn? Ẹ jẹ́ ká máa sọ òótọ́ ọ̀rọ̀ náà. Ṣé ó sọ ìyẹn pé òun fi máa gba 3 million láti drop case Larry Koko?
3 million ṣọ́ọ̀ṣì ó ṣe sí wọn lápò ni.
Ṣó sọ
He has right to say that, Omologo. You can't just pick something.
No, ọmọ tí
No, please.
No, má ṣe
You
Maybe you don't know how it played out.
No, I'm not blaming. Kí lè bá mi sọ? Èmi tí mo lọ sẹ́kọ̀ọ́, èmi tí mo lọ sẹ́kọ̀ọ́, tí mo lọ support Yomi lẹ́kọ̀ọ́, lẹ́ ń bá mi sọ pé kí n má blame.
Ẹ máa sọ bẹ́ẹ̀ náà.
Kí là ń sọ, kí ló ń sọ?
Ah, no.
Ah, opinion tèmi.
Àwọn tí ma Àwọn tí mo sáré pè pápápá lórí green app, ẹ jọ o. Ẹ bá mọ bó ẹ má tọwọ́ sí mi lẹ́nu, ẹ má kí n sọ̀rọ̀, mi ì fẹ́ sọ̀rọ̀ o. Mo mọ àwọn èèyàn tí ah, mi ẹ má mi ì fẹ́ sọ̀rọ̀, please. Ta ló tẹ̀ wá change topic mọ́ mi lọ́wọ́ náà?
Èmi ò mọ nǹkan tó ṣe lédi yẹn o. Èmi tí mi lọ support yẹn.
Right Yẹn sọ mà.
Ta ló wá change topic mọ́ mi lọ́wọ́ náà lórí show yìí?
Ṣebí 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 Yẹmí store rí mi náà tá a lọ sí, mo support ẹ tí mo wá láti London, tó wá bá mi sọ kátikàti.
Kí ló ṣẹlẹ̀ náà tẹ́ fẹ́ kẹ́ kọ̀ọ̀kan máa gbé wàhálà ní wàhálà wà bá mi náà?
Ṣóbìnrin yẹn gbádùn ṣá?
Àwọn èèyàn tó ń send, tó ń pè mí pé, "Ah, ah, Yomi throw shade sí platform yìí, Yomi ṣó." Mo ní kò bá wa wí, mo ní ẹ má ẹ fi mí lẹ̀, mo ní kò bá wa wí, ẹ fi mí sílẹ̀.
Mi ì dẹ̀ gbé sí
Mi ò bú Yomi.
One of our allies.
Ẹ ṣọ́ra yín o.
Mi ò bú Yomi, mo support Yomi.
Láìpẹ́ o. Mo dẹ̀ ń sọ̀rọ̀, ẹ dẹ̀ ń ṣe topic mi.
Yeah, you are, you do. Ọmọ ológo náà ṣe contribute.
You should just calm down. He's appearing to be too desperate because at the end of the day, ẹ̀yin náà àrà data fún yín kẹ́ ṣe show, àpò ara yín lẹ ti mú, kò sẹ́ni tó pè yín.
Gbogbo wa ni ọmọ tí gbogbo everybody ló dáwọ́ sínú kíní ọ̀dọ̀ Yomi, gbogbo wa ni.
Ohun yìí ni. Ṣé kàkà má dẹ̀ sọ́tọ̀ ọ̀rọ̀ fúnra wa ni ẹ̀wọ̀n gbogbo ra nìyí gan pàápàá.
Yomi do too much. Àwọn èèyàn
Àwọn máa dójú tì wá.
Òun lè bá ṣe support bàbá Mohbad.
A ti sọ nǹkan tó yẹ ká sọ fún Yomi o.
Báyìí support
Mo Easy Flakes, mo support you, but what I'm saying is àwa làwa ń rí àwa la lọ àwa la lọ sí platform
tí mi bá like Yomi, tí mi bá tí mi bá ní interest nínú ẹ̀, tí mi bá support ẹ̀, máa mo sọ èèyàn ṣe ó ṣe nǹkan wọ́n di, ó ṣe nǹkan wọ́n di, ó ṣe nǹkan wọ́n di.
He's appearing to be too desperate and he doesn't speak well of him.
I know. We have spoken to him about it.
Ẹ sọ fún ẹ sọ fún ó ti tó.
We have spoken to him about it.
Ẹ ẹ kó kó wá bí kóra sí, ó ti tó náà. Kí ló dé?
Kí ni òótọ́ tí wọ́n wá ká ìkan tó sún mí lọ́rọ̀ nípa mi ni pé
Wọ́n láṣẹ
Ẹ̀yin ẹ̀ fi bá wọn sọ̀rọ̀, wọ́n change now. Ṣé wọ́n change ni?
Family ẹ̀
Ẹ ṣe bá wọn sọ tiwa náà ni, a ò lè change wọn, a kò máa sọ tiwa náà ni.
Ẹ Mummy Easy Flakes, Mummy Easy Flakes, ṣé ẹ fi
Ọmọ ọmọ ológo.
Ọmọ Yorùbá ní gbogbo wa náà.
Mummy Easy Flakes,
Ọmọ Yorùbá ní gbogbo wa.
We all feel the pain, but
Ọmọ ọmọ
Mummy Easy Flakes, Mummy Easy Flakes, ṣé ẹ feel sorry fún Kórèdé? Ọmọ yẹn ṣó deserve kó máa wà abuse ẹ káàkiri káàkiri?
No.
Ṣé ọmọ yẹn tó jẹ́
Ọmọ ológo, let's move on. Wọ́n máa record, wọ́n fẹ́ tí wọ́n máa tí
Ẹ wo, ẹ má jẹ́ kó quote èmi ni wọ́n quote last time ibi tí mo ti ń ṣàlàyé irú nǹkan tó ń sọ
Ẹwẹ́ jọ.
Ẹ jẹ́
yìí.
That is why at times ẹ̀yin míì tó bá ti pẹ́ tẹ́ ti gun platform mi, tẹ́ bá wá mi fẹ́ ẹ máa kàn wá divert nǹkan téèyàn ń ṣe.
Ó piss me off. I'm pissed Really pissed off,
Mummy dókè ṣe mọ̀ pé ọmọ tí
And I don't like
Gbogbo ra nìyí gan.
Ọmọ tí bóyá schedule ẹ̀ change ni.
I don't like ẹ wo mọ́mí àbífẹ́ ṣé ẹ bá fẹ́ kéèyàn sọ̀rọ̀, kéèyàn kápá live stream, kéèyàn máa lọ.
Rádaràda o.
Ẹ understand nǹkan tí mò ń sọ. Mi ò lè jẹ́ kí wọ́n bú mummy ọmọ ológo. I won't allow that. Bẹ̀tẹ̀ mi sọ pé ọmọ tí náà is one of our ally lórí ìkànnì yìí náà ni mò ń sọ.
Correct.
Bóyá
Ṣé mo deny ẹ ni?
Bóyá ó ti wá pé tó ti wá síbí ni kò Sọ.
Mi ò deny ẹ̀ náà.
Ó dà pé ti tó jẹ́ bẹ́ẹ̀ tí mo ti rí ọmọ tí náà.
Mi ò deny ẹ bọ́, kò lè sọ pé kí ọmọ ológo shut up. Mi ò deny ẹ.
No, kò sọ shut up, ó ní pé òun fẹ́ correct nǹkan tó ń sọ.
Kó má sọ, kò lè sọ bẹ́ẹ̀ fún mummy ọmọ ológo. She's not a baby. Èmi àti wọn ti ríra one on one, face to face.
Ọmọ kékeré ni mí.
I mean, ọmọ tí a máa bọ̀ lókè ń bì.
Okay.
Èmi ò bá Yomi jẹ́.
I don't take that.
Come back up. Let her come and explain herself and make peace with
Number one supporter Yomi lè jẹ́ ojú tí wọ́n ṣe ń bàjẹ́.
Mi ò like wo mo tún má try nǹkan tó try pẹ̀lú mi yẹn o. Tí bá ń ṣe topic mi, má gbé mi wá bá mi o. Kò sí ètò kan pẹ̀lú ìjà oníjà o. Gbóhùn wọn ní kọjá, gbóhùn wọn kọ́kọ́ dùn mọ́ àwọn lórí TikTok, kò kàn mí o.
Mummy Jókè, ẹ má change ẹ̀ fún wa. Ah, ṣé gbogbo abọ́lẹ̀ kí ló dé?
Tó bá wù wọn kọ́kọ́ dùn mọ́ àwọn lórí TikTok, ẹ má wà wíjọ fún mi.
Bá ti ń discuss ní topic wa lọ látàárọ̀.
Nǹkan tí mo bá ṣe òun ni kẹ́ bá mi ṣe o.
Ẹ má ṣe é.
Nǹkan tí mo bá ṣe ni kẹ́ bá mi ṣe, mi ò fẹ́.
Oh, no, Mummy Jókè, don't do
Mi ò fẹ́ o, mi ò fẹ́ o.
Ẹ calm down, Mummy Jókè. Ah, ah, you are the host.
Chat máa wàhálà sílẹ̀ ní.
Host ò kí ń bínú. Host ò kí ń bínú, ẹ calm down.
Lóòsì wo ni ò ní bínú sóòsì máa dọ̀bọ.
Ẹ ah, sọ pé no, kò bú yín náà, ó Mummy Jókè ṣe bó sọ díẹ̀ ní
Ẹ wo tó wá dálẹ̀ sí.
The only thing tí host máa sọ ni pé
Ẹ̀yẹ wo ọ̀rọ̀ tó gbé sókè tó wá dá. Ẹjọ́ kí ló kàn mí lórí ọ̀rọ̀ Yomi àti PS? Ẹ béèrè.
No, but Yomi máa Yomi máa wá sí platform wa.
Ẹ̀yin comment section. Ẹ̀yin comment section, kí ló kàn mí lórí ọ̀rọ̀ Yomi àti PS?
Justice for Mohbad, baby, justice for Mohbad.
Justice for Mohbad. Yomi is seen as a member of our platform o.
Ṣé bí Mr. Bates ṣe wá Ṣe wá
Ara wa ni Yomi.
Ìbá sọ fún yín pé nígbà tí mo ní mi ò ṣe mọ́ náà, gbogbo ẹ̀jẹ̀ sí mi ló nínú DM pé kí n máa wá, kí n máa wá, kí n máa wá, kí n máa wá, kí n máa wá. Kí ló kàn mí pẹ̀lú ọ̀rọ̀ wọn? Kó wọn kí n gbọ́ pé wọ́n fọ́gi mọ́ra wọn lórí káàkiri lórí ọ̀rọ̀ lórí justice for Mohbad níbẹ̀. Kò sí ètò kàn mí. Kí n rà mí, kí n tèmi.
No, ṣe rí Mummy Jókè ṣe mọ̀ pé
Nígbà táwọn abiyamọ mi bá ti wà protected.
Mummy Jókè ṣe mọ̀ pé
Ṣe máa lẹ́ẹ̀gbọ́ pé wọ́n sọ pé Naira Marley ní pé master mi ṣe tún máa lẹ́yìn òtí gbọ́ ni.
Gbogbo èèyàn lẹ́ ń gbowó lọ́wọ́ ẹ̀, ń gba Wùmí, ẹ̀ ń gba PS, ẹ̀ ń gba Naira Marley, ẹ̀ ń gba Larry, Sam Larry.
Wọ́n jọ kó lẹ́ sọ̀rọ̀ dáadáa ọmọ tí tó bá tún type síbẹ̀ yẹn.
Ẹ̀ ń gba royal, ẹ̀ ń gba royal, ẹ̀ ń gba royal kìíní gan-an, ẹ̀ ń gba royal sọ̀rọ̀.
Ọmọ tí padà wá sókè, padà wá sókè.
Tó bá tún type síbẹ̀ yẹn.
Ọmọ tí padà wá sókè. Kò lè tó yẹn.
Jẹ́jẹ́ mo ju.
Ọmọ tó yá request.
Padà wá sókè.
Òun náà dẹ̀ la ń pariwo pé ẹ bá mi wá náírà o, ẹ bá mi wá náírà o, ẹ bá mi wá náírà pàtó ní
Pounds lẹ máa wá, pounds lẹ máa wá.
Wá kẹ bá wá.
Kò ṣe náírà, ẹ wá shillings
Ẹ bá mi wá, ẹ bá mi wá pounds, ẹ bá mi wá dollars.
Ẹ bá wá náírà. Iṣẹ́ ẹ̀gbọ́n yẹn ni.
Dọ́là lẹ máa
Ẹni kó move mi.
Ẹ bá mi wá dollars.
Rádaràda.
Mo jíjẹ́ fún ẹ bá mi wá náírà.
Ibi tí mo dẹ̀ bá dé yìí, ibi tí mo bá dé lórí ọ̀rọ̀ Mohbad, lẹ́yìn kí n máa protect àwọn abiyamọ mi, kí n máa protect ara mi, relationship tá ti build lórí platform yìí kó má bàjẹ́, káwọn máa bá nǹkan wa lọ bẹ́ẹ̀ yẹn, òun ni mo lè fẹ́.
Ẹ bọ̀ ọmọ mi Jókè Ẹ jẹ́ nǹkan sáré tọ̀ ṣe mọ̀ pé nǹkan tí
Mummy Jókè, ẹ gbé ọmọ tí wá sókè. Ẹ gbé ọmọ tí wá sókè.
Ṣé ló ẹ mọ tí ẹ mọ ọmọ tí ṣá, ṣé ẹ mọ ọmọ tí tòmí ẹ fi lẹ̀, ẹ mọ́tò mi ẹ fi lẹ̀.
tí àwọn pípì wá sọ lálẹ́ yìí Yomi. No, Mummy Jókè, ṣe mọ̀ pé alẹ́ yìí, nǹkan táwọn people wá sọ lálẹ́, even though the way tó fi sọ, baby, you don't like it, ó actually shed light on kí ni reason tó fi ń drag Yomi lórí PS àti kinní kan látà.
Ilẹ̀. A ní mi ò ní interest, mummy Yusuf.
Ẹ but èmi wonder pé where is this coming from, so at least now I know why.
Nígbà táwa Àwọn tẹ́yìn ò mọ̀, ìgbà táwa yìí ti lè bá Yomi sọ̀rọ̀, àpọ́nlé lára ń fẹ́, ara ò fàbùkù. Àwọn ẹni yìí tó bá ẹ sọ̀rọ̀ yìí, tó bá kú pé ó dá gìrì gbàgbàgbàgbà, tó bá kanlẹ̀kùn, a máa sáré ṣí ni.
Bẹ́ẹ̀ni.
So tẹ́ a bá ẹni tó àwọn ẹni tó wá sọ̀rọ̀ yìí tó tẹ̀ mú option sílẹ̀, àbá ìyá wò wípé tó fi lè sọ irú nǹkan tó sọ yìí, ta ló gbàdúrà kó máa ṣàṣedànù? Ta ló gbàdúrà pé kó máa ṣe àṣedànù láyé òun?
Justice for Mohbad yìí, ṣèbó náà là á analyse látara pé àwọn àwọn oníǹkan kò járe ṣe.
Ẹ wo gbogbo iṣẹ́ ẹ wo gbogbo iṣẹ́, ẹ gbé ọ̀rọ̀ owó síbi kan, ẹ wo gbogbo iṣẹ́ tó ti ṣe.
Àwọn oníǹkan náà járe ṣe.
Níbo ló jẹ́ kó yọrí sí? So ọ̀rọ̀ ọkùnrin, gbogbo àwọn ọkùnrin ló máa ń jà jù lórí justice. Mi ìríru wọn rí.
Ah,
Mi ìrí wọn rí láyé yìí, wọn ò ní secret.
Ṣẹ́kùnrin làwọn yẹn àbíranù.
Àwọn ọkùnrin ò ní secret báyìí, tó bá sọ̀rọ̀ láàrin ara wọn, ẹ mọ bí tí wọ́n wọ́ sí dé, ẹ mọ bí táwọn ọkùnrin wọ́ sí dé.
àwọn
Wọ́n á máa bára wọn sọ̀rọ̀, wọ́n á tún fi fóònù wọn pe third party, wọ́n á third party, wọ́n á ní máa third party yẹn ló máa tún record conversation yẹn.
Ok, nísìnyí àwọn ọkùnrin náà bára wọn sọ̀rọ̀ ní orí green app.
Daddy daycare, daddy daycare ni wọ́n.
Ọ̀rọ̀ jáde
Ẹ jọ, bó ló ti kàn mí?
Ó ga o.
Daddy daycares.
Daddy daycare
Níbo lọ̀rọ̀ yẹn ti kàn mí? Nígbà tọkùnrin ṣe ọ̀rọ̀ lórí green app tó bọ̀ ta, ẹ jọ, ń bo ló ti kàn èmi? Kọ́ fọ́gi mọ́ra wọn lórí kò rà mí.
Ẹ ti wá mú mo tún náà, ẹ ti fún jẹ.
Ṣọ́ọ̀ ní nǹkan tó ń rojú kọ́ máa jà ni.
Níbo lẹ ju mo tún sí báyìí fún mọ̀ mi jókè?
Ẹ fi mo tún lẹ̀ o, ẹ fi mo tún lẹ̀, ẹ fún mi. Ìgbà tí mo tún ti dé yẹn, mo tún mọ̀ tún pé mo tún wá ṣàkókò ni.
Ẹ tún wá mú ọmọ tí ìwà tó gbọ́dọ̀ bẹ́ẹ̀
Lè máa serious serious náà.
Mummy Àdùfẹ́,
A máa ní ìdí àkókò yẹn díẹ̀díẹ̀ náà.
Ẹ fi ọmọ tí sílẹ̀, ẹ fi ọmọ sílẹ̀.
Mummy Jokem, Mummy Jokem, Mummy Jokem, on a more serious note, kò sẹ́ni tó pe gbogbo wa, àwa fúnra wa tó ló ń wà ní.
Wọ́n la kóra wa, wọ́n la wá kóra wa.
So ìgbà tó dẹ̀ wùn wá, tá dẹ̀ meet ara wa, èmi inú wa bára aṣọ rẹ̀, èmi ìwọ̀rọ̀ wa láti agree to disagree.
Àti
But what I don't like is bó ṣe máa ń bú Yomi yẹn, ó máa ń dùn mí. Bó ṣe máa ń ṣètò mi, ó máa ń dùn mí.
Ó dùn yín. Ṣé ẹ mọ̀ iye èpè tó ta wá nígbà tó ti tún dórí ọmọ nítorí Yomi?
Ó máa ń dùn mí. Ó máa ń dùn mí, torí ẹ̀ ló ṣe ń ká mi lára.
Gbà ní dé orí ọmọ nítorí Yomi. Àwọn bá yẹn sọ̀rọ̀, ṣòro bóyá àmọ́ nǹkan tá à ń sọ ni? Ṣòro bóyá àmọ́ nǹkan tá à ń sọ ni?
Síbẹ̀ náà, òun náà lọ ṣáná sí.
A máa sọ fún ẹ.
Ó lọ ṣáná sí loud, ó lọ ṣáná sí light.
Ó ṣáná sí lábọ́dẹ̀ ṣiṣẹ́ fún mi, mi ò lè bínú, mi kẹ̀ bí mi sọ̀rọ̀ Nǹkan tó ṣẹlẹ̀ nǹkan tó ṣẹlẹ̀ ló kọ́ ẹ̀ kí sọ̀rọ̀ sí ẹ̀.
Wọ́n náà wọ́n náà throw yẹn under the throw yẹn under the bus.
Ó ti yá gbàgbé nìyẹn pápápá.
Èèyàn tí ọba tí ọba tí ó ṣe tí ọba fi sọ̀bù ránṣẹ́ tó pé mummy Osufle give opinion wọn ni, it doesn't make it doesn't do any harm.
You are sounding, you are sounding like governor now. I don't want to be emotional.
Anyhow.
I don't want to be emotional. Then you are
Like that I'm now mo ṣe wà yìí, mo mi àwọn nǹkan tí ó bá kàn mí báyìí mi tí ẹ ń fẹ́ máa dá sí mọ́.
Ẹ ti ẹ̀ dúró náà, mummy
Tó bá tí Yomi bá gbọ́, mummy Àdùfẹ́, kí Yomi gbọ́ nǹkan táwa sọ fún, kó step aside yìí, kó padà kó padà kó wá padà kanlẹ̀kùn pé Onídìí kan báyìí ṣé tí méjì máa gbọ́.
Kíní kan ló fẹ́ kí lè
Ẹ̀wẹ̀ má yẹ kí n sọ̀rọ̀, ẹ fi mí lẹ̀.
You can't get it anymore because kí ni?
Ẹ ṣáà lọ bá mi wá náírà. Ẹ̀yin tẹ́ wà lórí platform yẹn, lọ bá mi wá náírà.
Dọ́là lẹ máa wá, dọ́là lẹ máa wá, owó ẹyọ, owó ẹyọ.
Mami Jókè, ẹ má bínú, ẹ má bínú, ṣe ti gbọ́. Nǹkan ẹ tún sọ nísìnyí kan tẹ̀mí ẹ tún fẹ́ kí n tún sọ̀rọ̀ o. Tẹ́lẹ̀ kó tó bá kọlẹ̀kùn lẹ́yìn, ẹ dá wọn lóhùn. Wọ́n ti sọ níbẹ̀ náà kó tó bá yẹn sọ ẹ tó bá ti kọlẹ̀kùn lẹ́yìn. Ó níbi tó bá ti gbowó tó bá ti kó fún lẹ́yìn.
Òwe máa ní òwe náà máa pa.
Ẹ má pòwe yẹn mọ́. Wọ́n ti sọ lẹ́ẹ̀kan náà, wọ́n ní bóyá yẹn pé nígbà tó bá ti kọlẹ̀kùn wá bá mi lẹ́yìn, máa kówó fún ẹ.
Láyé.
Àwọn ti bú wọn, wọ́n fi bú wọn.
Wọ́n ti ní mọ́mí Jókè mi ṣe ká máa dáhùn pàápàá.
History nìyẹn o, history nìyẹn.
Wọ́n sọ pé mọ́mí Jókè mi ṣe ká máa dà lánàá.
Camera down.
Wọ́n sì ń tanná wojú wọn, wọ́n tí ì rí yẹn. Wọ́n sì
Wọ́n ní ìyá ṣe kámẹ́rà down.
Ara fún wọn ti pọ̀ jù wọ́n wèrè.
Nǹkan tí mo ti ẹ̀fẹ́ kí n Ayọ̀mí mọ̀ ní pé gbogbo àwọn ọmọ Yorùbá tí ò bá mọ ilé ọ̀rọ̀, ọmọ àlè ilẹ̀ Yorùbá.
Mr. Yomi ò kí ń gbọ́ràn jàre. Let's leave it.
Gbogbo bó ṣe tí ò ṣe tó sọ̀rọ̀ lórí ìkànnì gbogbo ilé ìyàn ṣe náà, Mr.
Ẹ mọ̀ pé àwọn ọ̀rọ̀ kan wà tí
Yomi appreciate ẹ̀ náà ni, shouldn't be like that. Kò yẹ kó máa rí bẹ́ẹ̀ yẹn.
Highest bidder ló ń wá, highest bidder, highest bidder.
Ẹ mọ̀ pé àwọn nǹkan mi wà tí mi ń fẹ́ máa mi nǹkan tí mi ń ṣe fẹ́ mi ń fẹ́ sọ̀rọ̀.
Ẹ má bínú, ẹ má sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀, ẹ gbé mi.
Mi ò fẹ́ sọ̀rọ̀.
Ẹ sọ pé ó ti lọ.
Ẹgbẹ́ ọmọ tí ìpadà wá sókè ká settle.
Ẹ sọ pé pọ̀.
Ọmọ tí Ọmọ tí ìdá yìí ẹ fọ sílẹ̀, ẹ fi lẹ̀.
Ẹ sọ pé pọ̀.
Kò sí
Ẹ sọ pé pọ̀, ó ti lọ pọ̀.
Ẹ sọ pé pọ̀, ó ti lọ.
Jókè mẹ́ lọ́mọ mi jàre.
Ẹ sọ pọ̀, ẹ sọ pé pọ̀.
Ó ní no, ó ní àtìyà.
Ó ti lọ. Ẹ máa lò bẹ́ẹ̀. Ẹ lò bẹ́ẹ̀.
Ọmọ ọmọ Jókèm ní ọmọ tí.
Ẹ fi ilẹ̀, fi ọmọ tí ilẹ̀ tiẹ̀.
Wọ́n ní ká fọwọ́ ká láwọ́ wa ká fomi lò ó ń gbọ́.
Mo máa
Mọ́mí Easy Flix, ọ̀rọ̀ lè jẹ́ tiwa, ọ̀rọ̀ lè jẹ́ tiwa ká má mọ̀ sọ.
Ẹ sọ pé ti lọ, ẹ lọ́wọ́ yín kẹ́ fomi lò ó.
Ẹ fomi lò ó.
Ọ̀rọ̀ lè jẹ́ tiwa ká má mọ̀ sọ. Mọ́mí Easy Flix, ó láìsọ máa analyse.
Mr. Samson ti sọ yẹn fún wa tẹ́lẹ̀ àti gbọ́. Mr. Friday ti bá a sọ.
Ẹ fi wí pé ẹ fi wí nǹkan táwọn abiyamọ ti gbé ṣe lórí ọ̀rọ̀ justice for Mohbad.
Ẹ làwọn yín kẹ́ fomi lò ó, mọ́mí Jókèm.
Ẹ má sọ̀rọ̀ mọ́. Mọ́mí Jókè, ẹ má sọ̀rọ̀ mọ́, àná ti lọ, ẹ sọ pé pọ̀, ẹ filẹ̀.
Ẹ sọ pé pọ̀.
Ẹ sọ pé ẹ jọ, ẹ jọ, ẹ jẹ́ lọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ kó lọ bẹ́ẹ̀.
Lóhùn mímọ̀ lálẹ́ ìmọ̀kẹ́ sísítà mi.
Nígbà tí wọn ọ̀rẹ́jọ́ tán máa rò wọ́n náà lọ fi ní gbogbo
Ìyá ni wúrà, wọ́n ní ẹ̀sọ́ díẹ̀ kẹgbẹ́nu dákẹ́ kẹgbẹ́nu.
Àbí o. Abẹ́fẹ́ ẹ bá mi fún wọn ní gewédú, ẹjọ́, ẹ bá mi fún wọn ní gewédú.
Bàbá yìí ti gba lẹ́tà FBI àbí kí lẹ ti pè bàbá yìí?
Bàbá ti kọ
Ẹ fún
Mi ò gba Ẹ
bàbá ti kọ́wọ́ yín sápò. Àwọn sápò ìjẹ̀bú ń kápò.
Gift gidi ni kọ́ fún mi.
Bàbá yìí ti gba lẹ́tà o, wọ́n ti gba lẹ́tà.
Ẹ fún ìyá ní gewédú. Mọ́mí Àdùfẹ́, Mọ́mí Àdùfẹ́, somebody starting rumors. Somebody starting rumors.
That is not a rumor. That is legitimate.
Okay. Where's your evidence, babes? Where's your evidence?
I got it.
Let's
Go to Baba page.
Sure, I should go and ask Google.
Ó wà lórí péjì bàbá, bàbá tí ní kìtìkìtì kìtìkìtì ti sọ̀kalẹ̀.
Kàlàkàlà, kàlàkàlà ayé ó mi jìgì.
Bàbá wa, bàbá tó fẹ́ wa.
Màmá tí àdúrà náà ti ní ká sọ díẹ̀ ká gbẹnu dákẹ́. Ẹ
Ìgbà wo ló ṣe remix nìyẹn?
Àmọ́ màmá tí ló ní àdúrà ti kọ tiẹ̀ náà.
Àdúrà tó ní ẹ̀bùkún tí òróró sá.
Introduction, introduction. This is Mohbad's mom.
This is
Ẹ wọ́n ní ẹ náà ti ní ká sọ ti díẹ̀ ká gbẹnu dákẹ́. Ṣé ó wà lọ́wọ́ ẹ̀ kó wá pílẹ̀ ẹ̀ fún wa lókè ká gbọ́?
Èmi kẹ̀mí ọ̀rẹ́ gbórí àdúrà wa.
Ah, ah, wọ́n náà ti ní ká sọ díẹ̀ ká gbẹnu dákẹ́.
Àbórí èpè.
Bàbá ẹ̀ tí bàbá ẹ̀ kọ ẹ̀ tí kò yẹn.
Orí èpè.
Ẹ àwọn gift tí mo fẹ́ rí.
Èmi fẹ́ lọ sórí
Ẹ bá mi fún wọn ní gewédú jọ.
Àwọn gift tí mo fẹ́ ní
ìkànnì bàbá.
Ìtìjú yẹn.
Ẹ bá mi fún wọn ní gewédú.
Thank you.
Igi ewédú.
Ẹ lọ bá wa, ẹ lọ bá lọ sórí péjì bàbá ìjọ nítorí Ọlọ́run.
Madam Àdùfẹ́ sọ díẹ̀ kẹgbẹ́nu dákẹ́.
The Prince, mo ní kẹ́ máa mú gèrèdú wa. Ah, the Prince, kí ló ń ṣe yín tẹ́ mú gèrèdú wa?
Tẹ bá ṣe wédú náà, ta ló mọ báyìí jẹ́ ń bẹ̀?
Gbogbo wa la máa jọ jẹ.
Ẹ bá wa ro àmàlà gbígbóná fẹ́lifẹ́li.
Thank you, ìyá yìí fún mi.
Lọ ṣe wédú.
Àwọn àmàlà fẹ́lifẹ́li.
Àtẹ̀lé bàbá yìí.
Gbogbo wa la máa jọ jẹ.
Ẹ lọ ṣàlàyé bẹ́ẹ̀ ṣe náwó.
Ṣé mo pé ní ẹbí ti wá jà mí?
Kí ló dé?
Prince wájà mi.
Mo fẹ́ sọ yín di eléwédú.
Ah, kí ló ṣe náà? Ṣé mi ni ẹ fẹ́ sọ mí di part two ni?
Mummy Jókè, ẹ bá mi ṣe wédú ẹ kẹ́ freeze ẹ. Ẹ bá mi ṣe wédú ẹ
Wọ́n ní àwọn bàbá eléwédú.
Àmì àṣàbí, àwọn orúkọ bẹ́ẹ̀ mo fẹ́. The Prince.
Ṣé bàbá ló pe eléwédú tẹ́lẹ̀, wọ́n máa ní màmá eléwédú lélẹ̀.
Block yín o.
Ẹ̀fọ́ tẹ̀tẹ̀ lẹ́ máa rí tó bá ẹ̀fọ́ tẹ̀tẹ̀.
Ọ̀rọ̀ mi dorí òdòrí dorí ọ̀dọ̀ màmá eléwédú.
Àwọn eléwédú. Ẹ̀fọ́ díẹ̀.
Ẹ sọ díẹ̀, gbẹ́nu dákẹ́.
Mo ní kí wọ́n tó tẹ̀lé wọn ní láyé àwọn
Ọpẹ́ máa ti wá pé orin àdúrà bóyá yẹn náà ní ká sọ díẹ̀ ká gbẹnu dákẹ́ ká pé.
Irọ́ ti bàbá ní ti bàbá.
Mummy Jókè mú ìyá ní explanation.
Irọ́ o, èmi kọ́ o, ó yẹ kẹ́ tí mo bí explanation wà o. Kì í
Explain, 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 no evidence.
Mo fẹ́ rí àwọn ọmọ lọ dá.
Ewédú yẹn báyìí.
Bàbá ní ẹ̀kẹ́ play.
Justice for
Bàbá ní kẹsàn díẹ̀ mẹ́kẹ́ mẹ́nu dákẹ́.
Mohbad.
Guys, who is this case?
Sky TV e Netflix. L'offerta sui
It's very, very insulting. Very, very insulting.
It's very irritating.
Intrattenimento dedicato a te. Grazie.
Ìfún ọ̀gá ọlọ́pàá tó sọ̀rọ̀ yẹn, wọ́n kàn wọ́n wá excuse fún yín ni. Mi ò lọ́nà tèmi o, because ta ni ìyá Mohbad? Kí ni wọ́n ti sọ̀rọ̀ pé gọ́ọ̀mẹ̀ntì fẹ́ ṣiṣẹ́? Ta ni bàbá Mohbad? Nífun kò bá jẹ́ pé àwọn náà ń disturb justice, ta ni wọ́n? Tọ́lọ́pàá ò lè mú, tọ́lọ́pàá ò lè béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn. But torí wípé ẹni tó ń dì wọ́n lọ́wọ́ mú, ó yóò kó ó ju bàbá Mohbad, ojú ìyá Mohbad lọ ni. Ta ni ìyá Mohbad tó fẹ́ sọ pé ọlọ́pàá kó má ṣiṣẹ́?
Àwọn ọlọ́pàá yẹn náà kọ́ wa tàmọ́tàmọ́ wọn náà wá ibi tó máa gbé sí pé family ni kò jẹ́ káwọn ṣiṣẹ́. Ṣé family máa dín lọ́wọ́? Iṣẹ́ yìí ni ẹ máa ṣiṣẹ́. Báwo lẹ ṣe máa ní family family? Ẹ ṣiṣẹ́ yín. Any family tó bá ti mọ̀ pa ẹ kó wọn inú gbàgà. Ìwọ díkẹ́ máa sọ pé family ní kinní kan. Ẹ jẹ́ pé ajẹ́pẹ́ ìmọ̀ṣẹ́ yín níṣẹ́, ẹ bá mọ̀ṣẹ́ yín níṣẹ́.
Àwọn ẹni tó ti gba gíní, àwọn tó ti.